Ní igi là ń bẹ nígbò ìgbò, igbó ìmà mi wò lọ. Àràbà yìí wá ń gbìyànjú kó dó máa kó wa láyé lọ. Igi ńlá yìí ó wà lóhun tó máa fi ṣàràbà lóore. Òní wíwọ́ ní káràbà yìí lọ́wọ́ láwùjọ igi. Onílé wò ó kò máa gbúdọ̀ wò.
Àràbà ní ẹgbùdọ̀ wọ́n láwùjọ.
Ṣódà àbáwùsà Fúlàní wọ̀nyí bó ṣe ń pa wá. Ṣó wá sùn ọkọ̀ má dé ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ kó jáwọ́ ní. Àwọn àgbààgbà ikọ̀ wọn kò túnra mú, odò sì wá kó wà láyé rẹ̀ lọ. Ó má ṣe òye, kò má gbọ́dọ̀ wò.
Àràbà ní ẹgbùdọ̀ wọ́n láwùjọ.
Èrò bá mi kọ́ máa dé mọ́. Èmi kí ọmọ yìnyín ilẹ̀ akíkanjú ọkùnrin ogun. Èrò bá mi kọ́ mọ́ wọn ní igbó ọmọ rẹ̀. Iná màrógùn màmá ti di pẹ̀lẹ́ ọmọ bàbá rógùn màmá ṣojo. Sunday ẹyẹ tó má ṣe bọ́ kí yẹn ò sí ní gbọ́mọ́. Òrìṣà tí ó ṣe bọ́pọ̀ màdé mọ́ ni ṣebí yẹn ò kọ́ mọ́ lágbẹ̀dẹ. Ẹ bá lè jẹ́ ẹbọ náà jẹ́. Adéyẹmí yóò máa sọ kankan láì dáa. Kìkì orí tó máa kọ́ ni wípé Yorùbá nation yìí ló going back ní. Ẹ̀dá bí rẹ̀ ṣọ̀wọ́n òye kò máa gbọ́dọ̀ wò, kò máa gbọ́dọ̀ wò, onílé wò òye. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rórí. Ọjọ́ wo ni wọ́n dalẹ̀ ìfẹ́ tán gangan? Àwọn kan sáré kó lè dára, èrè bó bàjẹ́ kókò mi làwọn kan sá. Ṣó dára kí dára ṣó ìwà lọ́kù. Yorùbá ìrònú kẹ́lọ́ fi mọ̀ ṣọ̀kan. Ọ̀tá ló pọ̀ tán ìwà ká. Kò máa gbọ́dọ̀ wò.
Àràbà ní ẹgbùdọ̀ wọ́n láwùjọ.
Are you a professional looking to immigrate legally?
Ó ń yà mí lẹ́nu, omi nù ń kọ́ mi. Ìdí táwọn àgbààgbà yìí tán kò fi lè sòdodo. Ó ti sọ́wọ́n àjẹkẹ́ wá jọba. Ìran láwọn àgbààgbà ìgbèdánijọ́ kiri. Ah, ó mà ṣe òye, ó máa gbọ́dọ̀ wọ̀.
Àràbà ní ẹgbùdọ̀ wọ́n láwùjọ.
Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá yóò máa lòlẹ̀ ayé gbó. Lọ́ba lọ́ba lóye lóye Yorùbá, mo bẹ̀ yín, ẹ ṣayé ire. Kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò má bàjẹ́ láyé Àrẹ̀sà o. Kò má torí tíyín bàjẹ́ òye. Abẹ́ òrí àrùgbó Yorùbá ó máa fọwọ́ rọ́ọ̀rì kú mọ́. Ẹ bá ọ̀nà lọ́mọ kéékèèké kú sí kiri. Òun náà kò lè lóko nílẹ̀ Yorùbá mọ́. Kìjokíjo lọ́dọ̀ ló wọ̀nyí wá ń sáré kiri.
Jẹ́ ká relé. Bájọ́ bàjùmọ̀ à ń padà sílé bàbá ẹni ni. Ṣebí ewúrẹ́ yẹn ò ló ṣọmọ yàgùntàn. Àgùntàn ló ní màmá mi òbí dúdú òye. Ṣebí látọdún tá ti wà nínú Nàìjíríà yìí, ìdẹ̀ra là ń fojoojúmọ́ béèrè lọ́wọ́ wọn, ṣùgbọ́n òmìnira náà fojoojúmọ́ fún wa mú. Ah, ó ṣe àsìkò tí tó ilé tó lọ, òmìnira la fẹ́ o. Ah, ó ṣe àsìkò tí tó ilé tó lọ, òmìnira la fẹ́ o. Ah, ó ṣe àsìkò tí tó ilé tó lọ, òmìnira la fẹ́ o. Ah, ó ṣe àsìkò tí tó ilé tó lọ, òmìnira la fẹ́ o.
Yorùbá lọ àti
Again. No going back. Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Mr. Koiki, ẹ ṣé o, àwọn ọmọ mi kí o, àwọn ọmọ mi kí o. Lágbára Ọlọ́run, a máa délẹ̀ ìlérí o lórúkọ Jésù. Yorùbá Nation.
Mo kí gbogbo wa pé ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ tí ẹ ti fẹ́ gbádùn ètò talẹ́ yìí. Mo kí ìyá tó bí mi lọ́mọ torí pé ní gbogbo ìgbà tí ìyá yìí ò bá bí mi, probability wà pé ẹlòmíì ló máa máa ṣerú iṣẹ́ tí mo gbé dání. Tẹ́ bá ń gbọ́ mi dáadáa, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ń gbọ́ mi dáadáa. Mo kọ́kọ́ kí gbogbo ẹ̀yin tí ẹ lo àkáǹtì yín gangan. Ẹ ti mọ̀ pé bíbáyìí gangan náà ni òtítọ́ wà, but ẹ like láti máa parabolate káàkiri gbogbo different places. Tẹ́ bá ti wá lọ káàkiri káàkiri tí ẹ rí òtítọ́, ẹ wá tún fi wá gbọ́ èyí tí Kóìkì fi sọ, nítorí pé ẹ mọ̀ dájú pé arákùnrin tó jókòó yìí, level tóun fi ń ṣe Yorùbá Nation ó yàtọ̀ completely. Mo fẹ́ ká wo àkọlé ètò talẹ́ yìí torí pé mo fẹ́ kí bàbá wa dáadáa, the Emeritus Professor Adébánjí Akíntóyè.
Tó bá fi dídà tèmi nìkan tí kò sí tí Ìgbòho níbẹ̀, a ti dá ìjà rẹpẹtẹ sílẹ̀. But as at today, Yorùbá Nation is still a non-violent movement. Ẹ gbọ́ mi dáadáa. Yorùbá Nation tí gbogbo ìgbà tí mo sọ pé lórí gbogbo àwa media tá à ń sọ̀rọ̀ ibi báyìí nìkan ni ẹ ti máa gbọ́ pé a máa jàṣà ni, but a máa jà yẹn kò tí replicate as a violent movement. It's still a conversation. Mo ti rọ́pọ̀lọpọ̀ tọ́tẹ̀ ti fi bú mi pé mo kàn máa ń dẹ́nu ni, irọ́ ni mò ń pa. Àmọ́ tí kò yé wọn ni pé ìfẹ́ tí mo ní sí bàbá wa dáadáa, bàbá lálùbáríkà, Professor Adébánjí Akíntóyè, tí mò ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí wọn ní gbogbo ìgbà, tí mo dẹ̀ ń fẹ́ kí gbogbo ọmọ Yorùbá bá a máa kí wọn. Mo máa ń sọ pé bàbá yẹn gbọ́ nígbà tí mo ní mo máa jó Nigerian Embassy ní UK. Ọ̀rọ̀ tá à ń fà lórí ọ̀rọ̀ Yorùbá Nation kò bá ti lọ sí violent tó bá jẹ́ pé mo take action yẹn. Bàbá yẹn ló wá pè mí. Ah! Ó ní ọmọ mi, ó ní mo bẹ̀ ẹ́, òun forí ìyá ẹ̀ bẹ̀ ẹ́. Bàbá Awólọ́wọ̀ ló ní initiative tá fi kọ́ àbí tá fi ra building yẹn. Mo bá má ṣe bẹ́ẹ̀. Mo ní bàbá, ẹ̀yin ò mọ tèmi sọ fún bàbá níjọ́ yẹn tó pè. Mo ní bàbá, ẹ jẹ́ ká tètè jó kí ọ̀rọ̀ àwa àti British kó lè níyanjú, nítorí pé àti bá jó, British á máa bi mí pé èmi ò ní sá lọ, màá dúró síbẹ̀ tọ́lọ́pàá máa fi dé, torí wọ́n ní nà mí, kò dàbí ọlọ́pàá Nàìjíríà. Tó bá dé wá gbé mi, mo ò dẹ̀ ní sọ òyìnbó kankan mọ́, Yorùbá ni màá máa sọ, wọ́n máa láti lọ gba translator. Ẹ mọ tí mo fẹ́ ṣe níjọ́ náà lọ́hùn, torí pé èmi fẹ́ jẹ́ kó di scatter níjọ́ náà lọ́hùn ni. Bọ̀ bàbá Akíntóyè ló ní má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, jẹ́ ká sì gbé ní ìgbé tí ọmọlúàbí. Mo ní bàbá, Yorùbá Nation ta fẹ́ gbà ṣe ṣọ́ọ̀pá fẹ́ gbà ṣá. Bàbá yẹn ní gbogbo nǹkan tóun ní pátápátá lòun máa make sure pé ọ̀rọ̀ Yorùbá Nation yìí kò ní di n tí kò ní bọ́ sí. Ìyá tó bí mi lọ́mọ náà pè mí, ó ní ọmọ mi ò bá má ṣe yẹn. Mo wá gbọ́ sí àwọn méjèèjì lẹ́nu. Ẹ̀yin ẹ kàn imagine ní mind yín if I took that action. Ìwọ náà kàn máa gbé yẹ̀ wò. Ìwọ má worry nípa èmi, ìwọ kàn máa worry nípa ṣé case yẹn sì máa máa lọ àbí ọ̀rọ̀ yìí àbá ti di nǹkan míì, torí pé ó máa bring a lot of conversation around the world. But today, 3 years down the line, a sì máa sọ pé Yorùbá Nation is not a violent. Nígbà tèmi fẹ́ ṣe yẹn tí mo ò ṣe mọ́, ẹ jẹ́ ká tún lọ wo olóyè Ìgbòho nígbà tí wọ́n lọ ka mọ́lé. Expectation federal government òun ni pé Ìgbòho máa respond gẹ́gẹ́ bí akíkanjú tí wọ́n ti ń gbọ́rọ̀ ẹ̀, tí wọ́n dẹ̀ mọ ohun tó lè ṣe. Àwọn ń rò pé tí bọ́ bá lọ ká Ìgbòho mọ́lé, Ìgbòho náà á pa díẹ̀ nínú àwọn sójà, á pa díẹ̀ nínú àwọn tí wọ́n ń bọ̀. But Ọlọ́run Elédùmarè tí ó ní Yorùbá Nation Lótìtọ́, àwa là ń pariwo ẹ̀, Elédùmarè mọ bó ṣe máa parí ẹ̀. Ìgbòho yin ọta ìbọn kan níjọ́ tó wá bá nílé. Gbogbo ọta ìbọn pátápátá tẹ rí, àwọn federal government lóyìn. Ǹjẹ́ kò jẹ́ ká dúpẹ́? Because mission yẹn ó fail. They thought that Igboho was going to also respond back. Ó di mélòó? Ó di méjì. Expectation federal government, gbogbo bí mo jẹ́ lára àwọn tó sọ pé kò ní selection ní Nàìjíríà, nítorí pé mo gbàgbọ́ pé kò ní selection. Ọ̀rọ̀ pé kò ní selection yẹn, ẹ̀yin ò mọ bí federal government ṣe gbé dání sọ́wọ́ and the expectation from the federal government also led to the Inspector General of Police láti release a press statement just some few days before the fraudulent election, that election yẹn kọ́ was going to be disturbed by the Yoruba Nation campaigner. I'm sure a lot of you remember the press statement from the Inspector General of Police. Because again, from all their intelligence, wọ́n mọ ọ̀nà tí Yorùbá Nation Movement tó fi gbà jáde. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá ló ń sọ fún federal government pé kó má fi ọwọ́ kékeré fi gbọ́ intan sọ pé kò ní selection, pé amínẹ̀, nítorí pé wọ́n ti rán ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó wá bá wa sọ̀rọ̀, a sọ pé kò ní selection náà ni. And that again was a big concern for the federal government. But lẹ́ni, we have again been justified that the election went ahead, but our Yoruba Nation movement did not make any reason to stop our people to go and vote. Ó di mẹ́ta. And in the 3 years of the movement, the expectation of the federal government of Nigeria was again that we would be able to create as many havoc that would eventually put Nigeria in a bad taste. And 3 years down the line, the Yoruba Nation movement remained a non-violent movement. Rather, we have seen that it is the federal government that has tried to eliminate as many of us and has also destroyed as many individuals within the Yoruba Nation movement. So by the time in the country Nigeria tó bá di pé gbogbo ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ń fọ́ díẹ̀díẹ̀, kò sẹ́nì kankan tó máa jáde tó lè mẹ́rin kan pé àwa ọmọ Yorùbá Nation, àwa la dá Nàìjíríà rú. Nigeria will be destroyed from internally, and it is building up gradually. It is building up slowly. It is just a matter of time that the country will collapse. That time frame is what a lot of us probably do not know, but I am quite assured that tonight, the 30th of March, Nigeria will never be the same as it used to be in the last 20 years of the democracy. Mo sọ lọ́pọ̀lọpọ̀ pé within the country called Nigeria, there are also people operating Nigeria from outside, and they are operating it very well. And one thing a lot of us don't understand is àmọ́ tó ń pè ní the network of people that can destroy Nigeria outside from those of us that you think want to destroy it. The same APC is in government in the last 8 years. They say Tinubu has been elected. But within the same APC, they have internal people that are ready to destabilize the federal government by making sure that Tinubu will not get there. Our Yoruba Nation followers, mo fẹ́ ká fi pé Yoruba Nation has not happened yet. Yoruba Nation is gonna be birthed. Wọ́n máa bí ìgbà tó fẹ́ bí yẹn ní gbogbo wa la ṣì ń try láti fẹ́ wò pé ìgbà wo ló máa bọ́ sí. But there is so much problem in Nigeria today that has never been in the last 63 years. And a lot of Nigerians are becoming wiser. Yoruba Nation movement started on a very, very good note. Tabanika play padà sẹ́yìn. And in the 3 years, it's a movement. But expectation àwọn tí wọ́n mọ̀ pé movement yẹn máa ṣì ní stamina títí di wákàtí, àwọn tó sì ń shock jù òun ni àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn ọba ilẹ̀ Yorùbá thought àwọn ọmọ Yorùbá ń joke nígbà tá à ń pe pé a fẹ́ àwọn kan ní Odùduwà Republic, àwọn kan ní Yorùbá Kingdom, àwọn kan ní Yorùbá Nation. Our royal fathers thought we were joking when that movement started. Mo kí ẹ ń bẹ̀ wàlátà, mo kí ìyá wa Ọmọlára, mo lè kí àwọn Koiki Media team, màá kí àwọn tó kù later. Àwọn balẹ̀ Yorùbá were very unprepared nítorí pé wọ́n prepare ọmọ wọn tó fẹ́ di president. I can imagine. Ọlọ́run fún àṣẹ. Wọ́n prepare ọmọ wọn tó fẹ́ di president, but wọ́n prepare àwa ọmọ wọn tí ó náà ṣe Nàìjíríà mọ́. Bá máa kí dáadáa, màá bá wọn sọ̀rọ̀. Àbọ̀rọ̀ mò yẹ nísìn. Ọ̀rọ̀ tí mò ń sọ, ọlọ́pọlọ ló máa yé. 2019 lọ̀rọ̀ Yorùbá Nation movement ló kickstart, but prior to that ni wọ́n ti ń prepare ọmọ wọn tó fẹ́ di president. Ìjáde táwa jáde pé a fẹ́ Yorùbá Nation, ó create shock fún wọn. Lákọ̀ọ́kọ́, wọ́n try láti fẹ́ panú ẹ̀ pẹ̀lú bàbá wa Professor Banji Akíntóyè pé bóyá kó ṣe sùúrù díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tán ní bàbá fẹ́ jẹ́ kí wọ́n dìbò tán, gbogbo yẹn propaganda ni.
tí wọ́n instigate sára Yorùbá nation. Gbogbo pé bàbá ní another mission again is all blackmailing. I don't normally respond to internal problem within the Yorubas. Ọ̀pọ̀lọpọ̀ ti bi mí pé mo respond sí audio Baba Adéníran. I'm not going to respond to it at this time, but èmi mọ Bàbá Adéníran ju ọ̀pọ̀lọpọ̀ yín lọ. Màá kàn jẹ́ kí eléyìí wà on record. Mo sọ fún yín pé nínú movement yìí, wọ́n mọ value mi láwọn tó mọ̀. Mo fẹ́ kí àwọn tó súnmọ́ bàbá Adéníran kọ́ ní Kóìkì sọ pé lórí program ẹ̀ níbi tí wọ́n ní kémi àti Ìgbòho ká tẹ̀lé wọn lọ, tí a dẹ̀ rìnrìn àjò yẹn, ta ló instigate ẹ̀? Ta ló initiate ẹ̀? Ṣé bàbá Professor Adébánjí ló initiate ẹ̀ àbáwọn adébẹ̀yẹn? In tí Ìgbòho àtèmi expect òun kọ́ la bá. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ for now. Ẹ sọ fún bàbá Adéníran pé mo sọ bẹ́ẹ̀ lórí live show. If you believe whatever you are believing from that man, I will not say anything now. Inú Benin láti lọ bá wọn, èmi àti Ìgbòho, àmì ìwọ̀n bàbá Adéníran, Ìgbòho, rápá bíi mẹ́rin. Ìrìn àjò yẹn nọsẹ̀ díẹ̀. Expectation wa níjọ́ náà lọ́hùn was different. Ta ló initiate journey yẹn? Ṣé Professor Adébánjí Akíntóyè ni àbí bàbá Adéníran? Tí bá dákẹ́, tí n bá sọ̀rọ̀, mo ṣe ń fi làákàyè ọmọ kékeré mi fi ṣe ni. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ, but mo fẹ́ jẹ́ kẹ́ take note mi àtọ̀rọ̀ tí mo sọ. Kọ́ bí bàbá Adéníran pé Ọláyọmí Kóìkì of Kóìkì Media ní 11:27 p.m., ó ní ìrìn àjò tí wọ́n gbé mi àti Ìgbòho rìn, ṣé bàbá ló instigate ẹ̀ àbí bàbá Adéníran? Àti pé ta ló mọ̀ nípa ẹ̀ tó fi di pé èmi àti Ìgbòho débẹ̀, ìtàbá òun kọ́ ni expectation wa? Mo fìyẹn lẹ̀ fún ẹ̀yin onílàákàyè. Tí bá sọ fún yín pé loyalty mi pẹ̀lú Ìgbòho àti bàbá, nítorí pé mo mọ díẹ̀, ìyẹn kan tó kù mo sì gbé pamọ́. And that's why I'm not going to respond to Professor Adeniran audio or whatever he has said, because I know more and I'll just leave it there. Màá máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé ká máa dúpẹ́ fún Ìgbòho at any time. Even if he was trying to hide something from me, as someone that have lived in UK for 24 years and I stayed with him for more than 6 months, tí mo tún padà lọ after 6 months, nítorí pé CSI ló ní kí n padà wá again nígbà tá a fẹ́ lọ ṣe Lagos rally. I was not meant to be in Lagos. Ìta ló yẹ kémi wà kí n ti máa operate from the media, because he knows my capacity láti lè gbé ọ̀rọ̀ media yẹn. Mo dẹ̀ ní àwọn team tó wà on the ground tó dúró dáadáa, tó jẹ́ àwọn ọmọ Koiki Media. Wọ́n dẹ̀ bẹ̀rù risk tí bá máa take, Òun ni ọmọ tó jáde lóru níjọ́ tó fi lọ pa Ìgbòho ló jáde. I will have taken that risk. Mo kàn máa ń dúpẹ́ pé ọ̀nà méjì ni pé wọ́n ò bá mi nínú ilé Ìgbòho. I will not say more than that. Anything would have happened, but bí Ọlọ́run ṣe fẹ́ lo ìrìn yẹn, because ó sì fi jẹ́ kí n wà níbí, ó dẹ̀ fẹ́ kí Ìgbòho wà, so that táwọn tó ń sọ jágbajàgba tí kò yé wọn, táwọn mọ bí nǹkan ṣe ń lọ, àti èyí tó jókòó sí Amẹ́ríkà àti tó wà ní London àti ìyá wọn, they don't have any clue about this movement. But àwa mọ̀ definitely pé wọ́n fẹ́ jẹ́ kí movement yẹn kó di violent so that wọ́n á lè rí nǹkan kan mú dání. As much as bẹ́ẹ̀ mi ṣe ń sọ pé a máa jà, tí mo dẹ̀ sì believe pé ìjà la máa fi parí Yorùbá Nation láti fi kúrò ní Nàìjíríà, a máa jà ni. Tí a bá jà, federal government máa bẹ̀rẹ̀ ìjà tó máa involve Biafra. Tí Yorùbá ò bá wá jà, ẹ lọ kọ sílẹ̀, Biafra máa bá federal government jà, ó dẹ̀ máa dé ọ̀dọ̀ tiwa náà, torí pé kò sí bí ìjà ṣe máa bẹ̀rẹ̀ níbì kan nínú Nàìjíríà tí kò ní ta sí gbogbo ibi tó kù. So gbogbo pé kò ní síjà yẹn, akọ̀ǹpamọ́ ni. But as at today, the Yoruba nation is still a non-violent movement. If anybody thinks that the Yoruba nation is violent, ẹ tí the violent aspect of Yoruba nation. And that's why they are angry, they are upset pé Ìgbòho dìde as they were expecting him to do. Wọ́n expect pé Ìgbòho máa gbéra. Gbogbo táǹtà ń jáde tí mo ní Ìgbòho máa jáde, tí mo ní Ìgbòho ní ká lọ máa múra sílẹ̀, òun ti dé tán. Ẹ rántí gbogbo time yẹn. There were a lot of other things that was also coming underneath because wọ́n fẹ́ make sure pé wọ́n jẹ́ ká sọ Yorùbá nation yẹn di violent, so that tá a bá ti sọ di violent ní federal government àti international community àtàwọn tí bàbá ń bá sọ̀rọ̀, then they will be able to say, "Ah, ṣe ríran." But we can now say that the DSS, the same DSS, ó fẹ́ tó aago 10 fẹ́ lọ lù ni wọ́n kó àwọn Lady K jáde ní alẹ́ ìjọ tí wọ́n wá fẹ́ pa bàbá sílé, because wọ́n expect pé wọ́n rí CSI pa sínú ilé. That was the expectation. Wọ́n rò pé àwọn rí CSS, CSI, wọ́n rò pé wọ́n rí pa, but interview tí CSI grant BBC Pidgin ní nǹkan bí ọ̀rọ̀ 6 o'clock, wọ́n ń rò pé, ah, ṣé voice CSI nìyẹn or not? But when they were able to now confirm that ohun bàbá ènìyàn kò kú, ẹ mọ̀ pé I release statement as anything. Down the line today, the federal government, ọ̀rọ̀ Yorùbá nation is not their concern anymore now, because internally there's a lot of problem tó ń erupt, tó fẹ́ explode. Gbogbo tẹ́yìn ṣe ń rí nísìn, mo sọ fún yín pé within me, voice Yahaya Bello ó wà lọ́wọ́ mi nígbà tó pè wá. The country is gonna go into chaos. Wọ́n kàn try láti make sure pé kò explode. Nigeria is going to collapse whether we like it or not.
Ẹ̀rí pé FFK sáré wá níjọ́ náà lọ́hùn. I know some of you were saying, "Ah, ẹ̀ bá má jẹ́ kí FFK wá." Kò bá mi níjọ́ yẹn, but I spoke to him on the phone, but I don't have to give you all the details of the conversation. FFK ò bá chief nílé, ó sùn Ìbàdàn, ó dúró de chief. FFK kò bá olóyè nílé níjọ́ tó kọ́kọ́ dé. But one thing I always just to put on record tonight is the Yoruba nation is not, as at today, after 3 years, a non-violent movement. Tí a bá ṣe ìdajì tí àwọn IRA ṣe fún Nàìjíríà, by now there will have been a lot of changes. We cannot stop loving Baba Akintoye. Each time I see him throughout the period I was in Nigeria, even after they were in Benin Republic, I had the opportunity to see him a lot of times. So many times. I just pity those àwọn tó mọ bàbá yẹn, because expectation bàbá yẹn ni pé bàbá yẹn máa ta ìran ẹ̀. Táwọn kan mo máa ń fi sí record, mo dẹ̀ máa ń fi tẹnu mọ́. Bàbá tẹ̀ ń wò yìí, bí wọ́n ṣe ń pè lọ́tùn lósì, ẹ hàn kí mò ń sọ nǹkan pọ̀ pé àwọn balẹ̀ Yorùbá wọ́n ò mọ̀ pọ́rọ̀ Yorùbá nation ó máa dé stage yìí. Wọ́n ò mọ̀ bẹ́ẹ̀. Oh yeah, FFK is a betrayer, we know that. But mission tó bá wá gangan lẹ́yìn ò mọ̀. But I won't leave that now. I'll leave that for some other time. Ẹ̀yin ò mọ̀ mission tó bá wá. They were all expecting Igboho to have done a lot. That is the expectation of the Yoruba politician. Àti Ṣèyí Mákindé ni o, àti gbogbo wọn. They all know him very well. Even though Igboho is not home, wọ́n ń bẹ̀rù ẹ̀ bí ṣọ̀pọ̀nná ni. Sórí wọ́n tó ń sọ pé Ìgbòho kàn jókòó sí Kútọ́nù, Ìgbòho sitting in Kútọ́nù, àwọn tó wà Nàìjíríà, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Haúsá, nílẹ̀ Ìgbò, ọmọ ẹni tó ń jẹ́ Ìgbòho. But because àwọn ò fẹ́ fún ní value, we are thinking that this man, this our uncle, a father, ọ̀pọ̀lọpọ̀ rò pé Ìgbòho is a stupid man. Ẹ rò pé kò ní làákàyè, ẹ rò pé kò ní brain. And that is why today, àwọn méjì péré tí federal government bẹ̀rù, òun ni Ìgbòho àti Nnamdi Kanu. Bó ṣe rọra dúró yẹn, Tompolo ó bẹ̀rù ẹ̀ bí ṣọpọ̀nà, Asari Dokubo ó bẹ̀rù ẹ̀ bí ṣọpọ̀nà. Ẹ dárúkọ any one of àwọn tó ń pè ní don nínú Nàìjíríà lénìí, wọ́n bẹ̀rù ẹni tó ń pè ní Ìgbòho.
Because Ìgbòho ti play in tó ń pè ní reality nínú Nàìjíríà. But that is why they were thinking that Igboho, part of this Yoruba Nation movement, ó máa wà bloody gan, ó dẹ̀ máa wà violent. Expectation wọn nìyẹn pé Ìgbòho máa sọ Yorùbá Nation di violent. So nígbà tí wọ́n ò rí yẹn làwọn kan ṣe wá ń wonder pé ṣaṣọ pé bọ̀bọ́ yìí ni wọ́n sọ pé òun ni Ìgbòho. Mo sọ fún yín pé à ń lọ sí ọ̀dọ̀ bàbá Adébánjọ, a ti dé Ìkẹjà tán la pé bàbá yẹn pé a ti fẹ́, a ti ń súnmọ́ yín bàbá ní bàbá náà wà níjẹ̀bú Òde àbí Ìjẹ̀bú Igbó or something. Tí traffic tó dé, traffic burúkú Lagos Ìbàdàn Expressway yẹn, I think it was a Sunday or Saturday. And okay, akọ̀yìn lára tán bàbá. As we were heading out back, mo ti sọrí, Dàpọ̀ Abíọ́dún bọ̀ pẹ̀lú convoy ẹ̀. Mọ́tò táwa gbé dání kò ju bí mẹ́rin lọ. Dàpọ̀ Abíọ́dún was going on a one way, traffic yẹn pọ̀ gan. Báwa ti ṣe gbọ́ siren yẹn tó ń bọ̀, àfi dá fíìmù sílẹ̀ níjọ́ yẹn. Ìgbòho lóní náà. Ẹ mọ̀ pé sometimes àwọn spirit kan máa fẹ́ dìde. I was in the vehicle with them. Dàpọ̀ Abíọ́dún gan gbà tó kọjá lára wọn, ó kọ́ ti sọ fún pé mọ́tò tiwa tó ń bọ̀ yẹn, because ẹ mọ̀ kàn ń pàṣẹ gbogbo mọ́tò abẹ́ yá wèrè, ẹ̀yin gba one way bọ̀, ẹni káwa move. Ẹ mọ̀ pé gbogbo àwọn mọ́tò tí ń move bọ́ ṣe ń rí sójà nígbà tó dé mọ́tò convoy tọ̀dọ̀ tiwa. Ìgbòho ní àyà, ó ní àyà gidi. Nígbà tá wọ́n sọ dẹ̀rín mọ́ wa lọ́wọ́ ni, ah, Ìgbòho òòṣà, òòṣà bàbá, òòṣà bàbá, governor yìí ló ń kọjá yẹn, governor yìí ló ń kọjá yẹn. Àwọn security, àwọn mọ̀pọ̀ gidi tó gbé G9 dání àbí G àbí G49 tó máa ń gbé dání yẹn. Mọ́tò mẹ́rin làwa fi ń drive. Ẹ wo convoy governor tó ń bọ̀, wọ́n fún àwọn aláyè ká kọjá ni. But ẹ̀yin ò lè rí irú ẹ lè rí, because ẹ mọ̀ pé mi wà ní mọ́tò, èmi wà, èmi I witness it live, èmi rí live. So when people are now saying, and this is a governor tó ń bọ̀, governor ló yà fáwa pé àbẹ́yà wèrè ni. There was another similar incident like that, Bode George. Wàhálà ta fà lálẹ́ ẹjọ́ yẹn. Ẹ mọ̀ pé Bode George náà máa ń mú pẹ̀lú full security. And that is why when people are saying, "Why are you loyal to this man?" Because in tó ní lénìí, ẹlòmíì tó ní jù bẹ́ẹ̀ lọ pọ̀ dá sọ́rọ̀ Yorùbá Nation. Mo sọ fún yín pé ọba méjì nílẹ̀ Yorùbá, ìkànnì tó bá lè rí Ìgbòho pakọ́pa. Ọba kan pè wá títí àdé palace, tó bá ti dé mi lọ́mọ á bá ìjọ òní ń bọ̀.
Because wọ́n ní kó lọ bẹ Ìgbòho kó tempo ẹ̀ díẹ̀. And that's why people are thinking that let's leave that. Ṣe rí Yorùbá nation, bẹ́yìn ò ṣe bẹ̀rù ẹ̀ tó ní north, wọ́n bẹ̀rù ọ̀rọ̀ Yorùbá nation ju Ṣọ̀pọ̀nná lọ. And they were looking for every means to slow this man down. Òun nìkan gangan ni wọ́n fi slow down kó lè slow Yorùbá nation movement down. I'm talking about the Sultan of Sokoto now, because òun gangan ni the caliphate tó ń represent gbogbo ilẹ̀ Haúsá. Sultan of Sokoto, if he has his means, they will do everything. Sultan of Sokoto, if he has the means, pé tó bá jẹ́ pé $1 billion ní Ìgbòho fẹ́, wọ́n ready láti gbé fún pé tẹ́ ẹ̀ panumọ́ díẹ̀. Kò sí ní tó fi bẹ́ẹ̀ tán. Mo sọ fún yín pé kò ń ṣe lénìí, ẹ jẹ́ ká débi tá à ń dé tán lágbára Elédùmarè. Ẹ ka with evidence tí kò ń ṣe pé ọ̀rọ̀ ẹnu lásán. Tẹ bá gbọ́ àwọn nǹkan tí Yahaya Bello sọ with evidence, ẹ mọ̀ pé tó bá yẹ pé Ìgbòho fẹ́ talẹ̀ Yorùbá dànù bí àwọn Tinubu olórí burúkú, àwọn olórí burúkú politicians yìí tó jẹ́ pé owó nìkan làwọn rí, CSI will have taken the money. Ṣèbí tí former chief of army staff lẹ́yìn la ṣe ń sọ tẹ́lẹ̀. Before that, they were begging him with everything so that he can just pull out, because àwọn ní plan míì fún Nàìjíríà. Plan yẹn ló fẹ́ play out nísìn. Ẹ lọ ohun tí DSS sọ ní àná. Yesterday was Wednesday. Okay, DSS says they have credible intelligence that they want to set up an interim government. Pé wọ́n ní credible intelligence. Kunle Bakers, shout out to you, my brother. That they want to set up an interim government. Nigeria is really on fire. But again, let us remind ourselves that the Yoruba nation is still an ongoing movement and nobody can stop it. No human being can stop it. Bí àfa ò bá sọ pé Yorùbá nation máa wáyé, bí babaláwo bá sọ, Yorùbá nation will come. Because there's a lot of energy that is changing around the world. And energy is changing. But àwọn tá à ń bá tayò yẹn náà, wọ́n ń ṣèyàn kékeré. They are very, very powerful from the dark side of things. À ń gbàdúrà, gbogbo à ń ṣe prayer a lot, àfẹ́ Yorùbá nation, but ẹ ti gbàgbé pé àwọn kan náà wọ́n reverse ẹ̀ pé kó má tí wáyé, because moment tí Yorùbá kingdom, Odùduwà Republic, tó bá ti lè wáyé, that change the energy around the world. We are not fighting Yoruba nation because of our own alone. We are fighting these because something is going to change around the world. I hope you are following the news surrounding the dollar the Chinese, and the Russia. The dollarization. How many people is following the dollar? Ta ló mọ bá ń pè ní dollarization? Do you know that dollar is what is used mostly around the world? How many people knows that? Let's take you through the back end and let's start going into the program. Once again, a very good evening and welcome. Mo kí gbogbo wa káàkiri, mo kí gbogbo ìyá wa, èyí tán tó sin. A very good evening to you. Good evening to the Koiki Media team and the rest of us as well. Now let's go into the program a little bit. Ẹ má bínú pé a pẹ́ ká tó jáde. Ẹ mọ̀ pé ọwọ́ àbúrò yín kún. Mo kí ẹ̀yin Mùsùlùmí, Ramadan Kareem. Mo kí gbogbo Christians, BRICS, yeah, you're right, Waris. Dollarization might be coming to the end. How soon, I don't know. But America is very powerful, and I'm sure they're fighting. And that's why you can see the Kamala Harris moving very swiftly as they're going to different African countries. But it's just unfortunate that she's not coming to Nigeria. I'm not sure why. Maybe vision tó ń rí sí Nàìjíríà ti fẹ́, ó ti fẹ́ tán, so wọ́n fẹ́ mọ àwọn làwọn fẹ́ bá deal. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Why is the world dumping the American dollar? Okay, let's listen to these first. I do not own the copyright, it's just for educational purpose. Once again, this is Koiki Media. You're right, Eitan Tosin, Nigeria is a destiny killer. Yoruba nation is not for us alone. A fẹ́ fi ṣe kíni? A fẹ́ fi set up nǹkan pè ní àgbáyé. The world is going to change and the energy is going to move to a different location, which is Yoruba land. Let's watch this video.
The dollar is facing a revolt. The world knows it as the king of currencies, but the dominance of the dollar is now under threat. More and more countries are looking for alternatives, and China's yuan is emerging as a clear challenger. Beijing is pursuing a string of deals. The latest one is with Brazil. Brazil and China are ditching the dollar. From now on, they'll use their own currencies for trade. So China is pushing the yuan. What about the Indian rupee? It's not far behind. The Indian rupee is also emerging as a serious contender. And why are these trends significant? Because currencies drive commerce. The dollar's dominance gives the US an outsized influence on the global economy, and a shift away from the dollar will only hurt America. It will also hasten the rebalancing of the global economy. In the next few minutes, we'll look at this trend and where this is going. First, the events in Brazil. Brazil announced that
I want us to pause there a little bit. Mo kí gbogbo ẹ̀yin followers wa. If you are new to this page, this is not the usual beer parlor talk. This is not the gossip platform. There is a lot of different blogging platform, gossip, I think G, kìíní G list, or different ones they're out there. So when you get to a platform like ours, first and foremost, respect the platform. If you are part of us before, but for whatever reason, they are o ti deviate a little bit because o gbọ́ pé wọ́n ti declare Yorùbá nation. Again, you might not be very comfortable on this platform. Platform yìí does not tolerate nonsense. I know you cannot see my back end, but àwọn tó wà lórí Instagram, they can see one of my screen. I have about 20 screen right in front of me. I can pick who is coming in terms of your comment. Tó bá mọ̀ pé bíbá yóò tẹ́ lọ́rùn, Facebook is so big, YouTube is so big, just find your way to somewhere else. Má wàá sọ fún wa ní bíbá pé ká parí ìjà pẹ̀lú ìyá kan, àmọ́ ìyá kankan rí. Má wàá gbé audio sọnù kan wá sí bíbá. Bíbá ń ṣe ibi tó ti ń ṣàṣírí ọ̀rọ̀ in tó máa educate àwọn èèyàn là ń sọ níbí. Tá a bá ń dàpárá, education platform ní bíbá.
But lọ́kàn tèmi, èmi ni mò ń sọ nísìnyí, mò ń sọ on behalf of Ìgbòho àti Bàbá Akíntóyè, ọ̀rọ̀ Yorùbá Nation pé àní jà ká tó lọ yẹn, èmi sì ń sọ pé irọ́ ni. But ìjà yẹn máa wá láti internal. So má wá sí ibà kó wá sọ fún mi pé Koiki utterances ẹ ò like ẹ, èmi wọn like ìwọ. Ah, so please, when you get to this platform, tó bá ti gbọ́ bí i 2-3 minutes, o feel pé o feel energy ẹ̀. Kódà àwọn kan ń ṣe adult movie, o lè lọ sórí YouTube, ó wà níbẹ̀, o lè lọ sórí Facebook, ó wà lórí Twitter, o lè lọ sí different platforms. This platform is meant for the Yoruba people to know that tẹ́ bá ń sọ pé agbára wà níbì kan, agbára wà lọ́wọ́ Amẹ́ríkà, Amẹ́ríkà ṣì máa máa jẹ́ Amẹ́ríkà, àmọ́ ìran Yorùbá náà máa dìde gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. So lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Bẹ́ẹ̀ ni èyí tán tó sì ní bọ́lẹ̀ kájà media fans don't come here. Má wàá bú bàbá Akíntóyè, torí màá bú bàbá ẹ̀, màá dẹ̀ bú ìyá ẹ̀, màá bú gbogbo family ẹ̀, màá wá ṣe block ẹ̀. Má wàá bú Ìgbòho níbí, lọ sọ́dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Mo lè dárúkọ ẹ̀, she's a public figure according to her. Lọ sí àwọn platform yẹn kó lọ máa ṣe gbogbo nonsense yẹn. Tó bá wá síbí tó bú Ìgbòho, màá make sure pé mo bú bàbá tó bí ẹ, gbogbo ìdílé yín màá bú dáadáa. Mo kí ìyàwó agbẹmọlékè, mo kí gbogbo ẹ̀yin alálùbáríkà, gbogbo yín náà ni mo ti rí tẹ́tí wọlé, ẹ̀yin followers wa dáadáa. Mo kí ìyàwó Ramatu, mo kí ẹ̀yin tẹ́tí wọlé náà lórí Instagram. Let's continue. Dọ́là, kí ló ń ṣẹlẹ̀? These are showing the sign of energy. Kí ló dé tó jẹ́ pé nísìnyí ni gbogbo wọn ṣe ń sọ pé àwọn ò lo dọ́là mọ́? Just like bẹ́ẹ̀ náà ṣe ń sọ pé kí ló jẹ́ nísìnyí la ṣe ń sọ pé a fẹ́ Yorùbá Nation. Tó bá dé stage kan ní ayé, people will ask for something different. People will ask for something different. Mo kí ìyàwó Fatima. Ẹni tó ń bẹ̀rẹ̀ pé ṣé Yahaya Bello tribe wo ni, asámọ̀pọ̀ ọmọ Kogi ni àbí àwọn àmọ́ bóyá ìgbéra ní tiẹ̀ ni, àfi tí bá bí sister mi, Ọlọ́run dẹ̀ máa mi ṣán wọn ti lọ́lé. Ẹ jọ, tí a bá rẹ́ni tó fi lọ́lé tó jẹ́ àwọn fans wa, ẹ jẹ́ kí n mọ̀. Not anything big, just let me know, please.
The deal yesterday, and it did not come out of the blue. The agreement had been in the works for a while. A preliminary pact was signed in the month of January. It laid the foundations of the final agreement, and it's a fairly simple deal. Earlier, Brazil and China used the US dollar for
Ẹ mọ̀ pé a máa ń sọ pé Brazil, àwa Yorùbá pọ̀ níbẹ̀. Mo dẹ̀ rí pé bàbá wa Ọ̀jájá the Second, kábíyèsí o, mo ṣí fìlà forí adé orí bí lọ pé fìlà mi ṣì wà lórí mi. Mo kí dáadáa bàbá. Bàbá wa lọ síbẹ̀ láìpẹ́. Ẹ rí pé mo kí bàbá fà, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé. Thank you so much. Tí n bá dárúkọ gbogbo yín, I can feel the energy, but àwọn tèmi lórí Mixlr, mo kí dáadáa. Àwọn ò rí picture tá à ń show, but wọ́n ń farabalẹ̀, wọ́n ń gbọ́n tí mò ń sọ, àwọn save data náà ni. Ẹ mọ̀ bọ́rọ̀ Nàìjíríà. Mo sì mi ní kí n máa kí ní gbogbo ẹ̀yin tẹ́ ń wà láti ilé. Ẹlòmíì ó máa ń tọ́jú data ẹ̀ fún Kóìkì, ẹlòmíì máa ń tọ́jú ẹ̀ fáwọn another media, but we appreciate every one of you. Brazil has a lot of Yoruba people, but economy Brazil náà ó strong gan. Ẹ jẹ́ ká kàn lọ wo Brazil as a country. Brazil, ẹ jẹ́ ká kàn lọ wo timeline wọn. Brazil, officially the Federal Republic of Brazil, is the largest country in South America and in Latin America at about 8.5 million square kilometers and with over 217 million people. Brazil is the world's fifth largest country by area and the seventh most populous. Now, ẹ jẹ́ ká break it down. Brazil is making headway within the South American and the Latin America and the global world. Mo kí àtòbí mi lẹ́ẹ̀kan sí i. Do we know, mo kí Pastor Mo, do you know that tí Yorùbá Nation náà bá dìde, á máa represent àwọn tó jẹ́ gbogbo Togo, Sierra Leone, Liberia, Gambia, Benin Republic? Even tí wọn ò bá join ní country wa, we will be able to give them as much opportunity, and then Yorùbá Nation will then be A very, very strong, ẹ má bínú, we have a lot of alarm kan ló ń dún níbí bá. Gbọ́. Once again, a very good evening and welcome. Ẹ mọ̀ pé àwa media, oríṣiríṣi nǹkan la máa ń set. 214 million. Let's say that the Yoruba kingdom tá à ń fẹ́, kí lẹ rò pé ó máa end population wa roughly? Mo kí ìyàwó Lára Ọlábọ̀dé. If we are saying that they, I mean, that we are about probably 48 million, according to what this is saying, the Yoruba people are 48 million in Nigeria. Ní Benin, 1.6. Ní Ghana, 425. Ní Ireland. But ṣé mọ̀ pé tó bá jẹ́ pé à ń run ní Yorùbá kingdom gangan from the day one, láti ìgbàṣẹ, ṣé mo pronounce ẹ̀ dáadáa? Ẹ mọ̀ pé Yorùbá mi báyìí kàtìkàtì ni nígbà míì. Tó bá yẹ pé ìran Yorùbá ti ń operate Yorùbá nation or Odùduwà kingdom or Yorùbá kingdom, tí kò ṣe pé òyìnbó kó gbogbo àpapọ̀, kí lẹ rò pé population wa máa jẹ́ lénìí roughly? Maybe about 100 million. Mr. Falana Múyìwá, mo kí ẹ káàbọ̀ sá. Wọ́n ní we are around 60 million. But tó bá yẹ pé wọ́ọ̀ kó wa mọ́ Nàìjíríà, tó jẹ́ pé we are operating our own independent sovereign nation. Ok, ìgbà wáṣẹ̀. Ok, ìgbà wáṣẹ̀, ìyá mi gbé mi lékè ti correct mi, ìgbà wáṣẹ̀. Tó bá yẹ pé we were who we are. Ok, Mr. Olani àtó 200 million, ẹ sure? Ta ló fẹ́ contest ẹ̀? Ta ló fẹ́ yọnu ẹ̀? Ta ló fẹ́ fi sí ká lè move forward? Interactive platform, maybe a máa ń béèrè question gan. Ṣe fi ìpè a máa mo kí bàbá mi Omitogun. Do you think that we will be this number today, 48 million, according to what Nigeria is saying? Olakunle will be over 300 million. So let's even say that we are about 150 million if we have not been part of this messed up country. Ṣé wàá mọ tí ó máa tá ti máa ṣe? And that is why we are telling the people that ọ̀rọ̀ Yorùbá nation is beyond ọ̀rọ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ táwọn àgbáyé, àwọn kan wà ṣe rí, àwọn kan ló láyé o, báwọn kan ṣe lọ́run làwọn kan ló láyé. Àwọn kan máa wá ń tọrọ fún Elédùmarè pé máì tí jẹ́ kọ́rọ̀ Yorùbá nation bọ́ sí nísìn, but gbogbo tí o bá fẹ́ gbà lára wa, bó jẹ́ ìyàwó mi ló fẹ́ gbà ní, ọmọ mi ló fẹ́ gbà ní, gbà kúrò lára wa, but Yorùbá nation ò ní wáyé. There are some people like that. The reason why we are backward, mo kí ẹyẹ kíní, is because there are still people within us that is slowing the Yoruba race, the Yoruba people, from getting into the stage like Brazil. So tá a bá ń sọ pé Brazil ní àmà ní àwọn Yorùbá pọ̀ ní Brazil, energy Brazil ọ̀tọ̀, energy ilẹ̀ Yorùbá ọ̀tọ̀. And in everything around the world, I'm going to take us away from, we're going to come back to the dollarization. Let's come to mass exploration. I just want to move your mind away so that wàá lè understand pé sórí there's energy. No, ẹ jẹ́ ká lọ wo stars. Stars. Let's look at this from the National Geographic. Kí ló ń pè ní stars? Kí ló ń pè ní stars ní Yorùbá? Mo kí bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá. Kí ló ń pè ní stars? Ìràwọ̀. Ṣé òun ló ń pè ní ìràwọ̀ àbí? Ṣé ìràwọ̀ ló ń pè ní stars? Mo kí ìyá wa Joy. Stars. Let's remove the audio.
Ìràwọ̀, okay, thank you, last one. Now, ìràwọ̀ mélòó lẹ rò pé ó wà ní òkè lọ́hùn? Bílẹ̀ ṣe ṣú nísìn, tí bá lọ sí curtain mi, tí bá ń wòkè, a máa rí oríṣiríṣi ìràwọ̀. Kí lẹ rò pé ó ń dá ìràwọ̀ tiwa dúró lára àwọn ìràwọ̀ tó wà lókè? Kí ló ń dá ti ilẹ̀ Yorùbá dúró tó fi lock ẹ̀ mọ́ Nàìjíríà? Àti pé báwo la ṣe fẹ́ yọ ìràwọ̀ yẹn tí gbogbo àgbáyé máa fi mọ̀ pé, ah, àwa la dé yìí? So when àwọn tí kò yé tán sọ pé àwọn fẹ́ wà ní Nàìjíríà, then ìràwọ̀ Nàìjíríà ò lè jẹ́ kí ìràwọ̀ tiwa kó tàn, because ìràwọ̀ tiwa ó yàtọ̀ sí tó ń pè ní Nàìjíríà. Ìyẹn ló ṣe change identity yẹn, and that is why we are having problem around the world, because ògo tí àwa ní, wọ́n lock ẹ̀ mọ́ country tó ń pè ní Nàìjíríà. Sórí pé ìràwọ̀ nílé tó wà lókè nísìn, these are the different stars. Àwọn tí wọ́n mọ̀ nípa ìràwọ̀ tiwa, ṣòro ọ̀rọ̀ Yorùbá Nation táwọn ṣe ń sọ yìí, àwọn kan ti rí ìràwọ̀ yẹn thousands of years ago, but what they want to do is to make sure pé tí ìràwọ̀ yẹn bá tẹ̀ máa yọ, kò ń ṣe nísìn ló yẹ kó yọ. Wọ́n lè torí tí a bá fà dáadáa ọ̀rọ̀ Yorùbá Nation, ìràwọ̀ yẹn lè má jáde within the next 30 years. Àgbàdúrà kò tó stage yẹn. Ó lè má jáde within the next 10 years, ó lè má jáde within the next 5 years, but because àwa kan ti jáde, according to Baba Akintoye ní 2019. Kí ni mo sọ pé nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ program? Mo ní àwọn ọba ilẹ̀ Yorùbá wà concerned because wọ́n mọ ìràwọ̀ yẹn lóòótọ́. Ṣé rí, àwọn ọba ilẹ̀ Yorùbá mọ̀ pé nǹkan tá a gbé dání tòótọ́ ni, but problem táwọn ní ni pé, how do we break the Yoruba people out of Nigeria? Tẹ́ bá lọ wo statement tí Ọọ̀ni sọ nígbà tí wọ́n wá attack Ọ̀wọ̀, ìyẹn church yẹn. Let me see if I can get that statement. Ọọ̀ni Ọ̀wọ̀ massacre, Ọọ̀ni 00, Ọọ̀ni of Ife, Ọ̀wọ̀ attack. Ẹ jẹ́ ká lọ rántí statement kan tí bàbá sọ nígbà yẹn pé we are prepared to defend ourselves. Kí ni kábíyèsí mean by that? Báwo la ṣe fẹ́ defend ara wa? Ṣé a máa lo ìṣẹ̀ṣe ni? Ṣé a máa pe àwọn irúnmọlẹ̀ ni? Ṣé a máa pe ìràwọ̀ wa jáde ni? Àbí nítorí pé kábíyèsí ò sọ pé federal government will defend us. Ẹ wo statement yẹn, this was 6th of June 2022. Kábíyèsí sọ pé we are prepared to defend ourselves, but how? Kábíyèsí ò kò. Ẹ jẹ́ ká ka statement yẹn. The Ooni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, has condemned the heinous attack on the worshippers at the St. Francis Catholic Church, Owa Oluwa, Owo, Ondo State. The attack was carried out during the Mass, left over 35 people dead and many injured. A viral video posted online shows some of the slain worshippers in their pool of blood. Now, in a statement shared by his Instagram page on Monday, the monarch stated in a strong terms. Mo fẹ́ ká wo ọ̀rọ̀ yẹn. Tó bá sọ pé nǹkan strong, a máa kọ́kọ́ lọ wo meaning ẹ̀ as English dictionary. Ẹ mọ̀ báwa láìka máa ká educate ara wa. Ẹ jẹ́ n kárí kà tán, but a lọ wo meaning ní strong yẹn. Tó bá sọ pé nǹkan tó strong, kí ni kábíyèsí mean? In a statement shared by his Instagram page on Monday, the monarch stated in strong terms that despite the peace-loving nature of the Yoruba people, they are capable and ready to defend themselves against external invader. Kí ni kábíyèsí mean pé in strong terms? Let's see if we can get, okay, we know that strong is powerful. Tó bá sọ pé nǹkan tó strong, nǹkan tó ní agbára. Ṣé agbára tí kábíyèsí ń sọ yẹn, ṣé agbára ìbọn ni? Ṣé agbára làákàyè ni? Ṣé agbára kí ni? Because what strong words call for, they are called power because they are so persuasive That people simply can't resist being influenced by that. Why was that statement made by Ooni of Ife? Why? Because nígbà yẹn, he might have felt the energy of what happened in Ondo State. But energy yẹn nísìn ó tún to die down, because even though atrocity is still happening in Yoruba land, because as at 2 days ago, if not yesterday, there was still attack. Even gone, I saw one attack in Oyo State. There was an attack, Oyo attack by terrorists. Yes, I think I saw that. Yep, on the news. It might not be terrorists. Mo mọ̀ pé mo rí lórí Sahara Reporter. Ọ̀yọ́ attack. Yeah, òun lélẹ̀. Ẹ wo, ẹ mọ̀ pé kábíyèsí ò jáde nísìn, kábíyèsí ò sọ̀rọ̀. So bí eléyìí ò mú kábíyèsí lára. But we know that suspected herdsmen attacked a secondary school in Oyo State, southwest Nigeria, and injured students and likewise some teachers. The question then is, why is Kabiyesi not allowing us to use our power to stop it? Let's read a little bit further, according to what we know. Suspected herdsmen, let's give it a bit of blow. Suspected herdsmen on Thursday morning, ìyẹn láàárọ̀ àná, okay, reportedly attacked a public secondary school, community grammar school, Alaropo Nla, in Orire Local Government Area of the state. It was gathered that the herders injured a yet to be identified number of students and teachers during the invasion, according to Vanguard. Eyewitness. According to the eyewitness account, over 20 herdsmen allegedly invaded the school with their cattle and injured some of the students and teachers. Some of the students and teachers, including Mr. Paul Oladele, were cut with the sword and machete, while many others suffer broken legs and hands. But kábíyèsí ò tí ì rí story yìí, bí àwọn media wọ́n sọ fún wọn pé wọ́n tún attack ibì kan nílẹ̀ Yorùbá. But mo mọ̀ pé ní Ondo State, bí àwọn alálẹ̀ jáde ní kábíyèsí ṣe sọ pé, ah, eléyìí tí ẹ ṣe níbí báyìí, a lè defend ara wa o. But ṣẹ́rí gbogbo eléyìí tí wọ́n dákẹ́ nísìn tó sọ̀rọ̀ lórí ilé, because I've not seen him respond to this, but if he does, I'm gonna come back and I'll tell us. But what I know is, okay, Kábíyèsí is not at home ni, okay, but we will know. But let's come back to ìràwọ̀ wa. Why is ìràwọ̀ wa ọ̀tàn tó fi di pé àkọ́kọ́ fẹ́ lọ sí church, àkọ́kọ́ fẹ́ lọ sí mọ́ṣáláṣí, a fẹ́ lọ sọ́dọ̀ àwọn babaláwo, a fẹ́ jẹ́ kó fún wa ní n tí ìràwọ̀ wa àtògo wa máa fi tàn, when n tó ń dìlé ìràwọ̀ wa gangan is the land tá wà nínú ẹ̀? Because if we remain in Nigeria, ìràwọ̀ wa ò lè tàn. But rather than kí ìràwọ̀ yẹn kó tàn, not within the context of Nigeria, no, within the context, we are now going as individually. We are now seeing more people going online and do praise and worship. People go to church, they spend more time in the church, they spend more time in the mosque. You have to sit down and pray, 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 so that o wá fẹ́ connect ẹ̀mí tiẹ̀ pẹ̀lú ìràwọ̀ tó wà ní space tó ń wò yẹn. Normally, ìràwọ̀ yẹn ó wà nílẹ̀ẹ́lẹ̀, but wọ́n ti overshadow ẹ̀. Ìràwọ̀ yẹn dàbí movie tí mo ní kí ẹ lọ wò, ẹni tó bá ní opportunity láti wo movie yẹn tí wọ́n ń pè ní Shadow and Bone. Mo ní lè play because the last time tí mo play, wọ́n yọ kúrò lórí fídíò mi, so kò sí point. Tẹ́ bá lọ wo Shadow and Bone yìí, mo ṣàlàyé pé ọ̀rọ̀ yẹn ó dàbí Benin Republic, right? And Benin Republic sí Nàìjíríà, ṣé wọn pé tó bá máa gba Benin kọjá, ẹ̀mí à máa ṣe pì Pa. Koiki, you need to check. Yeah, I'm following James Webb Space Telescope, and I know it's been giving us very beautiful view as well. We're going to check it out in a minute as well. Thank you so much, Otumba. Mo follow it. These things cost a lot of money, but it's giving us a lot of James Webb Telescope. It's been giving powerful images back from the space. Let's see if we can get something out of it. Okay, this is the first one from NASA. So while I'm talking, the Webb first image. So now let's see if we can get something. So bí star ṣe rí ni, but n tí mo fẹ́ ká mọ̀ ni pé mo fẹ́ land lórí eléyìí. Now, èmi fẹ́ ṣoríire ní Nàìjíríà nísìn. Bí mo ṣe lè ṣoríire ni pé màá fẹ́ make sure pé sórí each one of us ló ní spirit tó ń ràn lára wa yàtọ̀ sí ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀. Ó mọ̀ pé tẹ́jẹ̀ bá stop, tó bá pa ẹran àbí adìyẹ, the moment tí o bá ti gé ọrùn ẹ̀ tó ní àwọn Muslim á ní bisimilá ń gbẹ̀gẹ̀, á gé orí ẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì àwọn lè gbàdúrà kékeré. Ẹ̀jẹ̀ tó ń ràn lára body yẹn, ó máa ṣe kí ni lára heart yẹn, ó máa stop. Tẹ́jẹ̀ yẹn bá ti stop automatically, then there is no life. But sórí ẹ̀mí tiẹ̀ gangan tí Elédùmarè dá sí ilẹ̀ Yorùbá, wọn ò jẹ́ kí ẹ̀mí yẹn ṣoríire, but ó wá ń lọ sí church láti fẹ́ connect ẹ̀mí yẹn padà pẹ̀lú ìràwọ̀ ẹ̀, because ìràwọ̀ tó jẹ́ kí ó wá fún gbogbo wa automatically nílẹ̀ Yorùbá, wọ́n ti block ìràwọ̀ yẹn, wọ́n ò jẹ́ kó shine. So now o wá fẹ́ lọ sí church, o fẹ́ lọ sí mosque, o fẹ́ lọ consult Ifá so that kí ẹ̀mí ẹ kó lè connect pẹ̀lú ìràwọ̀ tiẹ̀ gangan, whereas ìràwọ̀ yẹn ó jẹ́ kó wá automatically ni. Ìyẹn la ṣe máa ń sọ pé a ní this nílẹ̀ Yorùbá, a ní natural resources, ìyà ṣe ń jẹ wá báyìí, ibi ṣe ń pa wá, because wọ́n ti block ìràwọ̀ wa. Wọ́n ti block ìràwọ̀ tó jẹ́ kó ṣe àǹfààní fún gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn wo ló wá block ẹ̀? Kí nìdí tó ṣe block ẹ̀? Ṣé àwọn ti rí ìràwọ̀ wa ni ló ṣe block ẹ̀ ni? Yes, òyìnbó aláwọ̀ funfun ti rí ìràwọ̀ wa, because lára ìgbà tí wọ́n wá sọ́dọ̀ wa during the 17th centuries, àwọn baba ńlá wa ti fà wọ́n ti sọ àwọn àṣírí kan fún wọn tí kò jẹ́ kó sọ fún wọn, and that is why we are struggling today. That is why we are backwards today. That is why nothing is moving. But because a ṣe rí àwọn tó ń rí díẹ̀díẹ̀ and ah, ọmọ Yorùbá yẹn ló ṣe dáadáa bẹ́ẹ̀. No, gbogbo ọmọ Yorùbá ló yẹ kó ṣe dáadáa automatically, but wọ́n ti gba ògo kúrò lára wa. And tó bá báyàn kan sọ̀rọ̀ nísìnyí, tó bá sọ A, á máa sọ B, because òun rí B yẹn as the answer. Ó rí Tinubu as ìràwọ̀ Yorùbá, but kò rí pé ìran Yorùbá gbọ́ngàn ti wà in darkness. Tinubu fúnra rẹ̀ gan wà in darkness. Tí Tinubu ò bá sí ní darkness, ẹ jẹ́ ká padà síbẹ̀. Ó jẹ́ kí DSS. These are just some of the, let's see if we can get the proper, we'll come back to this. I don't want to open too many browser. And so we got the message that ní last year June, ọ̀hún ní èmi kọ́ mo sọ, bàbá sọ pé a lè defend ara wa, but he didn't go into details. That means pé bàbá gẹ́gẹ́ bí ẹni tó ń darí wa, he knows that we can defend ourselves. Èyí tí àwa ṣì ń sọ pé ẹ jẹ́ á lọ train àwọn warrior kan, ẹ jẹ́ á lọ ṣe kinní kan, ẹ jẹ́ á ṣe this, they know what to do, but they are not doing it because a ṣì wà nínú Nàìjíríà. Bàbá might probably want Yorùbá nation. Wọ́n dẹ̀ ń fọgbọ́gbọ́n ṣe, wọ́n ò fẹ́ jẹ́ kí ìbínú wà pẹ̀lú àwọn àtàwọn Haúsá, but all they have to just tell everybody, "Look, we are still going to be neighbors." Ẹ jẹ́ kí ògo àwọn ọmọ bàbá ṣẹ̀ máa ní ẹ àwọn donate ọ̀rọ̀ àpẹẹrẹ wọn ní palace ìjọ kan, àwọn artisan wọ́n ra machine fún wọn. Machine mélòó lẹ fẹ́ rà fún àwọn èèyàn, bàbá? Sewing machine mélòó lẹ fẹ́ rà fún gbogbo ọmọ Yorùbá? Ẹ lè ra sewing machine fún gbogbo wa because ilẹ̀ Yorùbá tóbi. Tẹ bá ra sewing machine fún àwọn bíi 20, àbí ká tó sọ pé 1,000, Which I know that àwọn kan ló máa donate ẹ̀ fún bàbá pé ọ̀dà ẹ̀ fún àwọn kan. We are talking about every individual Yorùbá sons and daughters. Ìràwọ̀ wa ó ti wà lock. Ọọ̀ni of Ife knows that ìràwọ̀ wa ò tàn, but they are not coming out to give us a clear clue why our stars is not shining. They know, because if he can tell us in these that we can defend ourselves. How? Okay, a máa sọ pé àníbọn, àní weapon. So kí ni Ọọ̀ni fẹ́ fi defend ilẹ̀ Yorùbá nígbà tó wá attack Ondo State? Why is he not saying the same thing now that he's going to defend Oyo State? But we know that they are playing the diplomatic side of things. Ọọ̀ni Òrìṣà is not just an ordinary individual. I'm talking about the stool. I'm not talking about him as a person now, because stool yẹn gangan ni ló ní value, not the individual, because the individual could be anybody. And maybe the individual yẹn la wá ní problem pẹ̀lú, I don't know. But I know that the energy tó wà lára stool Ọọ̀ni of Ifẹ̀, ó lè fún wọn ní àṣẹ lẹ́ni pé àṣẹ Nàìjíríà mọ̀, kò rẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. But they are not doing that. The question now is, ta ni Ọọ̀ni represent? Ta ni bàbá wa Kábíyèsí Ọ̀jájá the Second? Ṣé àwa ìran ọmọ aládé tí à ń sọ pé àwa ní ìmọ́lẹ̀ ògo adúlá, ẹ mọ̀ pé ìmọ́lẹ̀ ni ìràwọ̀, but ìmọ́lẹ̀ yẹn ò tàn. But àwọn nínú bí a ká jẹ́ kí bàbá Tinubu ṣe ná, tí Tinubu bá ṣe tán, tá a bá wá rí ọ̀nà lọ́dọ̀ Tinubu, I don't know. Ṣé tí Tinubu bá wá ṣe tán ni bàbá ṣèfi sọ̀rọ̀ ni? But Ọọ̀ni can actually give the directive. Gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation náà fà lójú náà lọ táwọn yìí, he has what it takes. But look, ẹni gbogbo àwọn takun atakun ṣẹlẹ̀ àpọ̀lẹ́ ní gbogbo ẹni àwọn politician control ọba. Look, ọba mọ tó lè ṣe tí politician máa sùn lórí tó yẹ pé kódà, but they are not gonna do it. And that is why today every sons and daughters of Yorùbá, ìràwọ̀ yóò ní tàn. We are all lying, because ìràwọ̀ tó yẹ kó tàn has been locked with Nigeria, and that has been locked not today, it has been locked for thousands of years. Àwa tí a wá ń pariwo léraléra, tá à ń pariwo, kò ń ṣèmi o, àwọn kan tí ń pariwo bẹ́ẹ̀. Mo rí article tí bàbá wa Comrade Victor Taiwo sọ. Nobody disagree with them that àwọn kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá. Anybody can start Yorùbá nation. It's all about àwọn tó tún wọlé tó tún sọ̀rọ̀ lé lórí, because nígbà tẹ́yìn sọ Yorùbá nation, nobody knows you, nobody knows what you were saying. But àwa jáde nísìnyí, we are able to use the new technology. Àwa náà ń lo the new energy, because energy làwa náà lò. As much as I was a bit tired tonight, but nígbà tí ìyàwó mi tó ní ọ̀dà òun sáré bá mi ṣe nǹkan kan tó sáré ṣe tí pátápátá tí mo jẹun yẹn tán, mo ní energy díẹ̀, ìyẹn mo ṣe lè jáde wá lálẹ́. I was almost not gonna come out anymore, but nígbà tí mo jẹ oúnjẹ yẹn tán, ah, okay, nígbà tí mo ti ní energy díẹ̀, ẹ jẹ́ n jáde. So it's all about the energy. So nobody is disputing with Comrade Victor Taiwo. You started it. Yes, we all know that you started it. But as at the time you started it, the message was not traveling as fast as what we are doing now. But what we are now doing is, à ń try láti pe energy gbogbo èèyàn, à ń pe gbogbo energy ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká jọ ṣe. Àwọn kan nínú ẹ wo caller kan tó pè ní ìjẹta kọ́ ni, ó gba 25 minutes lọ́wọ́ wa, ó sì tún sọ pé Nigeria is a sovereign nation when Yorùbá kingdom tó ti wà before Nigeria thousands of years. But òun wo Nigeria as a sovereign nation because nítorí òyìnbó sọ fún nìyẹn. Kò wọlé Yorùbá as a system tó ti wà tí ìra, because I'm sure tí Nigeria bá dání, kò ní sá wá sí UK. So and nobody can say that mo wá sí UK, mo wá kàwé. Irọ́ ni, gbogbo wa la sá wá sí UK. Time tó lókàlùkù sá wá, bá a ṣe ń sọ̀rọ̀ nísìn, àwọn kan ti dé, àwọn kan dé lánàá, àwa kan dé ní 24 years ago, mọ̀mísí mi dé ní 31 years ago, àwọn kan ti dé ní 40 years ago. Àìdẹ̀ tí padà lọ sí orí ilẹ̀ wa because ìràwọ̀ sí níbẹ̀. Ìràwọ̀ yẹn wọ́n ti gbà kúrò lọ́wọ́ wa. And this is why we are saying, should we remain in? Mo kí ìyàwó Elena Òsínlóye, mo kí ìyàwó Mrs. Modupe AA, kò ń ṣe the other one yẹn o, kẹ má mix one together o. So And that is why when you look at these beautiful stars, you can see how beautiful it is. Why is our own stars not coming out? Bẹ́ẹ̀ni, and some are still processing to japa. You're right, Sonke. Ojoojúmọ́ làwọn èèyàn wá opportunity bó ṣe máa jápa. Bẹ́ẹ̀ni, kọ́ máa lọ máa mix yín pẹ̀lú ìyá yẹn, mo ṣe sọ pé Mrs. Modúpẹ́ yẹn kọ́ ni the other person. So kò fẹ́ náà gbọ́ Mrs. Modúpẹ́ afẹ́ lọ gbà kó kò ń ṣe woman yẹn. So I hope you got the message. So kí ni mo fẹ́ really fàyọ nínú just trying a máa padà sí the dollarization? Ẹ mọ̀ pé amúlátọ̀dọ̀ Brazil, tàbá rántí, mo ní tó bá jẹ́ pé Yorùbá Kingdom, Odùduwà Republic, ó ti ń exist before now. Mo kí Mr. Adeyanju and the rest of you, Bibire on Instagram as well. Mo kí Kelly Stephen Ishola, mo kí ìyàwó Eunice, ẹ ṣé gan ni ìràwọ̀. Wọ́n ní we would have been about 150 million. Mo kí Mr. Adekunle Ramon Olúṣọlá Ọlọ́lẹ́yẹ, mo kí màmá dáadáa Ìyábọ̀ Olúbùnmi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Wọ́n ní that dollar will soon be like a shit, like worthless. Now we're gonna go back to the dollarization. So I hope you've been able to get the feel. If òyìnbó, mo kí Grandma Felicia, ẹ ṣé gan ni mà. Wọ́n ti gba ìmọ́lẹ̀ wọn fún fi òkùnkùn rọ́pò ẹ̀. Àwọn ìyá tí ó ní làákàyè tó mọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Grandma Felicia sọ fún mi pé Kóìkì, wọ́n ti gba ìmọ́lẹ̀ wa. Wẹ́rà tá a bá kọrin nísìn, àwa ní ìmọ́lẹ̀ ògo adùn. Níbo la ti jẹ́ ìmọ́lẹ̀? Báwo la ti fẹ́ jẹ́ ìmọ́lẹ̀ tí ògo yẹn ò jáde? But ẹ̀rí pé orin yẹn sọ pé àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. The question now is, go to Yoruba land and try to feel the energy and ask, ṣé ìmọ́lẹ̀ wà níbí báyìí ṣá? Kò ń ṣe pé ọ̀rọ̀ ṣẹ́rí tá a bá ń sọ pé ìmọ́lẹ̀, I think some of you get it wrong. Ẹni àní náà 24/7, ebi ń pa wá. No, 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 no. There is a built-in tí Elédùmarè fún gbogbo wa. Kò ń ṣe ẹ̀jẹ̀ tó ń ràn lára wa o. There is what they call the energy, energy tó wà lára gbogbo wa. Kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Christian nísìnyí o. I'm talking about something because everybody tó ń bí, mo ti sọ rí lórí program yìí, ṣe rí àwọn ọmọ wa tá à ń bí sílùú yìí, àwọn òyìnbó wọ́n rí ìmọ́lẹ̀ wọn, wọ́n ń pa ògo yẹn, because àwọn ọmọ kan wà tó bí ní, mo ní láti confirm pẹ̀lú Clyde again, mo rántí year yẹn, Clyde ọ̀rẹ́ mi astrology. Àwọn ọmọ kan wà tó bí sí UK tí wọ́n mọ energy tó ń gbé bọ̀ láti ibi tí Elédùmarè ti fi create wọn, tó jẹ́ àwọn ìran títọ̀dọ̀ tiwa ní Áfíríkà. Àwọn ìlú yìí dẹ̀, wọ́n dẹ̀ pa energy yẹn mọ́ wọn lára. Ẹ̀wá rọmọ míì á ní disability, alọ́mọ míì ẹ̀ á ní kò lè sọ̀rọ̀ dáadáa, àrọ́mọ míì. Àwọn ọmọ yẹn ní kankan tó ń gbé bọ̀, wọ́n ń pa ìmọ́lẹ̀ yẹn mọ́ yẹn lára ni àwọn tí rí. And that is the same problem we have it now. Bẹ́ẹ̀ yóò bá mọ̀, mọ́mísí mi send the video kan sí mi, wọ́n ní Kóìkì ọmọ mi dáadáa, wo ìyẹ́ ọ̀rẹ́ ẹ̀ dáadáa. Mo fẹ́ lọ mú fídíò yẹn wá. Gbogbo mo rí ìyá mi Ìyábọ̀ ẹ̀ ní bínú, fídíò tí máa play, mo mọ̀ pé tí bá tẹ bá ti rí ìyá yẹn nísìnyí tí mo ìyá tí mo sọ yẹn, àwọn ló máa ti tètè ìyá yẹn mọ̀. Wọn fi jẹ́ kí n gbé ìyá yẹn wá. Ẹ jẹ́ ká wo ìyá yìí. Ṣé mo post ẹ̀ sí bíbá yẹn? Níbo mo post ẹ̀ sí kẹ̀? Ṣé mo ti post ẹ̀ ni? Mo post ẹ̀ kẹ̀. I'm sure I did. Engagement tó wà lórí Koiki Media kò ń ṣe kékeré rárá. Mo kí bàbá wa Àjàlá, mo kí dádì wa dáadáa. Mo ní ọ̀kan tó jọjú wọn náà nísìnyí, mo ṣe kí wọn. Àwọn yẹn ti ń pariwo Yorùbá Nation nísìnyí. Mo kí ìyàwó yìí náà, mo ti gbọ́ fídíò wọn, ìyá lálùbáríkà. Mo ti post fídíò yẹn. Ọ̀yá, ẹ jẹ́ ká padà wá sí bíbá, ká máa gbẹ́lẹ̀ lọ kí n lọ post fídíò yẹn. Ẹ jẹ́ ká padà sí dollarization. Mo kí gbogbo yín pátápátá, all hail Biafra. Mo kí ìyá wa lẹ́ẹ̀kan sí, ìyá wa Felicia Àjàgbé, mo Grandma, wọ́n ní wọ́n ti gba ìmọ́lẹ̀ wa fún òkùnkùn rọ́pò. Ah, báwo la ṣe máa wá gba ìmọ́lẹ̀ yẹn padà, grandma? Bí a tẹ bá tún bá mi ṣàlàyé ẹ̀, ẹ jẹ́ ká wá gbọ́ fídíò yìí lẹ́ẹ̀kan sí i. This is the new world that is changing, and what is changing about it? Yà mí lẹ́nu pé mo post fídíò tí mo sì send sí mi ṣá. Báwo mo ṣe ṣe? And I thought I posted it, àbí mi mo kàn assume pé mo posted. Kódà ẹ jẹ́ sáré lọ post ẹ̀. Bóyá orí Instagram mo post ẹ̀ sí, but my post ẹ̀ sórí Facebook nísìnyí. The world is changing, and it's changing very, very fast. And dollar, as everybody knows, ìyá mi Olúwatóyìn Fatima, salaam alaikum, wọ́n ní if we can come out of that country, definitely our stars will shine throughout the world. That is the right thing, but the problem is they don't want us to come out. Ẹ wá rí Brazil nísìnyí, ṣe rí bí Brazil ṣe ń bá Amẹ́ríkà fa wàhálà àti àwọn ní relationship tó dáa pẹ̀lú China, because Nàìjíríà wọ̀ bí Nàìjíríà dá nísìnyí kó sọ pé òun ló dọ́là, because ìràwọ̀ wa kọ́ ní Nàìjíríà. Tó bá jẹ́ pé Yorùbá country làwa náà nísìnyí, as of America pé, well, we might not be able to use the dollar anymore, a máa máa lo rúbà, a máa lo owó tiwa. But mo kí ẹ bẹ́ Azeez, but we cannot do so, just as ìyàwó Olúwatóyìn sọ pé if we come out of that country called Nigeria, definitely our stars will shine. And I think I've got that video ready now. I can play it now. Lára àwọn tí wọ́n fi jẹ́ kí ìràwọ̀ wa kó tàn yẹn. Ó yá, ẹ jẹ́ ká wo ìyá wa dáadáa. Yé ìyá alálùbáríkà, ó yá. Hey, Katrina baby, Katrina baby, hey, Katrina, Katrina baby, Katrina baby. Ọmọ àgbẹ̀ padà sójú ẹ̀ nísìnyí. Ó yá, Katrina baby, ó ti dàgbòrú báyìí o. Hey, Katrina baby, Katrina baby, hey, you go baby, oh, you go baby. Àwọn gba ògo tiwa, wọ́n gbókùnkùn lẹ́yìn lọ́wọ́. Sọ ẹni tó gbẹ bá yọ, a máa mẹ́kẹ̀. Katrina baby, ẹ ó dàgbòrú. Ẹ ó máa ń jòdì kẹ. Hey, Katrina baby, hey, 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 Katrina baby. Àwọn tí gbọ̀gbọ́ lẹ Yorùbá, àwọn tí gba ògo wa. Ó yá, ó yá, lára àwọn tó ti ní stars, Katrina baby, ẹja tó padà sẹ́yìn díẹ̀. There you go baby, there you go baby. Sórí jẹ́ n pọ́ sórí yẹn, sórí bí Katrina ṣe ń jó yẹn, àwọn ti gba ògo títí ẹ, nítorí pé ìlú ẹ̀ ló kó wa sínú ìlà ìlò ta wà nú ẹ̀. Bọ́ tí wàá rí i pé lára àwọn tó wà bíbá yẹn nísìn, ìràwọ̀ wa tàn. Kó ṣe pé ìràwọ̀ yẹn tàn lásán, ẹ̀mí ẹ̀ ó máa connect mọ́yàn kan wá fún ní kankan adolówó. Ìmí kàwé, ó connect, ìmí lọ sí church. Ṣó wá rí each one of us tó wà nínú bíbá yìí, kò wá ń ṣe gbogbo ọmọ Yorùbá ní ìràwọ̀ ẹ̀ tàn. Àwọn kan wà níbí wa nísìn, ìràwọ̀ wọn tàn nítorí pé wọ́n gbìyànjú láti connect ẹ̀mí wọn mọ́ ìràwọ̀ tó wà nínú space tí mo fi ń wẹ̀ lẹ́ẹ̀kan. Ó ṣe rí pé Katrina baby nísìn ó ṣe ń jó Katrina baby, and this is why we are saying that our world cannot, ògo wa is locked because generation ni Katrina baby, àwọn ni wọ́n dá wàhálà yẹn sílẹ̀. So that's about that. And now let's come back to dollarization. Koiki Media, you are still watching the live transmission at 12:35 a.m. It is now Friday. Jimoh Lóyin Amabawalaye àfiwálẹ̀ lọ ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Ìyá wa ní Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ògún Ọlọ́run á rà wọ́n, Ògún ọ̀run tí ó máa gbé wa níjà, ogun ọ̀run tí ó máa gbà wá ní ìjà sí wa, ó máa gbé wa níjà, á support wa. Má bínú, Yorùbá yẹn ó kán mi lẹ́nu díẹ̀.
Deal in their native currencies. China will use the yuan and Brazil will use the Brazilian reais. How does it help?
It will save costs. Look at the official statement.
This is where we are meant to be. Juma the Barika. Katrina soon she go find man go online. Katrina, ah, grandma yìí náà ti wọlé dé, Grandma Comfort Adeleye. Mo kíyà mi, mo tí gbúrò wọn, màmá lálùbáríkà, Alájà Adéyẹyè, ó dà ń pọ̀ busy lẹ́nu ọjọ́ mẹ́ta. True prayer and dedication to the cause will shame the darkness to light, definitely. And ṣe rí ká tó padà sórí fídíò yìí, in tó mú darkness yẹn máa fade away díẹ̀díẹ̀, òun ni ọ̀rọ̀ tí gbogbo àwa media tá à ń pariwo Yorùbá nation, tá à ń educate, tá à ń ṣe this, but láàárín ẹ̀ náà àwọn kan náà tún block ẹ̀. Ah, hey, ojú wọn mà ti ń là kẹ. Ah, hey, àwọn èèyàn ló ń gbọ́ Yorùbá nation báyìí. Ẹ tó yẹ kẹ́ lọ máa gbọ́ gossip news, tó yẹ kẹ́ lọ máa gbọ́ orin, kẹ́ lọ máa gbọ́ music. Gbogbo nǹkan ló ní time. Àsìkò ìjọsìn wà. Tí aago 1 bá lù nísìn, àwọn tó máa lọ mọ́ṣáláṣí gbọ́dọ̀ lọ kírun. Tí aago 6 bá lù láàárọ̀ nísìn, àwọn tó bá kí àsùbá wà. Ẹni tó sì máa ṣàìsùn àdúrà wà láàárín wa nísìn. Tá a bá parí program yìí, ṣe máa bẹ̀rẹ̀ àdúrà. Ó fẹ́ connect mọ́ ẹ, ó fẹ́ connect ẹ̀mí ẹ̀ mọ́ nǹkan kan, because ẹ̀mí wa ló ń connect pẹ̀lú nǹkan kan làdúrà yẹn fi ń gbà. Kò ní gbà. Kódà bí ṣọ́ọ̀ṣì bá gbàdúrà fún títí tí ẹ̀mí tí ò bá connect mọ́ nǹkan kan, kò lè kò lọ́ ló pa. But ṣe rí ilẹ̀ yẹn gangan, ṣe rí ilẹ̀ Yorùbá kọ́ ní zoo o. Tá a bá ń sọ pé Nigeria is a zoo, orúkọ yẹn gangan ni zoo. Ilẹ̀ wa wà flourish. Tó bá fẹ́ gbìn nǹkan, opportunity wà níbẹ̀. Tó bá fẹ́ kọ́lé, ilẹ̀ wà níbẹ̀. But wọ́n ti block ògo yẹn, and that is why we must continue to push, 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 push. A máa push ẹ̀ títí tá a máa fi délẹ̀ lérí lágbára Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin ti Ghana, mo kí ẹ̀yin ti Benin Republic, mo kí Dr. Olóyè Adéyẹmọ Sunday Igboho, Igboho Òòṣà.
From Brazil, this is what it says. The expectation is that this will reduce costs, promote even greater bilateral trade, and facilitate investment. China is Brazil's biggest trading partner. Last year,
China is Brazil's biggest partner. If Yoruba nation has been in existence in the last 63 years, àwa náà máa ní massive trade with any country rather than this trade that we are having as a country called Nigeria, but is not bringing any hope. Because when you look at the amount of money tí wọ́n ti sọ̀rọ̀ lé lórí, ta ti ṣe so many programs tó ń jáde ní inú port wa, ìbéèrè tó yẹ ká máa béèrè ni pé kí ló dé tí ìràwọ̀ wa ò wá tàn? Because if you look at Lagos, that we all believe that is the only Yoruba land that can give us money, even though I disagree with that, because all other Yoruba land from Ogun State, Ondo State, Osun State, Kwara State, Ekiti State, Kogi State can also generate trillions of dollars. But the reason why it's not generating trillions of dollars is because we are locked in Nigeria. But look at what these presenter just said, that the Brazil and China, in terms of their trade, their bilateral trade, when we break away from Nigeria, to be honest, mo kí ìyàwó Bísí Mákànjọ́lá, wọn ní Yorùbá nation glory will surely shine. Kò sọ́gbọ́n ẹ̀. Wọ́n ń gbìyànjú ni, whether you like it or not, Tinubu shine based on orí ọ̀rọ̀ Yorùbá nation. But they're going to play a lot before May 29. We will continue to monitor the situation. And that is why the DSS is saying, a máa padà sórí program yẹn orí yẹn in another few minutes now. DSS is saying that there is an interim government. Mo kí gbogbo alẹ́ nǹkan sí.
Trade and facilitate investment. China is Brazil's biggest trading partner. Last year, their bilateral trade was worth over $150 billion.
Yeah. China Brazil bilateral trade, $150 million. Brazil is only 200 million. Mo sọ lẹ́ẹ̀kan pé ṣé tó bá jẹ́ pé Yorùbá Kingdom has been operating as a country In the last 63 years, ṣe fi báwa náà ni máa ṣe irú trade báyìí pẹ̀lú China? Ṣe fi pé a ní máa ṣe irú trade báyìí pẹ̀lú China? But ìràwọ̀ wa is locked, and that's why mo fi sórí post pé UN sọ pé ₦300 ní an average person lè ló ní nísìn láti fi jẹun. Bọ̀bọ́ kan comment níbẹ̀ pé kódà inú àkáǹtì wọn, òun ò tẹ̀ ní ₦100, and that's ọmọ Yorùbá tí port tí ó ń generate owó fún state ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó worth millions of dollars, but òun fúnra rẹ̀ ò rí ògo yẹn lò. So irú òun nísìn tó bá wá lọ sí church, wọ́n lè wá gbàdúrà títí títí fún débi pé ẹ̀mí ẹ̀ á connect mọ́ ògo ẹ̀ nínú space, á wá di òun náà máa lówó díẹ̀, nǹkan kan á connect. But kò jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn. Automatically, ó jẹ́ kí ilẹ̀ yẹn kó generate source of resources fún gbogbo wa. Inú ẹ̀ náà làwa náà máa wá bí sí, a máa rẹ̀ sí, a dẹ̀ máa kú. Bí ọ̀kan bá dẹ̀ ń sọ pé ilé ayé máa parẹ́, is all lies. Àtàyè ló ti ń sọ yẹn, ayé kankan parẹ́, forget about all that nonsense. Àwọn èèyàn inú ẹ̀ ló máa kú. Báwọn kan dẹ̀ ṣe é kú làwọn kan máa bí sí. Kọ́lọ̀ fọ́run kẹ́ ẹ̀kan náà, àwọn Nollywood actor, ọmọ 16 years old, ó jáde láyé lánàá. Imagine 1 year, 2 years, 3 years, 4 years, 5 years, 6 years, 7 years, 8 years, 9 years, 10 years, 11, 12, 13, 14, 15, 16. Bóun ṣe ń jáde láyé, ọtútù bí kan one other place. That is life. Wọ́n dẹ̀ náà ti rí náà níjọba láńdè yẹn. That's all. Like, I think I saw the post somewhere. So
Sense for Brazil to ditch the dollar. What's in it for China? Beijing is on a mission. It wants to
Beijing is on a mission. Everybody is on a mission. The Professor Adebanji Akintoye is on a mission to rescue the Yoruba people from the demon, the demonic Nigeria that is holding us back, so that we can fulfill the dream of somebody like the late Obafemi Awolowo. Our dream is not going to come in Nigeria. If you are hoping, if you are thinking, if you are dreaming, if you are praying pé kí ògo ẹ kó jáde nínú Nigeria, like I said, this is just a clear evidence from these stars. It is not going to come up. I think we should check James Webb Telescope live. So yẹn máa fún wa ní a better image as well. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. I think this should be, let's see this one. Once again, a very good evening and welcome. We're going to come back again to the dollarization, but our focus point is about our fúnra wa. Again, the Yoruba Nation movement is a non-violent movement, but Nigeria is a criminal nation. It is not going back. So let's now look at some of the beautiful image that is coming from the James Webb Space Telescope. It's about 8K. Now, the world is big. We have a lot of different galaxies. We have a lot of different things tó wà lókè. Ibi tí wọ́n mọ̀. Ìyẹn làwọn kan ṣe máa ń sọ pé àdúrà ní different layers. Tó bá ṣe lè connect pẹ̀lú àdúrà ni. Àwọn oníjókòó síbẹ̀ ká sọ pé àdúrà òun kì í gbà. Ìyẹn làwọn kan ṣe sọ pé àdúrà máa ṣiṣẹ́ nínú ìrìn àjò Yorùbá Nation. But a kò lè wá jókòó tatarata ká wá ní àdúrà máa ṣiṣẹ́ o, àdúrà máa gbà o. Ọ̀nà tádúrà fi gbà kọ̀ máa yàtọ̀ ni. But we must continue the push. We must continue to prepare for the worst case scenarios. And the worst case scenarios is anything. As we know, Nigeria is not ready to break itself, but àwa la máa make it kó break. Good evening, Mr. Jimmy.
I want it to come to pass, and I can promise you wahala will start from the north. Mark my words. Yeah, I've been following the El Zakzaky. They're really, they're gonna fire up. But there's a lot happening simultaneously. So this is some of the images that we've never seen before from the James Webb Space. Táwa bá wá pariwo, and when you look at all the stars, the galaxy, ṣe fi pé nǹkan kan ò fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá kó jáde. Àwọn tó ò fẹ́ jẹ́ kó jáde, bí ṣe ń sọ, wọ́n ti mọ ìràwọ̀ wa, and that's why wọ́n ní kí ṣe nígbà tó dé London ló wá flourish. No, kò ń ṣe ìgbà tó dé London. Ó jẹ́ ká flourish ní ilẹ̀ Yorùbá, but because we are running a different identity, a ní láti gbé ìgbésẹ̀ ọmọ akin lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni Grandma Felicia, wọ́n ní a ní láti, ẹ máa fi Yorùbá yẹn kọ́ kémi náà máa gbìyànjú láti kà á. Wọ́n ní a ní láti gbé ìgbésẹ̀ ọmọ akin. Ìgbésẹ̀ ọmọ akin yẹn, òun ni wọ́n ń try láti make sure pé Ìgbòho ò ní gbé, because wọ́n mọ̀ pé tí Ìgbòho bá gbé ìgbésẹ̀ tó fẹ́ gbé, ọ̀rọ̀ Yorùbá nation yìí á ti rìn jìnnà. But they are making everything to make sure that, ah, Ìgbòho má gbé ìgbésẹ̀ yẹn o, ee tó bá ti gbé ìgbésẹ̀ yẹn. Ìyẹn rí pé brother wa kan tó máa ń pè mí, á ní, "Look, I don't know what chief is doing. Ẹ jẹ́ kí bàbá yìí kó jáde." But we have a lot of people that are also doing so many things so that ìgbésẹ̀ tí chief bá fẹ́ gbé, wá make sure pé ìgbésẹ̀ yẹn ò ní bọ́ sí. Chief nìkan kọ́ ni alágbára ilẹ̀ Yorùbá. Àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ àwọn ọba gidi, àwọn náà ní agbára, but they are not ready to make use of it. Ẹ ṣáà, mo ṣáà mo fún yín ní evidence ẹlẹ́ẹ̀kan, èmi kúkú kọ́ mo kọ́, tí Ọ̀ọ̀ni sọ pé we can defend ourselves. Kí lẹ́yìn rò pé Ọ̀ọ̀ni rí tí bàbá fi sọ pé a máa defend ara wa o? Kí ni nǹkan tó tún wá bá wọn sọ̀rọ̀ tó fi slow down? Ṣé Tinubu bá wọn sọ̀rọ̀ ni? Táwọn bá ṣèpàdé ní tán ní náà, ẹ má tí ì jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá nation yẹn kó bọ́ sí. Why are we delaying our stars? Why are we delaying our energy? Kí ló dé tá Desire 123, thank you so much. Kí ló dé tá a fi jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá nation kó jẹ́ the main priority? Why are we holding our destiny back? Why are we not asking? Ibùn lẹ́rìí nísìn. These are images that have never been seen before. And this is why we are saying that if Yoruba nation comes through, people around the world will feel us more than where we are right now. But the problem is nobody is ready to let us go. We are going to tell the world we must go. And we will tell them, not in a way that they will probably like, because again, some people will come and say, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká. No, a ní listen to anybody, because the more tá a bá ń listen sí wọn, the more they are not allowing us to shine. And we want to shine. We want to be people. A fi jẹ́ kí anybody kó hold the stars wa. Our stars is being held by demonic people, countries, individuals. There are some people that Nigeria is their own source of survival as a country. And until we stop that survival of their own country so that we can survive, it's all about the survival of the fittest. Ẹ̀yin ìyàwó àti bàbá wa, ẹ̀yin náà lè máa ń pa àwọn òwe kan, ẹ mọ̀ pé àwa ò tó pa òwe níwájú yín torí ọmọdé làwa. Ẹni tó bá ń gúnyán nínú, báwo ló ṣe ń pọ̀wé yẹn, tó bá ń gúnyán nínú kinní kan, ẹni máa yó á yó, ẹni ò ní yó ò ní yó. But àwa fẹ́ yó, but ọ̀nà tá a fẹ́ gbà yó yẹn, Ìdòwú Michael mórí ẹ̀ ń bẹ̀, òun ni báwo ló ṣe ń pa ìwé yẹn? Mo fẹ́ sọ dáadáa. Bọ̀ ẹ jẹ́ kí n ṣe expose. Ẹ jẹ́ kí mo sì mi sọ fún mi, àwọn ṣàlàyé fún mi. Ẹni máa yó máa yó, ẹni ò ní yó ò ní ṣe kinní kan. Tó bá ń gúnyán nínú, báwo ló ṣe ń pọ̀wé yẹn náà? Báwo ló ṣe máa ń pọ̀wé yẹn? Ẹni máa tó bá ń gúnyán nínú kinní kan.
Tó bá ń gúnyán nínú odó tó ń se ọbẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yó á yó, ẹni ò ní ọ̀dà. Ẹ ṣe. So wọ́n ní tó bá ń gúnyán nínú odó, tó ń se ọbẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yó á yó, ẹni ò ní yó ò ní yó. Now, àwọn àgbáyé tá à ń sọ pé a fẹ́ listen sí, kò kàn àwọn báwa bá yó o. Ẹ gbọ́ mi yé, kò kàn wọ́n because they are not interested whether we are Moriembe Rahim Abbas, Moriembe Waris Jinadu. Àwa ta fẹ́ yó, àwa la máa tiraka o. The world cares less whether you will survive or not. Àwa la máa sọ pé odó tó fi ń gúnyán yìí, a gbọ́dọ̀ jọ jẹ́ inú èpo ẹ̀pà tẹ́ ẹ̀ fi ń se ọbẹ̀ yìí, a gbọ́dọ̀ survive. It's all about survival to the fittest. Èpo ẹ̀pà, ẹ ṣé gan yìí ní ìyá mi Ìyábọ̀. We have to prosper, but how do we prosper? Ìyàwó Ìyábọ̀ ni once we get Yorùbá nation, we will trade with whomsoever we want to trade with. But àwọn governor yóò lè sọ pé àwọn ò lo dọ́là mọ́ nísìn láti fi ṣe business because they are operating under Nigeria. And this is why we are saying to our people that there is an energy in us. Tá a bá activate the energy yẹn láti jẹ́ kí a rí ọ̀nà kọjá, we will be stuck in Nigeria. We will come out every day and we'll be talking about things that sometimes will make you angry, sometimes will make you think, "Ah, why is it like this?" It's because inú èpo ẹ̀pà tó ti ń se ọbẹ̀ yẹn, ẹ mọ̀ pé èpo ẹ̀pà ó kéré gan. Tá a bá lọ wo groundnut, ìwọ tó bá mọ tó ń pè ní èpo ẹ̀pà, groundnut ló ń pè bẹ́ẹ̀, groundnut. Tó bá lọ wo groundnut sórí image yẹn now, àwa fẹ́ se ọbẹ̀ nínú èpo ẹ̀pà fúnlẹ̀ Yorùbá, èèyàn mélòó ló máa yó? And this is why we are saying to Yoruba people, Mokin Prince Adeola, it is easy to say Nigeria will flourish, but inú òpó ẹ̀pà tó ń sè yẹn, èèyàn mélòó ló fẹ́ yó nínú ẹ̀? Ẹ̀pà lẹ́ ń wọ̀ yìí nísìn. Bàbá wa Davan sọ pé tí wọ́n bá ń gúnyán nínú ewé, tí wọ́n ń sebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni máa yó á yó. Ẹ ṣé gan ni àwọn tó bá mi kọ́. Ẹ jẹ́ n screenshot ibẹ̀ yẹn torí mo gbọ́dọ̀ máa rí lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn òwe tó da tó da lélẹ̀ mo kí ẹ bẹ̀. Mo wá ń bi gbogbo ọmọ Yorùbá lálẹ́ yìí ní ọ̀gànjọ́ òru tá a wà yìí pé ṣé ọbẹ̀ tó ń sè nínú èpo láti 1963 nílẹ̀ Yorùbá ìjà yó? Ẹ mọ̀ pé àwọn kan máa ń fi ẹ̀pà náà sí ọbẹ̀ náà, pé mo ti gbọ́ bẹ́ẹ̀ rí wọ́n ẹ̀pà, ọbẹ̀ ẹ̀pà wà. Ìbéèrè ni mò ń béèrè ní sí pé these groundnut that you are looking at in front of you, in the last 63 years, èèyàn mélòó ló lè tọ́ka pé ní ìdílé mi o, whether o travel ni o, o travel ni o, mọ̀lẹ́bí ẹ̀ kan travel ni o, ọ̀rẹ́ ẹ̀ kan travel ni o, in the 63 years of the existence of this messed up criminal country called Nigeria, ọbẹ̀ tó ń sè níbẹ̀, ìjọ yó? Na Igbo soup, okay. Ọ̀túnba, ẹ̀yin máa ń dá ẹ kàn ń jẹun káàkiri tí yín ni. Báwo lẹ ṣe mọ̀ pé Igbo soup ni? Bàbá yìí á máa jẹ, ẹ máa jẹ̀bá Igbo gan-an. Mo rántí Uncle B, Abdullahi Mukẹ́yìn tẹ́wà ní United Arab Emirates. I hope we are following the conversation. Ṣé ká ṣe ojú òpó díẹ̀? Yeah, ó ti fẹ́ tó 2 hours. The line is open. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ jẹ́ ká tún jọ gbé yẹ̀wò lálẹ́ yìí ní wákàtí 2 tá a ti ń sọ̀rọ̀ bọ̀. Mo lè gbé yín padà sí ibi tá a ti bẹ̀rẹ̀. Mo lọ sí ibi ọ̀rọ̀ bàbá Akíntóyè, mo dé ọ̀dọ̀ Ìgbòho, mo touch díẹ̀ nínú bàbá Adéníran. Màá tún sọbẹ̀ yẹn fẹ́yìn tí ẹ bá gbọ́. Ẹ bá mi bi bàbá Adéníran pé ibi tó mú èmi àti Ìgbòho lọ, ṣáwọn lọ instigate ẹ̀ àbí bàbá Akíntóyè? Nítorí pé ibi tó mú wa lọ yẹn, ta drive tó ń ṣe ìrìn wákàtí 1, tó ń ṣe ìrìn wákàtí 2, tí a débẹ̀, tí a wá ń béèrè pé "Ah! Ah!" Because I don't like responding to things. Ìdí tó kọ̀ mú mi sọ lálẹ́ ni pé mo gbọ́ nígbà tí ìyá wa Ọbásanjọ́, tí wọ́n ìyá wa yẹn tó máa ń ṣe program yẹn, àwọn náà ṣe gbọ́ audio yẹn. Èmi mo gbọ́ audio yẹn, but àwọn ní Koiki ò respond sí. Tí bá respond sí ọ̀rọ̀ tí bàbá Adéníran, it will bring a lot of things that some of you will ask, "Ah." But ẹyọ kan tí mo sì sọ yẹn, ẹ bá mi bí wọn, ẹ̀yin tẹ́ súnmọ́ wọn tí wọ́n náà ń release audio kan tó ń condemn bàbá Akíntóyè. Mo wà nù mọ́tò, Ìgbòho wà nù mọ́tò pẹ̀lú àwọn, kódà àtúndébì kan àtúnjẹun kí n lè rán yín létí bí a bá ti gbàgbé. Èmi ọmọ yín náà ní o, Koiki Media. Ìbéèrè ni mo sì ń béèrè. Ẹ rántí pé adébì kan, a park, a jẹun, àti wá tẹ̀síwájú. I won't say more than that. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ àwọn èèyàn wọn náà, torí after another one hour, kò wá ń ṣe bí wàtá bá fẹ́ wá end the program, àwa máa gbé call wọlé o. We have an hour now for you to also call in. I'll continue the program, then we can also take your calls if you want to join the conversation. Once again, this is live transmission. My name is Olami Koiki, and this is a Friday, the March 31. Yoruba Nation cannot be stopped. Wọ́n lè slow it down, and they're using different energy. Intelligent as at 2 years ago ní àwọn kan tí ń rìnrìn lọ sí Senegal, bó ṣe ń fi Quran bá wa jà, ló ń lo Bíbélì, ló ń lo ìṣẹ̀ṣe. Mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n fi ń bá ọ̀rọ̀ Yorùbá Nation jà. I have video evidence, but a lè release evidence yẹn nísìn nítorí pé ọmọ tó record ẹ̀ fún mi, ó tún ṣojú ẹ̀, which he should not have done. But àwọn politicians yìí from the north, from the southwest were traveling to Senegal to do all these their kọ́ gbé Kùránì kalẹ̀, kọ́ bá kò tẹ̀ tí ṣe gbà tí ìyá ìdé ni mò ń sọ yìí o. So gbogbo time táwọn ọjà kan ń wọlé, tó ń wá, tó ń lọ, we know that because evidence is there. But one thing is, it does not matter how, kódà tó bá lọ sínú ìwọlẹ̀. We're gonna go back to that video and then I'm gonna come back because I come on the video, but I hope it shouldn't be any problem. Let's close this one. Then we're gonna come back into our full screen. Anyway, tẹ́ bá lọ láti fẹ́ fi destroy. Bẹ́ẹ̀ ni, bàbá Wálé Adéníran ni mo sọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni, bàbá Wálé Adéníran, èyí tó jẹ́ gbákejì bàbá, tó jẹ́ gbákejì bàbá Akíntóyè nígbà yẹn, tọ́nà ń release oríṣiríṣi. But èmi sọ fún wọn pé ẹ bá mi pass message pé ibì kan tó mú wa lọ, mo sọbẹ̀ yẹn kò necessary. Èmi, àwọn Ìgbòho, àwọn dẹ̀ lọ pè wá ká fi lọ bá wọn. Àwọn ni wọ́n mú wa lọ. Ìbéèrè tí mò ń béèrè ni pé ṣáwọn lọ instigate ẹ̀ àbí bàbá Akíntóyè? Because I know very well from ibi tá a lọ pé àwọn lọ instigate ẹ̀. So gbogbo ọ̀rọ̀ tó ń pa pé bàbá Akíntóyè ṣe kinní kan yẹn is all to destroy the image of the man. It's all lies. Tẹ́yìn ò bá ṣẹ́rí àwọn tó jókòó sí abroad tó ń pariwo, àwọn èèyàn dá kankan mọ̀, they are all idiots. Èmi ní evidence àwọn nǹkan tẹ́mi bá sọ. Ẹni bàbá pé Kóìkì sọ bẹ́ẹ̀ pé mo parọ́ mọ́ bàbá Wálé Adéníran.
Pé mo parọ́ mọ́ wọn. Èyí tó kù mo sì gbé pání sápò pé Kóìkì parọ́ mọ́ wọn lórí program, but tó bá ní mo wá parọ́ ẹ̀kọ́ sọ wọn pé wọn náà ó ní ẹ tún páàkì mọ́tò pé ẹ tún jẹun. Kódà ọbẹ̀ tó fẹ́ mi mímọ́ mo ń jẹ́rú ọbẹ̀ báyìí mo láìkẹ̀ ní búkà láti jẹun yẹn, pé kọ́kọ́ fún mi ní normal omi ọbẹ̀ àbí nǹkan kan, kẹ́ lè mọ̀ pé ẹni tó jókòó yìí. So when the audio was circulating, I was not interested in it because ẹni tó dá kankan mọ̀ tó kọ̀ wà lórí social media àtàwọn táwà nínú fíìmù yẹn gangan is two different things. Àwọn yẹn ò lọ́lé náà. So ẹni tó ń bá bàbá Adéníran sọ lórí fóònù tó jókòó sí Amẹ́ríkà àbí Canada tó ti plan tó ń sọ jágbajàgba, táwọn yẹn lọ, àwọn ẹ̀gbọ́n wèrè. Mo sọ fún gbogbo wọn, àní wọn ní balls. Èmi last year mo sọ pé gbogbo akápàdé ní airport ká lọ sí Nàìjíríà, kí DSS kó gbogbo wa láti airport. Ó ṣe pé èmi ni máa lọ, àmàrà ticket confam, same airline, àjọ máa jókòó sínú plane. Mo sọ ní last year, gbogbo wọn padà wá láti sọ pé Koiki ká lọ. Wọn ní balls, wọn ní balls. Nígbà tá a débẹ̀ yẹn, ẹyẹ ìfìyẹn lẹ̀ fíjọ́ mi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀, kò ń ṣèní náà ti fi da ìrìn àjò yẹn rú, kò dẹ̀ ń ṣàná, wọ́n máa try ni. Ẹ jẹ́ ká pàgbọ́ fídíò yìí díẹ̀ sí mi kọ́ mo ní fídíò yìí, so I don't want to use too much of it. Anyway, I ti understand it, so we can go and watch it. Let me just take it out because mo fẹ́ kí, because each time Facebook dẹ̀ ti yọ àmì YouTube dẹ̀ ti yọ monetization wa, so ààrẹ owó gbà gan lórí YouTube. Èyí tẹ̀ ní Koiki, à ń rówó gbà lórí YouTube, ààrẹ owó gbà mọ́ báyìí nísìnyí, but it's not the end of the world. So let me remove my other video and let me just stick to my own. Tí bá ń sọ̀rọ̀ my own, tó bá ti report the program yẹn, there's nothing wrong. Two of my videos was very powerful that federal government say tẹ́ ẹ̀ bá yọ tẹ́ ẹ̀ pé Lai Muhammed ó ti sọ fún Google pé we are destabilizing Nigeria with our program. Mo ṣe program, I don't know what happened there. Tó bá yẹ pé kò padà wá ni, I was just gonna close the whole program and go home and go and sleep. Tó bá yẹ pé kò padà wá ni, I will just have disconnect and go, but he's back. Mo kí ẹ, Comrade Plan B. Ìyẹn lọ sí máa ń bẹ̀rù Kóìkì. Ọmọ pètè bá sọ̀rọ̀, kò sí nǹkan kan tẹ́ fẹ́ sọ nípa Ìgbòho, ẹ ní any evidence kankan. Èmi ò kàn ní láti máa response yín ni because kò necessary. Ìgbà wo lẹ́yìn iṣẹ́ mọ Ìgbòho tẹ́ ń pariwo Ìgbòho? Ẹni Ìgbòho ṣe this, Ìgbòho ṣe that. Ìwọ mọ àwọn tí Ìgbòho tó ń pe Ìgbòho, Tinubu tẹ̀ ń pariwo yẹn, ẹ mọ àwọn tó ń pe Ìgbòho àti Tinubu tẹ̀ ń pariwo Tinubu Tinubu yẹn, ẹ mọ how many times mo sọ fún yín pé tó bá ti pe Ìgbòho, á pè mí, á rédíò mi, coordinator, ẹ sáré, ẹ sáré, ẹ máa ẹ máa á ṣe wàá pe call yẹn padà, á gbé sí speaker, and I listen to every conversation between àwọn tó ń pè. So if he has anything that he was hiding from us, I would have known. Àti Tinubu, ẹ mọ iye ẹ̀bẹ̀ tó ń bẹ Ìgbòho all the time because they know his worth. Mo kí Prince Adébáyọ̀ Shitu. So the Nigerian politicians have confused majority of Nigerians by telling them that Tinubu will bring back Nigeria glory. Tinubu kan tí ní glory ibi tó wà, kọ́lọ̀ fún lálàáfíà. I just say that kọ́lọ̀ fún lálàáfíà níbi tó wà. Kọ́nà rest. All right. There's a lot going on. Ọ̀gbẹ́ bàbá ti ń rẹ́rìn múkẹ́múkẹ́ báyìí. But let's just know that the Yoruba nation has not been a violent one as they wanted it to be. So At least tí n bá tẹ̀ meet Bàbá Adéníran àti Prof, mo meet wọn more than enough time physically. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn ṣe Zoom meeting, ó yàtọ̀ sí kíyàn bá ní NAS. Mo sọ ní program pé Tony Nnamdi energy ẹ̀ kò filẹ̀ pẹ̀lú Ìgbòho níjọ́ ta lọ ṣe ti ní NAS náà, pé ẹni tó wá láti abroad, you can tell, you can feel the nísìnyí la lè sàwọn ọ̀rọ̀ yẹn, because rí pé tí wọ́n ní bàbá Adéwálé Adéníran sọ yẹn, it's not necessary. He doesn't need it. That's what I'm just gonna say. He doesn't need it. But kò ń ṣe lénìí ni wọ́n ti fi discredit bàbá yìí. Kò ń ṣe lénìí. They've been finding ways to discredit him for a very long time. At least níwọ̀n bá tèmi náà rí. Ṣùgbọ́n wọ́n sí ọ̀dọ̀ chief. And I see. It was a good thing I went to Nigeria at that time. Risk yẹn was worth it. I'm grateful I did. Kódà nígbà tí mo tún padà tí CSI tó ní náà pé kí n máa bọ̀, pàjọ máa lọ sí Lagos yẹn ni. So when people are now saying, ah, pé Koiki ló set up Igboho and all that nonsense, I just laugh because they don't know, they don't have the back end information. Mo rò pé mo lò tó 2 weeks ní UK tí mo tó fi fly padà. So, but nobody can stop the Yoruba Nation movement. They might try to, but they can't stop it. So gbogbo èyí tí kàjọ tó ń play tó fi discredit bàbá yìí, àwọn balẹ̀ Yorùbá gan wọ́n respect bàbá yìí gan. Bàbá tẹ̀ ń wò yìí, wọ́n respect ẹ̀. But ẹ̀ máa ó easy fáwọn èèyàn láti jókòó sórí social media kẹ́ máa sọ jágbajàgba. So tó bá fẹ́ rí wọn, ra plane ticket kó lọ sí Benin Republic, kó lọ rí wọn níbẹ̀. So that's all I'll say. But tí mo kàn lè sọ ni pé bàbá Adéníran, ibi tí a lọ yẹn, ẹ ṣáà mọ̀ ta ló initiate, torí mo mọ̀ pé ẹ̀yin lẹ initiate, but mo fẹ́ kẹ́ jáde kẹ́ debunk ẹ̀ pé ẹ gbé wa rìnrìn àjò kan tó wá jẹ́ pé bàbá lẹ wá fẹ́ da gbogbo ẹ̀ lé lórí. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ fẹ́ da gbogbo ẹ̀ lé bàbá lórí nísìnyí, but èmi ti jáde, èmi ọmọ bàbá ti jáde pé èmi wà nínú ìrìn àjò yẹn o. Ẹ mọ̀ pé èmi náà wà nínú, ẹ mọ̀ pé èmi náà wà nínú fíìmù yẹn. Ẹ mọ̀ pé máa ní Koiki ò káàkiri, but at least mo wà nínú fíìmù yẹn. Tẹ́ ẹ bá dẹ̀ rántí, ẹ rántí pa dúró, ẹ rántí pa park níbì kan, á jẹ́ òkèlè. Ẹ̀hẹ́n, ẹ rántí. Ẹ bá ń parọ́ fún gbogbo ọmọ Yorùbá, ẹ mọ̀ pé mi wà ń lé, ẹ mọ̀ pé mi wà ń lé àdé house. Ẹ lọ kọ́là.
Ẹgbẹ́ pẹ̀tọ̀.
Ètò nìyẹn. One hour ló kù táwọn fi parí program, so just 50 minutes, so kò ní ju 3 hours lọ. Ẹgbọ́n sókè ẹ̀ tó pọ̀, ẹ̀ ṣe kíákíá.
Ok sir. Ọlọ́run jẹ́ kó rẹ̀ yín o. Ṣe rí gbàtẹ́ ṣe program ló lẹ́ẹ̀kan, ẹ pé bèrè question kan pé ẹ sọ̀rọ̀ kan, ẹ ní question tó yẹ kí Yorùbá máa béèrè wọn. Ẹ ní pé kí ló dé tí Yorùbá ò ṣe máa béèrè wọn, pé kí ló dé tí ògo Yorùbá ò kí ń bó jáde.
Bẹ́ẹ̀ni.
Èmi náà wá fẹ́ ṣe rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ̀rí kan kan rẹ́rìn ibi tí mo jókòó sí ni. Ṣe rí, èmi náà wá fẹ́ tó bá fẹ́ bèrè question kan lọ́wọ́ yín, ẹ̀gbọ́n Koiki. Ẹ jọ̀ọ́, báwo ni ògo Yorùbá ṣe fẹ́ kú jáde nígbà tó jẹ́ pé ayé aláyé ni Yorùbá ń gbé? Ayé aláyé jẹ́ rí, mo sì máa ń sọ̀rọ̀, mo máa tẹnu ọ̀rọ̀ ẹ̀ fún yín. Ó dìgbà ṣe rí, bóyá Tọra wa ni o, ṣé àwa mọ̀mọ́ tọra wa sí ni o, àbí bóyá àmọ́ bá ń tọra wa ni, àárẹ̀ ni ò yé mi. Ṣùgbọ́n ní tèmi, èmi mọ̀ dájú pé 100% pé Yorùbá ń tanra wọn ni. Gidi gan, tó bá jẹ́ pé à ń tanra wa tá a dẹ̀ mọ̀ pé à ń tanra wa, ó fi ọjọ́ tá a bá mọ̀ pé à ń tanra wa pé kí Yorùbá tó lè ní ìlọsíwájú. Jẹ́ kó fẹ́ sọ ọkọ̀ fún lẹ́kọ̀ọ́ pé ayé aláyé jẹ́ ayé Yorùbá kọ́ Yorùbá ń pè. Tá a bá fẹ́ sọ pé ọ̀rọ̀ ayé aláyé ni Yorùbá ń pè, kì í ṣe ayé Yorùbá kankan kọ́ ló ń pè. Tó bá jẹ́ pé Yorùbá fẹ́ live life tó tọ́ sí wọn, life tó yẹ kí Yorùbá máa gbé gangan, kò yẹ kó ní ọmọ Yorùbá kankan tó máa jáde kó lẹ̀ Yorùbá pé ó kó fẹ́ lọ ṣiṣẹ́ outside country tó lè sọ pé ó fẹ́ kó jẹ sẹ́nu. Ẹ̀gbọ́n pé kì í pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ fún yìí. Jẹ́rí ẹ̀, ó ní àwọn àdúgbò mi kan ní side ọ̀dọ̀ àwọn àdúgbò sí mi tí bá dárúkọ bẹ̀, ó pọ́ síbò ó gbọ́dọ̀ kí bàbá Ìgbòho kọ́ mọ bẹ̀ yẹn bọ̀ mí ní dárúkọ bẹ̀. Jẹ́rí àwa náà bẹ́ẹ̀ ṣe wọ́n bẹ̀rẹ̀ láì tí wa meetings, àwọn òde wọ́n tún wá gbé wa sí. Pẹ̀sẹ́nì pé mo wá ń ṣe ẹ̀kọ́ pé tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ń ṣiṣẹ́ bó ṣe kó ṣiṣẹ́, tó bá gbé system kan wà, àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tó máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nígbà kan tó jẹ́ pé a máa ṣe pé àwọn ayé ni o, àwọn àjẹ́ ni o. Ṣe rí ìsín ni mo ṣe wà sẹ́ẹ̀tì pé kì í ṣe àjẹ́, kì í ṣe ayé kọ́ ló jẹ́ káwọn kí yẹn máa ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé system tó ń ṣiṣẹ́ gidi wà nílẹ̀ Yorùbá lẹ̀ mọ̀ pé kì í ṣe ìlú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ kan ló wà lórí Yorùbá tó pé wọn ò lè kọ́lé síbẹ̀ rárá, kò yẹ kó kọ́lé síbẹ̀, torí pé ó ní àwọn ibì kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé epo gbàgbẹ́ kọjá, gas gbàgbẹ́ kọjá, everything wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹkọ̀ bá ṣẹ́rí ó láwọn àdúgbò kan níbi pápá ibẹ̀ yẹn, ṣẹ́rí tí tó bá ju ọwọ́ ọ̀sán tí òun bá mú gidi, ẹkọ̀ ṣàbí máa rí pé iná kọ̀ máa jáde nínú ilẹ̀ yẹn ni. Tó gbà tó máa detect, wọ́n wá detect pé gbogbo ilẹ̀ yẹn kì í ṣọ̀rọ̀ dé àsìkò tí mo sọ yìí. Kò bí pé gbogbo ilẹ̀ yẹn gas ló detect níbẹ̀. So ó ti wá jẹ́ pé tẹ bá dẹ̀ lómi tó jẹ́ pé tó bá sùn sínú ilé ẹ̀tọ́ kò sọ pé iná kò ṣàìdé sọ lábẹ́ bẹ́ẹ̀dì wọn ọmọ kan tó fà á. Gbogbo ìgbà nígbà tó pọ̀ lọ́wọ́ ò tí ì ṣe àwa pẹ̀lú ìgbésí ayé ni. Ẹ ti get point mi nìsín. So tó bá jẹ́ pé kì í ṣe ayé aláyé kọ́ ní Yorùbá ń gbé ni, wàhálà ìsọ̀sí tó wà ní Yorùbá kò yẹ kó Yorùbá ọ̀kan jáde síta ẹ̀sìn ẹlẹ́ ní. Ṣẹ́rí the most problem, mo máa tún repeat ọ̀rọ̀ yẹn lónìí. Ṣẹ́rí problem ẹ̀yọ̀ kan ìtí ò lè má jẹ́ ọ̀rọ̀ yìí kì í ṣètò ẹni tí máa ń sọ. Wọ́n máa ń dàbí èpè lójú àwọn tí ò ní ọpọlọ ní, ṣùgbọ́n ṣẹ́rí lọ́dọ̀ àwa tó jẹ́ pé ọgbọ́n pé ọgbọ́n wa kábíbù láti understand wọ́n tẹ̀ sọ la mọ̀ pé ìpínlẹ̀ ṣe. Jẹ́rí òun yóò lè kú lọ láyéláyé tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ a ṣe kúrò pẹ̀lú Nàìjíríà. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣẹ́rí Benin Republic nílẹ̀ lè bẹ́ẹ̀ láwọn pé Benin Republic ló súnmọ́lẹ̀ Yorùbá ju ẹ̀kọ́ fẹ́ kí. Ṣẹ́rí tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa locally ní Benin Republic, locally ní Benin Republic yìí fi mọ̀ pé Yorùbá ni wá. Locally ló fi mọ̀ pé Yorùbá ni wá. But when it come in terms of internationally, Benin Republic kò mọ̀ wá nímọ̀ pé Yorùbá ni wá. Nàìjíríà wọ́n mọ̀ wá sí. Torí pé whatever tá a bá fẹ́ ṣe é, nǹkan tí a bá fẹ́ travel lọ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ gan ní tó bá burú pé ó yẹ lọ by road ni o, ó yẹ lọ by plane ni o, passport tẹ́ ẹ máa lò, orúkọ ta ló wà fẹ́, orúkọ wo ló wà bẹ́ẹ̀? Gbogbo nǹkan tẹ́ ẹ fi lo orúkọ wo lẹni fi lè ṣé kìí forúkọ Nàìjíríà kọ́ ni. So ibù kan ní tó bá fi lè mọ̀ pé jẹ́rí ìdí Benin Republic tó súnmọ́ wa tí wọ́n jẹ́ fi lè dá Yorùbá mọ̀ pé Yorùbá ni wá in terms of international, wọn ò mọ̀ pé Yorùbá ni wá. Nàìjíríà ló mọ̀ wá sí. So locally, ààrẹ ara wa sára wa ló mọ̀ pé Yorùbá ni wá. So ẹ bá sọ pé báwo ló ògo Yorùbá yìí fẹ́ jáde.
Ẹ jẹ́ ká tó jẹ́ kẹ́lómi wọlé, last one.
Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ sọ ilé kí n fi ráàjẹ hàn.
Ẹ̀gbọ́n Kóìkì, àti ọlọ́fẹ́ tọrọ wa lókù. Báwo ni ògo Yorùbá ti fẹ́ jáde? Àwa Yorùbá á dẹ̀ wá dẹ̀ Yorùbá dẹ̀ máa kílè pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ wa ní, ilẹ̀ wa ní, ilẹ̀ wa ní. Kò tó bìlì pé kò tẹ̀ sí èèyàn kankan nínú ọmọ Yorùbá tó ní access sí resources tó ní directly. Mi sọ pa indirectly o. Kò sí èèyàn kankan tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ pé rí indigenous Yorùbá tó ní opportunity indirectly sí resources kankan nílẹ̀ Yorùbá tó yẹ pé ókè nígbà tó jẹ́ pé ọmọ Yorùbá ló ní resources ṣẹ̀ wá bíbá yìí. Àṣẹ ọmọ Yorùbá mo ní láti lọ mú kò sí. Nínú kan ókè ẹ imagine tó tẹ̀lé iye tó fi dé orúkọ àwọn ọba ilẹ̀ Yorùbá. Ṣẹ́rí àtàwọn táwa kan bá ronú tí mọ̀ bó ṣe máa ń dùn wá ló máa ń ká wa lára sí ìlérò kó tó àwọn ọba yẹn bẹ́ẹ̀. Ókè ẹgbẹ́ oníṣe ká sọ pé àwọn ọba ńlá méjì ta nílẹ̀ Yorùbá, which is Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Ẹ imagine, ẹ̀gbọ́n Kóìkì, ó jẹ́ pé irú Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀, wọn ò ní directly sí resources kankan nílẹ̀ Yorùbá, àyàfi kọ́ lọ pẹ́ directly. So tí Ọọ̀ni of Ifẹ̀ bá fẹ́ mú kankan nílẹ̀ Yorùbá nísìn, ọ̀jì kí federal government of Nigeria bá tó bá kúrò ní òní pẹ̀lú go ahead.
Bẹ́ẹ̀ni. All right.
Imagine a whole number one first class ọba nílẹ̀ Yorùbá for crying out loud, ayẹ̀ ń tọ́ra wa. Ẹ wá sọ pé òkò Yorùbá ẹ fẹ́ kú jáde.
Ó dà, ẹ ṣé gan ni, last born.
Number one king of Yorùbá land.
Ó dà.
Kò ní àṣẹ lórí resources kankan nílẹ̀ Yorùbá. Indirectly, ọ̀jì tí àwọn ìjọba Nàìjíríà bá fún láṣẹ, ẹ wá sọ pé ilẹ̀ Yorùbá ni ọ̀nà ilẹ̀ Yorùbá tẹ́ ti tẹ́ ibi tẹ́ pé ilẹ̀ Yorùbá tó yẹ pé ẹ imagine o, kẹ máa wo ibi tá kẹ máa mo sọ láti sọ̀rọ̀, kẹ máa wo ibi tí àwa Yorùbá, ibi tá a kò dé, ibi tá a kò dé gidi gan.
Ẹ jẹ́ àfẹ́ lómi láyè, last boy.
Ibo tó sọ wípé Ibo tó fẹ́ lọ ara wọn sọ, Ibo tó yẹ pé nìkan ló fi sọ wípé Lagos State is no man's land. Òun la fẹ́ para wa nínú olú ẹ̀gbọ́n Kóìkì.
All right. Okay.
Èmi wọ́n fẹ́ bẹ̀rẹ̀ kankan, ẹ mọ̀ bí China ṣe jìnnà sí ilẹ̀ Yorùbá sí? Tẹ bá fẹ́ gbé flight láti China wá sí Nàìjíríà, tí ẹ mọ̀ bó ṣe jìnnà sí? So ẹ wá sọ fún mi, kí ni solution? Kò China dẹ̀ ti àdúgbò ọ̀nà bẹ̀yẹ wá wa gold nílẹ̀ Yorùbá, wọn ò rí nǹkan tó ṣe sí yẹn.
All right. I'm sure the message is clear. Ó dà, ẹ ṣé gan ni.
So ibo làwọn lẹ̀dí mọ́ àwọn nǹkan tí ò ní mí làwọn lẹ̀dí mọ́.
Ẹ ẹ̀ ń taba wọ́n ní tabari náà la máa lẹ̀ ẹ̀ ń tabari náà la máa lẹ̀ bí mọ́. Ẹ ṣé gan ni, last boy. Ẹ jẹ́ ká jẹ́ kẹ́lómi wọlé. Thank you so much, and you made quite a lot of point there, and some of the point he actually raised was wọ́n ní, how is Yoruba glory going to rise when we are living a different life? Good evening, Eunice, for joining us. Yawa Grace ní they came out for political rally, but they refused to come out for Yoruba Nation rally because they want to be a slave for life in their own nation. I still have one more tí máa fún yín lálẹ́ lórí Bàbá Adéníran. Ẹ má tí lọ jìnnà. This has got to do with ọ̀rọ̀ rédíò tí gbogbo yín dáwó níjọ́sí. Ẹ máa gbọ́ one more lálẹ́ yìí so that ẹ̀yin tẹ́ bá gbọ́ gbogbo jágbajàgba tí àwọn àtẹnitọ́jọ́ cook story yẹn tí wọ́n wá play out fún public, ẹ fẹ́ bà bàbá Akíntóyè jẹ́. Ẹ jẹ́ kí n rán yín létí, tẹ́ bá tútù gbàgbé, ẹ ní sọ̀rọ̀ ẹ̀ tẹ́ ń pè wá kó tó sápá mi lórí. Bàbá Wálé Adéníran ni mo bá sọ̀rọ̀, bàbá dáadáa, àbí tẹ́ fẹ́ discredit bàbá Akíntóyè. Ẹ rántí pé Ilé Ifẹ̀ ni mo ti wá bá yín, màá tún rán yín létí again bí a tẹ́ bá gbàgbé. Ṣé mọ̀ pé ńgbà tí a dé inú cafeteria Ilé Ifẹ̀ ní University of Ilé Ifẹ̀, níbẹ̀ ni gbogbo wa jókòó sí. Mo mọ ibi tí mo jókòó sí, mo mọ ibi tẹ́yin jókòó sí, mo mọ ibi tí bàbá Akíntóyè jókòó sí, mo dẹ̀ mọ ibi tí àwọn méjì tá à ní láti dárúkọ.
But ọ̀rọ̀ yìí, èmi àtẹ̀yin àti bàbá Akíntóyè, and that is how ọ̀rọ̀ rédíò jáde pé ẹ̀ ń gbèrò pé fẹ́ ṣe rédíò lẹ́ni kọ́ lọ pè mí wá pẹ̀lú bàbá lálùbáríkà. Àwọn àpáwọn ọ̀rọ̀ yìí mo ti tọ́jú ẹ̀ pamọ́ torí àwọn ìjọba ẹ̀. Àwọn tó mọ tó ń play ní background, but nígbà tẹ́ jáde tẹ́ fẹ́ discredit bàbá, èmi á wá jáde láti rán yín létí. Kódà ẹ rántí pé wọ́n ń béèrè pé oúnjẹ onígbó máa jẹ, olúkálùkù jẹ oúnjẹ, but níjọ́ yẹn I raised ₦2 million. Call méjì péré ni mo make, two calls ni mo make lórí tébù yẹn. Tẹ bá bàbá bá àwọn yẹn sọ̀rọ̀, àwọn méjèèjì dẹ̀ promise ₦1 million cash. Wọ́n dẹ̀ send owó yẹn, a dẹ̀ raise gbogbo owó tó kù náà. But in tí mo fi bi bàbá Wálé Adéníran ni pé, ta ló instigate pé kọ́ má fi Koiki Media tó raise owó Yorùbá Nation Radio sínú committee radio àti Maxwell? Oh my God. Ẹ jẹ́ kó bà orúkọ tèmi jẹ́ ní gbogbo àgbáyé, àbí bẹ́ẹ̀ kọ́? Ta ló ṣé bàbá Akíntóyè náà ló ní kó má forúkọ Kóìkì tó lọ raise owó wá sínú committee ọ̀rọ̀ rédíò? Ẹ̀hàn tó mọ̀ ń béèrè béèrè láàrin ẹ̀yin àti Maxwell, ta ló ní kó má forúkọ mi sí inú committee yẹn? Ẹ̀hàn pẹ́yìn kan lè raise owó, platform tèmi ló raise owó fún rédíò tó fẹ́ tarnish orúkọ mi. But ẹ mọ̀ pé èmi níyà tó dáa tó ní kí n dákẹ́, kí n má sọ̀rọ̀. Ó ní àsìkò ọ̀rọ̀ tí tó ọmọ mi gbé sára, jẹ́ kó máa bẹ́ lórúkọ jẹ́. Ṣèbí wọ́n òkú kówó rédíò jẹ́, ṣèbó kówó rédíò fún wọn, ó dẹ̀ ti fún mi lẹ́fídẹ́ǹsì ẹ wọ́n dákẹ́. But ta ló instigate pé kó má fi orúkọ Láyọ̀mí Kóìkì sínú committee yẹn after tí mo raise owó tán? Méjì tí máa fún oúnjẹ lálẹ́ yìí nìyẹn. Ẹja tó fi ìtókù pamọ́. Mo sọ fún yín pé èmi ni last man standing gbogbo yín. Ṣé rí gbogbo àwọn tó lọ́lé tó ń bá wọn ṣe Zoom telephone meeting, ó yàtọ̀ sẹ́ni tó ń rójú wọn. Ẹ mọ̀ pé mi ń wojú gbogbo yín tí bá wálé tí mo wà lé yẹn. Ẹ mẹ́tẹ́ bá dì ní tó bá jẹ́ pé Ìgbòho máa dalẹ̀ wa, màá ti rí lára ẹ̀. Bàbá wa Wálé Adéníran, bàbá dáadáa, àbí? Question méjì ni mo ti bi lálẹ́ yìí. Ibi tẹ́ gbé wa lọ méjèèjì náà la jẹun. Bàbá náà jẹun nígbà yẹn, wa la jẹun. ₦2 million ni mo raise on the spot. Kọ́lọ̀ bá ń dúró ti àwọn méjèèjì yẹn. Wọ́n doubt mi bí ṣe pè wọ́n. Koiki Media ẹ àfi ṣe báyìí báyìí, ọ̀yà ẹ bá bàbá sọ̀rọ̀, wọ́n dẹ̀ send 2 million, 1 1 million naira. Wọ́n mọ̀ra wọn rí. Ẹ tí mo ní tẹ́ ẹ bá dé gbogbo yín, mo sọ fún yín pé èmi ni last man standing Yorùbá Nation. Èmi ni last man standing. Ẹ ti gbé orúkọ mi lọ sọ́dọ̀ Ifá, lọ́dọ̀ babaláwo, ẹ ti gbé lọ sí ọ̀dọ̀ wòlíì, ẹ ti gbé lọ sọ́dọ̀ àwọn àfáà. Wọ́n sọ fún yín pé òtítọ́ lọmọ ìgbé dání. Èmi wá raise owó tán, mo gbé fún yín, ẹ̀yin wá instigate pé kọ́ máa forúkọ tèmi sí. Kò ń ṣe bàbá Akíntóyè o, ẹ pé kò ń ṣe bàbá Akíntóyè ló ní kọ́ máa forúkọ mi sí o. Ẹ̀hẹ́n, so ká lè clear dáadáa. But kí ló dé tí wọ́n fi orúkọ mi sínú committee rédíò tí Maxwell tó raise owó Tó wá di, ẹ mọ̀ pé mo ní evidence, gbogbo conversation yín pátápátá pẹ̀lú Dr. Coker tó raise rédíò tí ó fi ṣe rédíò tí mo gbé wá, gbogbo conversation yẹn, bẹ́ẹ̀ ṣe fi forúkọ mi sí, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi. Mo sọ fún yín, gbogbo ọmọ Yorùbá, ẹ̀yẹ́ fọkàn balẹ̀, ẹ lè bá Yorùbá Nation jẹ́. Ẹ kàn máa àti ìyàwó èrè àti gbogbo yín, ẹ tó bẹ́ẹ̀ ni mo sọ, ẹ ní evidence kankan. Mo dé mọ́ bẹ́ẹ̀. Ẹ má bínú, ìta tí ń pè wá, ẹ jẹ́ n pè é padà. Mo kí ìyá mi Sarah Oyèlọ́wọ́, mo rí ẹ bẹ́ẹ̀, bàbá Àlátà. Ẹ mọ ẹni tẹ́ ń bá dé. Ẹ mọ ẹni tẹ́ ń bá dé. Ẹ fẹ́ discredit bàbá wa, àbí ẹ̀yin fẹ́ discredit wọn? Ẹ̀yin ti gbàgbé pé bọ̀bọ̀ tó jókòó yìí, ẹ mọ̀ pé kò ń ṣe ẹ̀ǹkan, kò ń ṣe méjì la pàdé yín ní Benin Republic after tẹ̀tí kúrò ní Nàìjíríà. Ẹ tí dá kankan mọ̀, gbogbo yín mad people all over the place. Ẹ bá ṣe ní kíákíá, ètò yóò ní ju 3 hours lọ, ẹ má worry. Àní jẹ́ kẹ́ni tó ń pè yín tún pẹ́ ju ibi tí àkọ́kọ́ lọ. Good morning.
Ẹ̀sà, mo kí pé ẹ kú ètò náà sà.
Ètò nìyẹn.
Lágbára Ọlọ́run, ẹ máa tẹ̀síwájú, ẹ ní ṣubú dànù. Èmi ò ní much láti sọ, mo kàn fẹ́ pè kí ni fún àwọn strong message, because èmi wà lára àwọn tí mo gba lára strong message yín nígbà gbogbo ẹ̀ dàrú last year. Tàdé sì dúró up to date. Ẹ lágbára Ọlọ́run, ibikíbi tó bá yẹ kẹ́ dé ilé ayé yín, Ọlọ́run máa mú yín débẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ìdúró tí ẹ dúró tí àwọn ọmọ Yorùbá yìí bá máa gba Yorùbá Nation lágbára Ọlọ́run, nígbà tí a bá gbà tán, wọn ní fi ń ṣàwátì lágbára Ọlọ́run. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, just for the meantime ni. My belief is that we are going to have our nation and that will surely come very soon. Wọn bá bring out a lot of propaganda, but believe me ni wípé kò síbi tí èèyàn bá máa dé ní ayé, èèyàn máa face a lot of challenges. A fẹ́ gba ilẹ̀ wa, àwa sọ wípé a ní face àwọn ogun tó pọ̀. Tó bá jẹ́ wípé a ti gba Yorùbá Nation last year ni, problem tá à ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí nípa tá a ti gbà yìí, òun gbogbo la máa kojú gbàtà bá gbà tán. Ṣùgbọ́n a dúpẹ́ wípé Ọlọ́run fàyè sílẹ̀. Ọlọ́run á fi àwọn ọ̀tá, Ọlọ́run fi àyè wọn, Ọlọ́run fi wù wípé àwọn báyìí ní enemies bá. Èmi lè sọ categorically and boldly wípé ní January, because abẹ́ nígbà tó fẹ́ ṣe rally tó wọ́n fẹ́ ṣe ní January, nígbà tí bàbá wa olóyè Adéyẹmọ pé rally ní January yẹn, I received call from ìkan lára àwọn tí wọ́n ṣe òmìnira. Tí bá parọ́, tọ́lọ́run kò fìyà jẹ mí. Láti bẹ̀rẹ̀ ni mo ti hold ọ̀rọ̀ bàbá Adéníran. Ẹni yẹn pè mí lọ́jọ́ yẹn because èmi jẹ́ ẹni tí mo máa ń kó àwọn èèyàn tèmi káàkiri tí wọ́n jẹ́ àkàndá. Wọ́n sọ fún mi nígbà yẹn wípé àwọn ọmọ fẹ́ kó wá sí declaration. Wọ́n ní àwọn ò ní mind fún yẹn, a ní mind fún gbogbo yẹn. Ohun tí CSI bá ti sọ ní finance ti tàwa. Nígbà tó wọ́n pè mí ní January, wọ́n ní ṣe mímí náà ní kan tó ń ṣẹlẹ̀ wípé even bàbá Adéníyàn kan fẹ́ wọ àárín àwọn, but àwọn fún wọn ní instruction. Tí bá parọ́, ó kù lóko náà, wípé màmá fún wọn ní instruction wípé kí wọ́n lè mọ wọ́n ṣe máa kúrò lọ́dọ̀ bàbá Akíntóyè náà. Àwọn nǹkan tó bá lè ṣe tó máa fi kúrò lọ́dọ̀ máa yẹn, wọ́n lè máa ṣe, wọ́n lè wá join àwọn. Nígbà gbogbo eléyìí ṣẹlẹ̀ ẹ̀ sìn, I'm not surprised because ohun tá a ti gbọ́ tẹ́lẹ̀ ni and a lè mọ̀ wípé òtítọ́ ló máa lékè. Wọn bá bring out anything tó bá wù, even lórí CSI, àwa dúró ní a dúró tán wípé ohun tó bá wù wọ́n kàn sọ, because máa yẹn ò ní love wọn, because there are a lot of things tí máa yẹn ṣe ní Nàìjíríà kan tó kàn bí. Èmi ní àwọn ẹ̀dá pé wọ́n jẹ́ disable tí olóyè ràn lọ́wọ́ tó fún wọn lówó school. Ẹnìkan bẹ tó jẹ́ wípé ó ní ilẹ̀ àwọn tout wọ́n tún wá padà láti wá gbà á. Ó kàn ra bí nọ́mbà olóyè lásán, ó dẹ̀ sọ owó lọ́wọ́ pé ẹjọ́ sá, ṣé mo lè gbé post mi, post yìí kan gbé sórí ilẹ̀ mi? Ó dẹ̀ gbé síbẹ̀. Up to date, ẹni tí parí ilé ẹ̀. Ìgbò wọn ṣe a lot of things táwọn bá kò tó kó síbi kan tó rí máa yẹn rí. Wọ́n kò máa wú àwọn irọ́ òṣì tí ò ní ìtumọ̀ kan. I was just looking everybody saying rubbish about that man, but àwọn mọ̀ wípé òtítọ́ ló máa lékè.
Lágbára Ọlọ́run.
Ohun tí máa yẹn fi sílẹ̀, àwọn ìyà tó ti jẹ, ó máa bí oníkálukú tí wọ́n dalẹ̀ máa yẹn pátápátá, because ẹni tó lówó lọ́wọ́, tó jẹ́ ènìyàn tí ò wo ti gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ó dúró tó wípé òun tí ó sọ ọmọ Yorùbá. Nígbà tẹ́ ṣe báyìí fún Ìgbòho, àwọn tó jẹ́ prominent people nílẹ̀ Yorùbá, báwo lẹ fẹ́ kó join agitation?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí
Ọmọ sá lọ ni. Wọn ní darapọ̀.
Jẹ́ tẹ́yìn kan jókòó síbi kan, ẹ kó ẹ jọ pọ̀, ẹ tẹ́ pé ẹ ti ṣẹ́ ìpè fúnra yín gbà kan, ẹ wá kó ẹ ṣe tẹ́ ọ bí àwọn gbogbo tẹ́ ń plant ni. I know everything, but mo mọ̀ wípé lọ́jọ́ kan ọ̀jọ̀kan Ọlọ́run máa fìdí òdodo hàn. Ìgbòho, Ọlọ́run máa gbélékè àwọn ọ̀tá ẹ̀, because ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, just for him to know the true believer of this, láti mọ àwọn tó yẹ kó súnmọ́ pẹ̀lú àwọn tó yẹ kó sá fún. God bless you.
Ẹ ṣé gan ni.
More wisdom, and you still need your encouragement message.
No problem.
Èmi ń gbádùn program mi kan, ó mú èmi strong. Inú tèmi dẹ̀ ń dùn.
Thank you so much. Ẹ ṣé gan ni. Thank you.
And lágbára a máa délẹ̀ ní sà.
Lágbára Ọlọ́run. Mo mẹ́ni tó ń sọ̀rọ̀, mo mẹ́ni tó ń sọ̀rọ̀. Ẹ ṣé gan ni. Ẹ bá ń kí àwọn tó kù yín. Ọlọ́run bá ń dúró ti gbogbo yín. Thank you so much. Ẹ lára àwọn èèyàn wa dáadáa náà ni. Ẹ mẹ́tẹ̀ bá dé bá dákẹ́, ìyá tó bí mi ló ní kí n máa dákẹ́. Ìyẹn mo ṣe sọ̀rọ̀ ní gbogbo 2 years. Bàbá Adéníran o. Ẹ pọ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kẹ́lómi tún jáde. Tẹ bá ṣe ń jáde, èmi á máa jáde pẹ̀lú yín. Oṣù 6 mo lò lé gbogbo yín ni mo rí tán. Ẹ rí i pé máa ń ṣe bí ọ̀dẹ̀. Ẹ̀mẹ́tẹ̀ ń bá dé. Ẹgbọ́n sókè, à ń lọ pé wá.
Koiki, Koiki, Koiki. Ẹni bá ẹni ẹgbóyún lórí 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 gbogbo ẹ̀. Ọjà try.
Àbí ẹ mo jíwèé wo, ẹ rí pé mo mọ sí mi.
Wá mọ̀ báyìí pé bá a gúnyán lórí ewé, tá a bá sì bẹ̀ nínú ìwé ìfà.
Bẹ́ẹ̀ ni, ẹni máa yó máa yó ni, kọ́lọ́run máa kà á mẹ́ni máa yó ni. Ẹ ṣé gan ni sà.
Yes, àwa wọ́n ní tí ọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá, àrọ́bá dẹ̀ ní bàbá ìtàn. Kì í tẹ̀ ṣètàn, kì í ṣètàn ní eléyìí fáwa, àwa rí, àwa mọ̀ dáadáa ni. A fẹ́ sọ ètò sí yìí, tó bá jẹ́ pé bàbá Èkìtì Ọmọlúkà ṣe nígbà tí wọ́n ní bàbá resign, pé wọ́n gbé kìnní fún bàbá Adéníran. Mo pé bàbá Èkìtì tó rọ́mọ Èkìtì, mo kọ́kọ́ pé òun. I don't know bóyá mo sẹ́yìn, bóyá mo pè é, I don't know. Mo ní mo wà disappointed, mo ní because mo ní kàn kọ́lẹ̀ pé bàbá yẹn ò lè ṣe anything, kò lè move anything débi kan. Mo wá ṣàlàyé fún, mo ní bàbá Adéníran Ìdó òsì láti jíjọ kúrò. Ó ń lé ọ̀pọ̀ omi ló la Ìdó àti Ọ̀rìn. Bóyá ẹ mi ò bẹ́ẹ̀ ṣe kìíní débẹ̀ nígbà yà ló lẹ̀, bóyá ẹgbẹ́ yà lọ sádùn kan lọ́jọ́ yẹn. Now, láì tí ì mọ̀ rárá, láì gbẹ́jú rárá, ẹ ká gbàgbé ti 1964, 1961 yẹn, but nígbà tí NPN and UPN, bàbá Adéníran ó wà lára àwọn tó da ajá ṣe ń gbà yẹn. Òun, bàbá Adébánjọ, bàbá Fáṣọ̀rántì, àwọn Àgbáyẹwá, àwọn Olùkọ̀rọ̀kù àti ọmọkùnrin owó, we know them very well. Bàbá yẹn ti dalẹ̀, kì í ṣe, it's not just now, it's not just now. Kán lọ ìlú ẹ̀, kán lọ ìlú ẹ̀ lọ́rìn, ẹni tó bá fẹ́ gẹ̀ẹ́jẹ̀ kó lọ ìlú ẹ̀ lọ́rìn, kó ní bàbá Adéníran, kí ló ṣe fọmọ ìlú yìí? Bàbá has been like that. Tó mo pe ọmọ Lúkà lọ́jọ́ yẹn, mo ní àti ẹ bàbá Èkìtì, mo ní bàbá Èkìtì, mo ní mo mọ̀ pé bàbá kò sí kẹ́kẹ́ mi ò lè sọ pé bàbá yẹn ò lè ṣe kankan, pé bàbá yẹn inú ẹ̀ that was nígbà tó ní bàbá resign, pé ó gbéṣẹ́ fún I said it. Gbogbo kẹ́kẹ́ ilẹ̀ kò yà mí lẹ́nu, my brother, kò yà mí lẹ́nu. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ń ṣe nígbà míì, ẹ̀dá ló ń ṣe bí. Wọ́n rò pé kí gbogbo wa kóra wa lọ báyìí sí Yorùbá Nation kan sọ yẹn, irú àwọn tó máa dábẹ̀ ẹrú nìyẹn. Wọ́n dẹ̀ ṣì kú, wọ́n sì máa yọ ní kọ̀ọ̀kan. Tó mo fẹ́ kí á mọ̀ yẹn dáadáa. Bí bàbá yìí ó ti ṣe minister for education. Ó ṣe minister for education. Wọ́n béèrè pé kí ló ṣe sílẹ̀ tí ó bá gbà yìí. Ìlú ẹ̀ ọ̀rẹ́ kan lọ ìlú ẹ̀ kan lọ béèrè Adéníran many thing about him. He has never been a son. But àwa kàn rò pé bóyá alára kò bá lọ ló gbà bẹ́ẹ̀ yẹn. Bọ́ mo mọ̀ pé bàbá yìí àìkọ́ lọ́jọ́ yẹn, mo bàbá yìí kò ní ìrọ̀rùn. Mo ní kó take kó note me down pé bàbá yìí ò lè move, kò lè move moment jẹ́ ìwé àwọn àdàrú.
Thank God, ẹ jẹ́ ká máa yin Ọlọ́run pé a ìkóra wa bá serious.
Bẹ́ẹ̀ni. Ọ̀dà.
Ká yọ kàǹdà kúrò nínú Ọlọ́run bá yọ wọ́n kúrò nínú ara wọn.
Àmín, ẹ ṣé gan ni sir.
God is taking us there.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ń ṣiṣẹ́ ẹ̀. Ẹ̀yin ṣáà ẹ jẹ́ ká máa tẹ̀síwájú, ẹ ká máa tẹ̀síwájú. Ẹ ṣé gan ni sir. Thank you, thank you. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ̀yin àfọkànbalẹ̀. Purpose tí èmi fẹ́ fi lọ́lé, èmi ti achieve ẹ̀, tọ́lọ́run ti tì mí lọ. Mo sọ fún yín pé ìjọ tí máa lọ Nàìjíríà, mo lọ dágbére fún ìyá tó bí mi lọ́mọ. Ó wò mí lọ́wọ́ báyìí, ó ń wò mí báyìí, bó ṣe ń wò mí nì. Ìjọ tí mo fi kúrò ní UK, Ìgbòho nìkan mo sọ fún pé mò ń bọ̀ nílé. Ẹ mẹ́tẹ̀ bá dì ń jáde fẹ́ discredit Ìgbòho, fẹ́ máa discredit kìíní talẹ̀ yín. Ẹ káàbọ̀ sórí ètò ìyá wa.
Ẹ káàárọ̀ o, ẹ kúṣẹ́, mo kí gbogbo ọmọ Yorùbá. Ó ṣe ni láàánú pé bàbá Adéníyì lè wà. Mo gbọ́ díẹ̀ lára àwọn audio ẹ̀ through Lady K's platform. But ṣe mọ̀, ká dúpẹ́ fọ́lọ́run. Initially I felt so bad. Bẹ̀tọ̀ kọ̀ọ̀kan tó sọ pé ká bá bàbá Akíntóyè yin Ọlọ́run lógo. Let's thank God for Bàbá Akíntóyè's life. Torí bàbá yìí, Adéníran àti bàbá Akíntóyè, bí iṣan ọrùn náà sún mọ́ra wọn. Wọ́n jọ ń gbé ilé kan. Tó bá ti yín bàbá yìí lọ́rùn àbí tán ti fún bàbá ní oògùn èkútélé jẹ ńkọ́, kí làbá máa wí? Because I don't know why our people are so evil. Why are we so evil to the level tá a máa máa ṣe báyìí? Mi ì dẹ̀ lè blame bàbá Akíntóyè torí pé movement yìí, bàbá rò pé is for everyone. Àti màmá Adagboru pé ká nígbà tí gbogbo wọn ti wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé ìjà Yorùbá yìí náà làjọ ń jà, not knowing pé wọ́n ní their evil agenda. Bàbá Adéníran yìí, tẹ́ bá ń wo bàbá yẹn, mo máa ń wò pé bàbá yìí, inú ẹ̀ ò dáa. You can see it from his face. Bàbá ló kàn fi inú tán pé ẹni yóò is a good man. He is never a good man with his attitude. Initially tí ìyá èmi ni tó ń bú bàbá, bàbá Adéníran ló ṣe nǹkan tí màmá yẹn fi ń attack bàbá yẹn. And I believe pé through bàbá Adéníran ni ìyá Onítìrí ṣe ń get all the information tí wọ́n nǹkan tó bá ń ṣe ló ṣe ń leak sí lọ́wọ́. Ká dúpẹ́ fọ́lọ́run pé ẹ bàbá yẹn ó ti dalẹ̀. Kó dẹ̀ máa rántí pé òun búra o, òun bá wọn fi òògùn búra. Gbogbo àwọn èèyàn tó bá dalẹ̀ lọ́ máa bálẹ̀ lọ. He ever ó gbọ́dọ̀ from now kó lọ ronú ẹ̀ and come back to his senses pé ìwà ọ̀dàlẹ̀ burúkú lòun wù. Ìwà ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ dẹ̀ máa ń bálẹ̀ lọ. Àánú ṣe mí fún bàbá yẹn, àgbàlagbà tó wá bọ́ síta tó bẹ̀rẹ̀ sí ní sọ jágbajàgba àti rédèrèdè bí ìgbà tó wọ́n sà sí. It's a shame.
Ẹ̀yin máa wòran.
Big shame, big time.
Ẹ̀yin máa wòran tí.
But Ọlọ́run á fún bàbá Akíntóyè ní ẹ̀mí. Ọlọ́run á túbọ̀ fún wọn ní ọgbọ́n. Ọlọ́run á túbọ̀ dì wọ́n mú.
Àmín.
Tó jẹ́ pé Yorùbá nation yìí, ó máa ṣojú ayé wọn, ó máa ṣojú ẹ̀mí wọn. No matter the forces, the gate of hell will not prevail against the Yorùbá Lágbára Ọlọ́run.
Amen. Amen.
Gbogbo wọn ṣe lásán ni. Wọ́n ì máa yọjú o, there still some of them still coming up with their evil agenda.
Ọ̀pọ̀.
Wọ́n ì bọ̀.
Ọ̀pọ̀.
Ṣùgbọ́n Ọlọ́run á di bàbá yìí mú.
Pẹ̀lú Ọlọ́run.
Ká ní pé bàbá Adéníran ní rí ọ̀nà tó fi lè get rid of bàbá Akíntóyè. He could have done so. But Ọlọ́run ò fún ṣe. Bàbá yẹn is about owó, owó, this, that, that, that. Ọ̀dàlẹ̀ burúkú ni bàbá yẹn. Thank God pé ó ti expose ara ẹ̀ and people, ó rò pé òun fẹ́ fi ẹrẹ̀ rá bàbá yẹn lára ni. Ẹ̀kọ́ ara ẹ̀ ló fi àbùkù pọ̀. Ó put ara ẹ̀ to a big shame. It is a sorry case. So ẹ ṣe gan ni, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Thank you so much. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, àtẹ̀yìn tẹ̀ ń darapọ̀ mọ́ ètò náà. Mo kí ìyá wa Eunice. Ẹ fẹ́ ká fọkàn wa balẹ̀. Question méjì tí mo fi síta lálẹ́ is not something That anybody have. Ẹ lè gbọ́ anywhere, but èmi wà nú ẹ̀. Ibi tí bàbá Adéníran ní ká lọ pẹ̀lú Ìgbòho, tá a débẹ̀, ta ní ah ah, bàbá ah, ìyẹn kan. Mo sọ̀rọ̀ ti rédíò, èmi ṣe raise owó, tẹ́yìn wá make a decision pé ẹni tó raise owó gbọ́dọ̀ wà nínú committee rédíò. Òun ló jẹ́ kí gbogbo ọ̀rọ̀ rédíò yẹn tí a ṣe rí result ẹ̀. Ẹ imagine if I was involved, ẹni tó fẹ́ ṣe sọ pé ẹ fi Kóìkì sí, ah, no, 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 ẹ má fi Kóìkì sí mọ́, ẹ má mú, ẹ má tún gbé Kóìkì wá sínú bíbá ẹ mọ́. Àbí bẹ́ẹ̀ ṣe sọ́kọ́ nìyẹn? Gbogbo meeting kọ̀kọ̀ tẹ́ ń ṣe, ẹ̀yin àti Maxwell, èmi lèmi lọ raise owó wá fún rédíò, ẹ̀yin decide pé èmi ò ní sí nínú ẹ̀. Ẹ mọ ẹ tẹ́ ń bá dé torí ẹ̀ ní ọ̀rọ̀ rédíò yẹn là ṣe rí result ẹ̀. Ẹ má bínú ìyá mi, ẹ má bínú. Ṣe rántí pé bàbá yẹn sọ pé nígbà tí Dr. Coker pé o ìgbẹ́ gbọ̀n wọn fẹ́ yàgbẹ́? Ẹ rántí nígbà tó ná owó rédíò yẹn tún ṣe kinní kan, gbà tẹ́ ẹ fèmí involve, ẹ ti yọ èmi kúrò nínú setting, èmi mi mo lọ raise owó wá, èmi dákẹ́ ni. Ọjọ́ ọ̀rọ̀ tó lè ní mo ṣe ń sọ. Ẹ tún sọ̀rọ̀ míì, màá tún gbé mi jáde tó máa larin nánánáná bíá statement tí ìyá wa tó sọ̀rọ̀ tó yẹn pé fẹ́ pa bàbá àbẹ́ fẹ́ pa bàbá, màá sọ yẹn jáde. Ẹ mẹ́tẹ́ ń bá dé Koiki Media ni mo ní mi ní last man standing Yorùbá Nation, máa pa gbogbo yín lórí media. Ẹ bọ́n sókè, ìyá mi.
Mo ta Koiki, ẹ kú iṣẹ́ o, ló wàá máa gbé wa.
Àmín.
Èmi ìbá tiẹ̀ má tiẹ̀ pè lálẹ́, ṣùgbọ́n tẹ bá ti ń sọ̀rọ̀ bí ọ̀dọ̀ bàbá Adéníran, inú mi máa wú sókè because nǹkan bíi márùn-ún ló kó wà lọ́wọ́ mi báyìí tí bàbá yìí ṣe. Mo lọ́dọ̀ ẹ pé bàbá dẹ̀ máa máa pariwo, "My partner is my partner is my partner." That is why everybody bẹ̀rẹ̀ sí ní gbé gègègè tó respect it. Number one, ó dé agbé ìlànà èdè London dìde, oní òran Maxwell kó lọ sọ fún kó lọ hijack court cases táàbà ti lè san 30 million yẹn lọ bẹ́ẹ̀. Ó dẹ̀ hide bíi pé o ò mọ̀ pẹ̀. Ó ṣe kúrò ń bẹ̀ lórí ọ̀rọ̀ Máyégún, ìwọ ló máa ní lórí kọ́ lọ gbogbo ọwọ́ Máyégún wá gbàdádáwó fún pé abẹ́ gbàgbó. Wàá dẹ̀ máa hide sábẹ́ bàbá wa, máa rán Maxwell. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn tó ṣe. Ó wá dìde tí ó wá lọ sórí tí ó wá lọ sọ pé bàbá ń ṣe òògùn. Ṣé kìí ṣe ìbílẹ̀ ni wa? Ṣé kìí ṣe?
Ẹ̀yin àná ẹ má àná ẹ béèrè pé bó lọ gbé àwa lọ sẹ́. Èmi àwọn pé mo sàn kankan, ẹ kàn bá ń bí bàbá yẹn pé bó ló mú èmi àti Ìgbòho lọ, ṣàwa ń béèrè pé àá.
Mo ti bá kí ẹ sọ almost 2 weeks ago, mo mọ̀ pé bàbá àgbàlagbà ṣe ń ṣe lágbára ńlá báyìí. Ó tún yẹ káwọn ọmọdé máa ṣe. Ṣé tí bá tiẹ̀ báyọ̀ jà bí mo ṣe wà yìí, as I am like this, mo ní láti lọ máa sọ nǹkan tájọ ṣe. Mo wà highly disappointed. Àbí tiẹ̀ irú àwọn àgbà wo lè dé?
Ẹ̀yin máa wọ́n.
Ẹ àgbà tí ò tó lé ń dalérú, kò sí nǹkan tó ṣe ó bàbá àgbàlagbà dá èyí tó bá àgbàlagbà ẹgbẹ́ ẹ̀ ṣe kọ́ ẹ ló lè fún ẹ. Wọ́n ṣe ní tí wọ́n bá ti ní àtẹnujẹ àti ìwà ọ̀dàlẹ̀ láti inú, kò lè yí padà. Tó bàbá ìgbọ̀ngàn ló ń ti bàbá ló ń fi ọwọ́
Ẹ mọ̀ ẹ ìyá mi, ẹ mọ̀ pé nígbà tá a ti lọ sí palace kan.
Gbogbo àwọn tó fẹ́ bá wọn ṣe bá a ṣe kù ṣe.
Wọ́n fẹ́ destroy bàbá yẹn, wọ́n fẹ́ destroy Báṣẹ̀gùn bẹ́ẹ̀ni.
Mo lọ síbi tí wọ́n bẹ̀, mọ́ á sọ pé bàbá lòun ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó jẹ́ kí n sọ̀rọ̀. Àwọn máa tún ẹ̀fẹ́ pé ló ń bàbá ní ẹjẹ́ kọ́mọ mi yẹn sọ̀rọ̀ náà. Bàbá dínà dẹ̀ kí n kó wọn mọ nǹkan tó ń ṣe wá ní ìlànà. Ó ní ẹ̀yin kọ́ lè sọ pé kọ́ lọ sọ pé ẹ̀yọ wá kúrò nínú ìlànà. Ẹ wá lẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀dà yẹn rú. Tí wọ́n ti rán bàbá yẹn rí lè plant rẹ̀ láti gba gbogbo ìrìn àjò Yorùbá Nation jẹ́ ni. Ṣùgbọ́n ṣe ti mọ̀ pé àwọn èèyàn, àwọn alálẹ̀ la máa ń pè tó wà nídìí ọ̀rọ̀ Yorùbá Nation, ó máa máa tú àṣírí everybody. Ó máa máa tú àṣírí everybody ni. So òun lọ̀rọ̀ wọn. Ṣe mọ̀ pé lẹ́yìn ìgbà tó tó gbogbo ẹ̀sùn ṣe ìdílé yẹn kàn gbé jáde kó wá tú àṣírí ara ẹ̀. Ló ṣe mi ò mọ̀ bí ọmọdé bí Ọmọdé ọmọ even bó ṣe máa wo bàbá yẹn pẹ̀lú nǹkan tó ṣe yẹn, tó dẹ̀ ní fi sorry fún Yorùbá, yóò ní fi sorry fún pé ṣé Yorùbá náà ṣé kó tó sọ pé Yorùbá jẹ́ lélẹ̀? Ẹni tí a gbójú àgbo akíní kan ní kò jẹ́ ní àgbà.
A máa survive ẹ̀. A máa survive ẹ̀.
Òun ló fẹ́ kú sọ́wọ́ àbí kí ni ìjẹ́ òṣìṣẹ́ òwe ló bá lọ.
A máa survive ẹ̀, ìyá mi.
Wọn ò dẹ̀ ní kọ́kọ́ kọ́ ń bẹ̀ bọ́n ṣe ti ń dàgbà.
A máa survive ẹ̀.
Wọ́n lọ gbalé tó jẹ́ 800 something ní kí tọ́wọ́ pé owó oníṣó wọ́n kó bàbá oní bàbá lọ bẹ̀, wọ́n jọ ọ̀sẹ̀ lójijì. Very deadly man. Very deadly man. Irú yìí ló ń sọ̀rọ̀ ṣá.
Ẹ̀yin ẹ máa wọlé, máa wọlé.
Ẹ̀jọ̀, mo kàn fẹ́ correct ẹ tó pè wọlé sí i tó sọ pé Adéníran, Adéníran tẹ̀yìn sọ yẹn ti ọ̀rìn yẹn kò ń ṣe the same Adéníran. Adéníran Ifẹ̀ lélẹ́yìí, Adéníran ọ̀rìn it might be ọkọ̀ lẹ́yìn lélẹ́yìí, ọmọlúàbí ọmọ Yorùbá ni. This is another Adéníran. Adéníran, Adéníran Ifẹ̀ lélẹ́yìí. Prof, that was once an ambassador, is a prof, not this one. Wọ́n ní kí n correct.
Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ ṣé gan ni.
For job well done all the time.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Wọ́n fẹ́ bà orúkọ Báṣẹ̀gùn jẹ́. For now, I'm not involving with anybody ni mo sọ. Mo tó láti máa ṣe program mi tí bàbá bá fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀, màá lọ bẹ́ẹ̀. I'm not getting very anybody because this movement yìí, ẹ fẹ́ compromise ẹ̀. For now, ìyẹn mi pé mò ń bá gbogbo media jà náà. Not involved. Independent. Màá ṣe program mi, ẹ pè, màá lọ, ìtìbá tó fi wá, màá sọ̀rọ̀. Every day I have a lot to talk about. Ti Scotland wà níbẹ̀, èmi gan ta bá fẹ́ sọ àtúní sọ, àtúmọ̀ padà wá ń jọ mi. But one thing is, ẹ lè destroy movement yìí. Bàbá Adéníran àti Maxwell ni bàbá ní ọ̀rọ̀ rédíò yẹn, àwọn fà lé yín lọ́wọ́. Ẹni tó fẹ́ ṣe rédíò ní Kóìkì ńkọ́? Ẹ má mú Kóìkì wá mọ́. Àbí bẹ́ẹ̀ ṣe sọ́kọ́ nìyẹn. When my name was tarnished across the world pé mo ti jẹ owó rédíò, whereas owó rédíò ó wà lọ́wọ́ ìlànà tí ẹ̀yin dẹ̀ jẹ́ chairman the radio committee. Ẹ mọ̀ pé ẹ̀ jáde rárá. Ṣé mọ̀ pé wọ́n force yín sọ̀rọ̀ ni lórí Zoom kan? Wọ́n wo Zoom yẹn. Ah, Mr. Bẹ́ẹ̀ ẹ bàbá wa, ẹ wọlé àwọn lọ̀tẹ̀, àwọn yẹn fẹ́ wọ́n fẹ́ fi ọ̀tẹ̀, wọ́n fẹ́ fi béèrè question. Wọ́n ti gbàgbé, wọ́n mọ̀ pé ọwọ́ yín ni gbogbo ọ̀rọ̀ rédíò wà. Ẹ mọ̀ àwọn lọ́tẹ̀, wọ́n wò mí báyìí náà báyìí o. Mad people all over the place. Òun ni every day ni mò ń kàn kan sílẹ̀. Mo ní note everything. Ẹ̀yin ò mọ̀ ní tèmi bá délé mi kọ record sílẹ̀, gbogbo conversation máa kọ́lẹ̀. Mo kí ẹ bẹ̀ wà látàlẹ́ nǹkan sí. Ẹ gbogbo yín pariwo níjọ́ náà. But ẹ bi bàbá Adéníran pé ọ̀rọ̀ rédíò tá a rí ṣe yẹn is involved. Rédíò tí kò jáde tí gbogbo yín dáwó fún lórí Koiki Media, bàbá Adéníran ni kò jẹ́ kọ́rọ̀ rédíò yẹn kó bọ́ sí. Gbogbo ọ̀rọ̀ tó pé pamọ́ kó ká nǹkan kan yẹn táwọn media kan náà jáde ìnà gbogbo wọn lọ jáde. Mo mọ gbogbo media tó jáde. Kókà wo kókà tó mọ kankan ṣe, kókà tó ṣe kankan ní London, kíní kan kíní kan. Wọn ní evidence kankan. Olúkálùkù kan sọ tiẹ̀ jábà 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 jábà. Wọ́n mọ tí màá yẹn ṣe rí bíbá yìí o, ìyẹn Dr. Kókà yẹn. Wọ́n mọ tó ṣe o. Olúkálùkù ló ní line of expertise ẹ̀ títí dọ̀là nísìnyí. Kò sí ọkàn tó lọ́rọ̀ rédíò ṣe. Nígbà tó tún máa lọ máa gbọ́rọ̀ rédíò jáde, ṣe mọ̀ pé online rédíò ló gbé jáde. Rédíò táwa fẹ́ ṣe tó máa jáde lórí AM, tí kò ń ṣe pé ní Nàìjíríà nìkan ló ti máa gbọ́, òun ni rédíò tá a fẹ́ ṣe. But àwọn èèyàn fẹ́ mọ ìdí ibo ní rédíò ti máa jáde. Mo rántí pé meeting níjọ́ tí mo lọ sí case kékeré máa dùn, ẹ rántí àwọn tó bá ń follow Koiki Media, níjọ́ tó kọ́kọ́ máa gbé case kékeré máa dùn wá sí London tí mo lọ record, ibẹ̀ ni mo ti record bàbá wèrè málà yẹn. Wọ́n pè mí sínú meeting kan, conference call. Bàbá wà ń bẹ̀ níjọ́ náà lọ́hùn, bàbá Adéníran náà wà ń bẹ̀ pẹ̀lú àwọn different different people. Níjọ́ yẹn mo mọ̀ pé bàbá yìí ò ń ṣe bàbá tó ń parọ́. Bàbá Emeritus. Ah, ọmọ mi Kóìkì, ah, ẹ ọ̀rọ̀ rédíò yẹn la pè é fún ní bíbá nísìn. Àwọn tó wá wà nínú meeting yẹn, wọ́n sọ fún bàbá pé a máa lọ establish rédíò láti African country kan. Bàbá yẹn ní, "No, no, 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 ẹ mọ tó ń pè Nàìjíríà. If you know what is federal government, federal government has," ṣé mọ̀ pé intelligence kan mo fi sórí social media mi lálẹ́, 200 Nigerian soldiers are being taken to Gambia for whatever nonsense when Nigeria is in mess. Ìkan náà àwọn intelligent ló ṣe send ẹ̀sìn mi lálẹ́. Ẹ mẹ́tẹ́ bá dè mí, tẹ bá mẹ́tẹ́ bá dè mí, ẹ mọ̀ pé tí bá dákẹ́ nítorí pé kí nǹkan má bàa bàjẹ́, but ẹ̀yin fẹ́ bà nǹkan jẹ́. Bàbá Adéníran, ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ fẹ́ discredit bàbá Akíntóyè tèmi sì wà láyé. Abẹ́ ti gbàgbé ni àwọn ọmọ Yorùbá wá ń retí rédíò. Èmi jáde, mo fi integrity tèmi sílẹ̀. Ẹ̀yin àti Maxwell wá ṣọ̀rọ̀ rédíò yẹn yamayama, wọ́n wá da gbogbo ẹ̀ lé mi lórí. Ẹ̀yin dẹ̀ lẹ́wà involve, ẹ̀yin lọ́gbọ́rọ̀ rédíò lé lọ́wọ́. Àwọn èèyàn wá ń bi mí pé Kóìkì onírédíò máa ṣiṣẹ́, oní £100, oní £200. Àwọn èèyàn dáwó. Àwọn media tó dá kan mọ̀, àwọn èèyàn ní mo ti kówó jẹ mọ̀, báwọn èèyàn ní làákàyè ọ̀dà kankan mọ̀. Èmi wá jókòó mọ̀ wò bá ìyá mi ní má sọ̀rọ̀, ṣáà má wòran. And Baba Adeniran was the chairman of that radio committee. Mo sọ fún yín, ẹ má tún sọ mí o. Tẹ bá jáde sọ mí, ṣẹrí tí máa tún gbé jáde, àwọn ọmọ Yorùbá gan lè máa wá yín o. So ẹ jẹ́ ká rọra ẹ̀hẹ́n, ká rọra tẹ̀ slow, but méjèèjì tí mo sọ yẹn, tó bá ní mo parọ́ mọ́ yín, at least mo wà nù fíìmù yẹn. Ẹ rẹ̀ hàn pé media tèmi dọ́ mo ní evidence ẹ̀hẹ́n, ká má tu gbogbo ẹ̀ délẹ̀. At least èmi àti bàá mi wà nù mọ́tò pẹ̀lẹ́yìn, ẹ̀yin dẹ̀ lẹ instigate ìrìn àjò yẹn. Làwa ń bi pé ẹ̀yin lẹ́yìn wá ń jáde nísìn tí ìyàwó èrè kan náà wá ń sọ pé kinní kan, pé àwọn kan ń lo dúdú, wọn lo kinní kan. Definitely we are Yoruba people. Àwọn tá à ń bá fa wàhálà gan, wọ́n ń rin ṣígínní. Mo sọ fún yín pé 2 years ago, Dangote, Yorùbá politician tọ́pọ̀ lóríṣiríṣi ló ń lọ sí Senegal, ló ń dáná kúkú sílé wa lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ẹ̀yin rò pé ìjà kékeré là ń jà ni. You think it's just a small fight. We are fighting the evil monster, but ẹ̀yin ò understand it. Ní bàbá Adéníran kan sọ̀rọ̀, tẹ́ bá jáde tó sọ míì láti discredit bàbá yìí, máa ṣe full program fún yín pẹ̀lú evidence. Ẹ̀yin wò àwọn kan, mo dákẹ́ ni. Ṣẹ́rí ti rédíò tẹ́ ṣe fún mi yẹn, tí bá ní kò dùn mí, rọ́ ni mo pa. Ìyàwó mi máa ń calm me down lórí ọ̀rọ̀ rédíò yẹn. Tí bá ní kò dùn mí, ẹ̀yin àti Maxwell, mo dákẹ́ fún yín ni. Ẹ jáde, ẹgbọ́n sókè tó ń pọ̀, ẹ má bínú.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́. Olúwa wà pẹ̀lú yín lórúkọ Jésù. Ṣé rí mi ò mọ, ó ti pẹ́ díẹ̀ tí mo ti follow gbogbo nǹkan tó ń lọ because I was discouraged, but at the same time I'm encouraging myself.
Ó tó bẹ́ẹ̀.
Èmi believe pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, Ọlọ́run mọ̀ mọ̀ kò jẹ́ káṣírí wọ́n tù ní. Ọlọ́run mọ̀ mọ̀ tú àṣírí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ibi tí wọ́n dà tó ń dà sókè dà sílẹ̀. So at the end of the day, àwọn gbogbo àwọn tó kù, àwọn gbogbo àwa tó kù tó ẹgbẹ́ tinú tọkàn la fi follow pé ká tẹ̀lé lérò tó máa ṣe. Irú èmi tí mo wà bábí báyìí, I have nothing to lose today, but I'm just a voice for the less privileged. I'm an advocate for the less privileged. Pé why you treat people like this? Àwọn tó yẹ kó máa jẹ́nu ọlá nù ọ̀rọ̀, ẹ wá gba ìjẹ lẹ́nu wọn. Ẹ sọ wọ́n di ẹ tí ò nílé, tí ò ní Ẹ̀dẹ̀ gbàgbà fún gbogbo resources ìyẹn mọ́tò. Ìyẹn ló kàn máa ń kẹ́mi lára pé ilé wa yóò dá. Ó tán, but ká máa wò ó bọ̀, Ọlọ́run máa gbàkóso. Àwọn Ọlọ́run dẹ̀ máa gbà ṣe lórúkọ Jésù.
Àmín.
Kò ní ṣẹ̀yìn gbogbo wa.
Àmín Jésù, lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Ẹ má ẹ ṣe ẹ má ẹ kó so yín. I know it's kind of discouraging when we look at a lot of things happening, but we will continue to educate people. A dẹ̀ sọ reason. Àwọn èèyàn kàn ní láti mọ reason ni pé ògo wa, ìràwọ̀ wa máa tàn, but kò tí ì yá wọn ni. Ẹ ṣé gan ni. Thank you so much, ma. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Ẹ já fọkànbalẹ̀. Wàá máa gbìyànjú ni. Mo sọ fún yín pé wàá máa gbìyànjú. Fáìlì kan wọ̀ tèmi náà bọ́ ẹ mà pọ́kùnrin lè nínú iṣẹ́ obìnrin bọ́ tí bàbá kí rẹ́nìràn yẹn, ẹ tẹ̀ slow, ẹ ra tẹ ẹbí tẹ ṣé dé yẹn ṣáà máa lọ. Ẹ mà pé bẹ ṣe ń pè wá pé ká lọ palace, tá lọ palace pẹ̀lú Ìgbòho, tẹ̀ ń tẹ button ká wá lọ palace, àmọ́ tá a fi lọ mú ní palace. Ẹ̀gbọ́n sókè.
Iṣẹ́ náà. Nǹkan kan ni mo kàn, question kan ni mo kàn fẹ́ béèrè lọ́wọ́ àwọn Yorùbá wa. Kí ló dé tó jẹ́ pé àwa Yorùbá a kì í fẹ́ kí ẹnìkan lead wa? Ẹ wo Mazi Nnamdi Kanu, òun ló ń lead struggle yìí. Kó tó di pé ọ̀pọ̀ tó wà ní
Simon Ekpa.
Kí lórúkọ?
Simon.
Simon Ekpa. Kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní jáde máa sọ̀rọ̀. Ìgbà tó ṣe tán
Nnamdi Kanu lòun take over.
tí ò sí Spokesman tó mú Nnamdi Kanu sínú ilé. Tí Nnamdi Kanu tó máa filẹ̀ lọ́la,
Everybody máa fall back lẹ́yìn ni. Máa fall back.
Kí ló máa ń ṣe Yorùbá náà tó jẹ́ pé àfi ká máa backstab ara wa? Kí ló dé tí wọn bàbá dé ní òun à ń kó pẹ̀lú wọn tó ń dìtẹ̀ káàkiri àwọn onídìrí àkó àná? Kí ló dé pé they cannot just queue behind this baba? Tí ó bá jẹ́ pé evil agenda ní gbogbo wọn ní. Ó sad, ó sad fún àwọn ọmọ Yorùbá. Àwọn ẹ̀yà kejì wa tàjà máa ń dá àwọn Yorùbá máa ń kà wọ́n pé wọ́n wà arrogant, ẹ wọ́n ṣe kíní kan. Wọ́n queue sí ẹ̀yìn Mazi Nnamdi Kanu, gbogbo wọn bẹ́ẹ̀ lè gbọ́ contrary opinion. Lẹ́yìn tí Mazi bá ti sọ̀rọ̀, nǹkan tí Mazi bá ti sọ ní final. Àwa Yorùbá ní problem kan, I just don't know. Mi ò mọ nǹkan tá a lè ṣe sí. It's sad. Kí ìwọ àgbàlagbà tó bá lè jẹ́ pé àwọn youth, àwọn kéékèèké lọ́jọ́ jókòó, lọ́jọ́ ṣe àwọn nǹkan. Ó tẹ̀ tí máa different. Àgbàlagbà ó ló jẹ́ professor. A professor for that matter. Ẹ̀yin àti àwọn bàbá yẹn tó nǹkan jẹ́ pé odidi orílẹ̀-èdè lẹ́nà ìjà fún. Ẹ wá ṣe àwọn nǹkan kan, ẹ wá padà tó gbà kò sí any disagreement.
Ẹ follow mi, bàbá ẹ̀gbọ́n mi, tẹ bá follow beginning of this conversation, mo ní àwọn balẹ̀ Yorùbá kan, expectation wọn mọ̀ pé ọ̀rọ̀ yìí máa dé stage yìí, so wọ́n ti kọ́ àwọn èèyàn sáàárín àwa. It's just now that we are now getting the feel, but some of us, irú àwa kan ta lọ, because wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá nation yẹn ó máa push the stage yìí. So gbogbo ìtawà kan rò pé bàbá kan, ìyá kan, èèyàn kan, kinní kan, kinní kan, but irú èmi nísìnyí wọ̀, I came out of the blues. Kò sẹ́ni kankan mo ṣe politics, kò sí ẹ̀kan tó lè sọ pé n tó kúrò Nàìjíríà ní 1998 pé mo bá ń ṣe politics. 1999 lè padà sí democracy. Ẹ lè sọ pé mo wà involved in any political party in order. So some of us were like a shock to them. So irú àwa tán, irú Ìgbòho gbé mọ́ra tó ṣe bá Kóìkì ẹ wá máa ṣe spokesman mi, it became a threat to them. Bàbá Akíntóyè rí mi, ó ní, "Ah, ọmọ mi, ṣe sùúrù." Mo ní, "Òkè bàbá, màá wá rí yín nílé." Ibi yẹn ló gbé mi lọ Nàìjíríà, and each time tí bá fẹ́ padà wá ní àwọn
Kí wá ní ẹ wá lọ rí, ẹ wá lọ rí àwọn ọba, ẹ wá lọ rí àwọn ọba. Kí ni ẹ wá lọ rí àwọn ọba yìí ṣe? Kọ́ bá lè sọ pé òkè o,
Nǹkan tá à ń ṣe yẹ o, ká mọ́ flag lára kan fi ọkọ̀ fẹ́ pariwo mọ́ federal government ni o, àbí kí ni?
Ojoojúmọ́ ló ń bẹ̀ wá. Ọba yẹn wọ́n títí tí mo fi kúrò Nàìjíríà, títí dọ̀la, Ìgbòho tí lọ yọjú sí. They were asking us to come, come. Ẹ̀ka wọ́n ń pè wá, ẹ̀ka wá sí palace. Kí la fi wá ṣe ní palace? Ọ ìyẹn máa wòran tí ọba ti gbé picture wa lọ sọ́dọ̀ Buhari gan, wọ́n lè náà ti bá wa sọ̀rọ̀ aláì.
Ọlọ́run bá á túbọ̀ máa fojú àwọn àṣebí hàn.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, thank you so much. Ẹ̀mọ́ wọn fáwọn èèyàn sì fi pé àá jẹ́ kíkọ́ yẹn wọlé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ṣe rí ibi tí èèyàn bá ti ń ṣe ènìyàn ti ń jẹ. Èmi ò lè parọ́ yẹn pé ibi tí èèyàn bá ti ń ṣe ènìyàn ti ń jẹ. Bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mo sọ fún yín pé ọ̀rọ̀ rédíò yẹn táàrí ṣe yẹn, tó bá yẹ parí rédíò yẹn ṣe ni àti fọ́ Nàìjíríà. Plan tó tún wà lórí ọ̀rọ̀ rédíò yẹn tí mo fẹ́ go into details nísìn, but àwọn ò jẹ́ kí rédíò yẹn kó execute. Bàbá Adéníran ni àwọn ni wọ́n jẹ́ kọ́rọ̀ rédíò yẹn. Àwọn ló convince bàbá lórí ọ̀rọ̀ rédíò yẹn. Bàbá Adéníran ló convince bàbá tẹ́ẹ̀fì lọ́rọ̀ rédíò ṣe. Wọ́n wá gbé rédíò wọn lọ ṣe ẹ̀ Lámìdí wá bá wọn ṣe online radio. Èmi gbé mo gbé rédíò wá pé ká ṣe rédíò tó máa dún nínú stereo àwọn èèyàn tí wọ́n ní sanwó tó dín rédíò nínú. Kódà a tún ní plan pé a máa tó import rédíò láti China. Ẹ mọ plan tí mo nígbà yẹn, pain yẹn pẹ̀lú tí bàbá yẹn wá ṣe nísìn. Tẹ bá jẹ́ ń sọ̀rọ̀, tẹ bá jẹ́ kí n tún sọ̀rọ̀, á ju eré tí mo kọ̀ ra sọ lálẹ́ yìí lọ. Tẹ́yìn ọmọ Yorùbá bá mọ plan ta ní lórí ọ̀rọ̀ rédíò yẹn, wàláì a ti máa fọ́ federal government ní nǹkan tá a fẹ́ ṣe tí kò ṣe máa tí ì sọ síta nísìn. That's why I said I don't want to get involved with anybody. Anybody tó bá fẹ́ ṣe anything, ẹ lọ ṣe fún I don't want to get involved with anybody because it is now I realize that spirit may go working. Just lies, lies upon lies. Ìgbé jáde máa bá ọmọ Yorùbá sọ̀rọ̀ pàbí a máa ṣe rédíò was I raise owó within 2 weeks. Mo rántí engineer ní Dublin ló bá mi break owó yẹn down with everybody bá dá 100 100 pounds, something like that. Adamoleko, within 2 weeks, Bàbá Akíntóyè was shocked nígbà tí mo padà lọ bá wọn tí mo ní mo ti raise owó yẹn tán. Bàbá yẹn ò believe it. Bàbá yẹn ní mo ti raise ẹ̀ tán. Mo ní bẹ́ẹ̀ ni sà, owó ní ẹni tó lè bá yín ṣe project yẹn lélẹ̀. Ó yẹ kí n tẹ̀lé Dr. Coker lọ sí Ilé Ifẹ̀ fún meeting yẹn. Mo ní kí Dr. Coker lọ fúnra wọn because inú kan lèmi ń lò. Dr. Coker wá débẹ̀ tán, wọ́n wá ń ṣe meeting ìyẹn, wá ní ẹjẹ́ àpè Kóìkì, àì má tún pé Kóìkì mọ́. Ìyẹn lẹ̀ ṣe rí ọ̀rọ̀ rédíò yẹn ni kò ṣe jáde. Àwọn á jáde, àwọn nìyẹn. Dr. Coker came, he came, he was giving a lot. Ṣé íńtánẹ́ẹ̀tì tí bàbá Adéníran ń lò láti 3 years ago, ṣé wọ́n sanwó replacement? Ṣé tí o bá gba contract phone lọ́wọ́ Virgin, àbí ọwọ́ T-Mobile, àbọ̀wọ́ 3G, àbọ̀wọ́ Vodafone, tó bá gbé contract yẹn fún ẹ, ò ní máa sanwó monthly fee? Lọ calculate fún wọn lọ́ní yẹn, ó náà fẹ́ 30 million. Àwọn kan náà bẹ̀rẹ̀ sí jáde, ẹ Dr. Coker yẹn ó lè ní kíníkan kíníkan, kò sí record kankan. Gbogbo wọn, gbogbo media tó sọ̀rọ̀ yẹn, mo mọ gbogbo wọn pátápátá, àtàwọn ẹ̀gbọ́n mi kan náà, àtàwọn ìyá mi kan. Everybody wanted to castigate the man. Wọ́n ọ̀dẹ̀ lè ṣe tí màá yẹn ṣe. Àwọn kan ní àwọn ti gbéṣẹ́ fún rí. Olúkálukú bẹ̀rẹ̀ sí sọ jágbajàgba, jógbojògbo. Ẹ̀yin mọ plan táwa ní fọ́rọ̀ rédíò yẹn, but wọ́n yọ ẹ̀mí kúrò ní setting ẹ wá. So definitely a ti wà compromise tipẹ́tipẹ́ tèmi ò mọ̀. Níta mo ṣe wá pé, "Ah, kábíyèsí Elédùmarè o." Ìyá kan pé mo ní, ó ní kí ló kówó fún wọn fún ìwọ tó àwọn trust wo làwọn ṣe kówó fún wọn, ìwọ tó wá kówó fún àwọn kan.
And that's the reason why tá a ṣe lọ́rọ̀ rédíò ṣe. Bàbá Adéníran wọn ní kó wá lọ launch online radio. What a shame. Ẹ jẹ́ ká pe call mẹ́ta tí ó ti pè padà, then we start winding down. Ẹ imagine tó bá yẹ pé rédíò yẹn ń ṣiṣẹ́ in the last 2 years, kó tẹ̀ máa sọ̀rọ̀ fún once a week, káwọn èèyàn gbọ́ pé bàbá professor máa sọ̀rọ̀ for 2 hours. Ẹ imagine if that radio has been working. Wọ́n mess up ẹ̀, wọ́n destroy ìlànà UK bá ṣe gùn, wọ́n fẹ́ bá orúkọ bá ṣe gùn jẹ́, wọ́n ní kò mọ̀ kankan ṣe. Gbogbo àwọn tó fẹ́ pulẹ̀ ní ìgbà tẹ́mi wà Nàìjíríà ní ọ̀kan tí ní ká lọ gba ọ́fíìsì kó tó di pé ọ̀rọ̀ Ìgbòho ní gbogbo problem yẹn, pé tí federal government máa fún wa ní problem, ẹ jẹ́ ká lọ gba ọ́fíìsì sí Benin Republic, ká staff ẹ̀. But wọ́n ti infiltrate wa, wọ́n ti infiltrate wa already. Ẹ bá máa ṣe ní kíákíá because 3 hours yẹn ti pé, so kó má ju just 2 minutes lọ. Ẹ bá ṣe briefly. Mad people all over the place.
Tí irú àwọn àgbà òfò la kàn wá nínú, àwọn àgbàyà, àwọn àgbà òfò, àwọn àgbà àdánù bá lókè. Alọ́ta gan o, káwọn àgbààgbà tó dẹ̀ já wọn ọ̀tá wa ní ojú òun fẹ́ ká jẹ́ kí owó òun fẹ́ lọ síwájú tó ọmọ Yorùbá máa lè láyé tá a lè kó tá a lè kó lágbà. Irú àwọn àgbàyà, àwọn àgbà òṣì tá a ní ní generation yìí. Ó ní mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́nu. Ó pẹ́ yàrá àgbà yìí. A mọ̀ pé ẹ máa máa gbọ́. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́, àwọn tá máa sọ fún máa sọ fún. Ìtàn yìí ẹ kò tán o. Ìtàn tọ́mọ yìí máa gbọ́ tó máa fi fa okùn so òun lẹ́ ṣe kalẹ̀ yìí. Àwọn ìtàn tó máa gbọ́ tó máa lọ fa okùn so fúnra wọn òun lẹ́ ṣe kalẹ̀ yìí. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Ọlọ́run ti gbàdúrà wa. Elédùmarè ó ti gbàdúrà wa. Ẹ̀jẹ̀ àwọn ọmọ tí wọn ò mọ̀ sí tí wọ́n dẹ̀ ń pa lójoojúmọ́ nínú Nàìjíríà, ìjẹ́ wọ́n gé lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀yin ọba tá a ní, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin gangan ni ọ̀tá Yorùbá. Ẹ̀yin gangan ni ọ̀tá Yorùbá. Ẹ̀ ń mu nílẹ̀ Yorùbá, ẹ̀ ń jẹ nílẹ̀ Yorùbá, oúnjẹ omi tẹ̀ ń mu ó máa gbọ̀ òdì lára yín tẹ̀ bá dìde. Ilẹ̀ tẹ̀ ń tẹ̀ nílẹ̀ Yorùbá, tẹ̀ ẹ̀ fẹ́ dìde, tẹ̀ ẹ̀ fẹ́ jà fọ́mọ Yorùbá, ilẹ̀ náà máa gbóná mọ́ yín. Omi máa gbọ̀ òdì lára yín. Oúnjẹ ilẹ̀ Yorùbá tẹ̀ ń jẹ tẹ̀ fi ní àlàáfíà, ó máa gbọ̀ òdì lára yín tẹ̀ bá dìde fọ́mọ Yorùbá. Àwọn alálẹ̀ máa bí gbogbo yín tẹ̀ bá dìde fọ́mọ Yorùbá. Kí ló dé? Irú àwọn àgbà òfò wo la wá níná? Nǹkan ṣẹlẹ̀ lẹ́gbẹ̀dẹ̀ lẹ́gbẹ̀dẹ̀, èèyàn gbọ́ òdù kankan tó èèyàn gbọ́ sórí tó ń dùn yàn nú. Ẹ̀dẹ̀ jòkó síbẹ̀ nígbà tí o ti kàn dílé yín àbí ìgbà tí o ti kàn wọ́n mọ́ yín, ó máa kàn wọ́n lọ lọ́jọ́ wa.
Ṣẹ́dùmarè.
Kò àwa máa gbọ́ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá Nation máa dúró.
Ẹ ṣé gan ni.
Ẹ̀yin orí yín, orí ìdílé yín, orí àwọn ọmọ yín náà wà fún àgọ́.
Ṣẹ́dùmarè.
Tẹ̀ bá dìde.
Ẹ ṣé gan ni.
Orí ẹ̀yin àtòrí àwọn ọmọ yín náà wà fún àgọ́ tẹ̀ bá dìde.
Thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ fọkàn balẹ̀ yẹn, ọmọ Yorùbá. Mo sọ fún yín, media eléyìí, Yorùbá Nation ni, full time job ni. Ẹ jẹ́ kó máa gbé jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan, èmi á máa yọ fún yín ní díẹ̀díẹ̀.
Hello?
Ẹ̀gbọ́n sókè sà.
Koiki.
Yes sir.
Báwo ni?
Adúpẹ́ sà.
Torí ọgbọ́n àti ìmọ̀ àti òye tí Ọlọ́run fún ẹ, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ.
Àmín sà.
Yẹ àdúrà tí màá máa gbà fún ẹ nìyẹn. Lágbára Ọlọ́run yóò bá ọwọ́ àwọn ẹni bí òní bá ti wà ìyàwó àtàwọn.
Àmín Jésù.
Ọmọ ọlọ́gbọ́n ni ẹ́, ọmọ olóye ni ẹ́.
Sórí tó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé nípa pé Yorùbá wọn rí òkú wọn lò. Pé nínú Nàìjà ó sì tó. Because Yorùbá tó bá jẹ́ pé wọ́n rí òkú wọn lò, wọn ní máa lọ sí àwọn ìlú tí ò yẹ kó lọ lọ máa ṣe bí nìkan, àwọn Oman, àwọn Libya, àwọn gbogbo ìlú tí ò pọ̀, àwọn Kuwait, láti lọ máa ṣe iṣẹ́ outreach, iṣẹ́ kìíní, àwọn iṣẹ́ tó yẹ kí Yorùbá máa ṣe. Sọ̀rọ̀ ìgbà tó sọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ gidi ló sọ. Tí o gbogbo program Saheed ó ṣe níjẹta, ó sọ àwọn ọwọ́ yìí, ó máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ọgbọ́n wà náà. Ó ní Yorùbá, ó ní Yorùbá, ó ní ata, ó ní wọ́n láti lọ ṣe àwọn ìlú kan, àwọn èèyàn kan wọ́n láti lọ fún ọgbọ́n bẹ̀ wọ́n. Ó ní pé lè tí wọ́n ti nígbà yẹn wọ́n tó ṣe fún lórí tó òòṣà. Ọgbẹ́ ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá ní ó dẹ̀ ti sọ. Ó ní láti gba ara wọn sílẹ̀ lọ́wọ́ Nàìjíríà, ó ní ìjà ló máa parí ẹ̀. Ó ní láti tìrí sí, ó ní òfin wà láti Yorùbá nation. Ó lò nípa àwọn èèyàn wọn sí ní ọ̀sán ló fún gbogbo ọ̀rọ̀ àfẹ́ta. Ó lò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní láti tìrí sí. Sórí point of correction, èèyàn kan ń sọ̀rọ̀ nípa Professor Adéníran. Adéníran téèyàn fẹ́ sọ ó yàtọ̀. Professor tó jẹ́ Adéníran ìsọmọlá ọ̀la kìkì.
Ok. Látọ̀dọ̀ ènìyàn ní network, látọ̀dọ̀ wọn ni. Àtọ̀dọ̀ wọn ni bí wọ́n receive call. Ẹ go ahead, à ń gbọ́ yín nísìnyí.
Ó yàtọ̀ yẹn, Professor Kúnlé Adéníran nìyẹn, ọmọ ọ̀rà Èkìtì. Ilé Ifẹ̀.
Ok. So bàbá Adéníran tá à ń sọ yìí, Ifẹ̀ làwọn àbí?
Kì í ṣe ìtàn bí yìí o, ó yàtọ̀ sí ilé ìpápátá.
Ok, àti clear nísìnyí.
Ó ṣe education ní first time nígbà tó bá fọwọ́ wọn lórí 1999. He was a minister for education, Professor Túnjí Adéníran, ọmọ ọ̀rà Èkìtì.
Ok, ẹ ṣé gan ni.
Lecturer ní UI nígbà tó bá fi jẹ́ náà kó wá sí minister for education.
Ok, very good. Àti clear yẹn nísìn. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, daddy. Thank you, sir. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n. Wọ́n ti infiltrate wa ti pẹ́, but ẹ mọ̀ pé torí inú kan làwa kàn fi ń ṣe gbogbo Yorùbá nation yẹn, but àwọn tó infiltrate, because wọ́n expect level pé Yorùbá nation máa dé báyìí. Wọ́n mọ̀ páwọn èèyàn máa fọwọ́ kún bàbá Akíntóyè àti Ìgbòho lọ́wọ́.
Ẹ mọ̀ pé torí ọlọ́pàá lọ́la tó ń
Hello. Ẹ káàbọ̀ sàtúnba.
Òun kò ṣe gidi gan ládùúgbò tí o.
Àmín Jésù ṣẹ̀dùmarè.
Èyí tó ní gan ó kọjá gbogbo mílíọ̀nù àwọn ẹgbẹ́ Yorùbá nílẹ̀. Ọmọ akọni ọ̀rá tàwọn ẹgbẹ́ náà. Gbogbo ẹ̀yin èèyàn mọ́tẹ́ ń gbọ́ Kóìkì. Àtẹ tó jẹ president ni o. Àtẹ tí ò jẹ president ni o. Gbogbo wọn pátá àwọn mìíràn ìjọba ẹ̀rẹ̀kú ẹ̀wé nínú gbogbo wọn. Wọn náà wá pé lẹ́sìn tí wọ́n rówó gbà tó ti bẹ̀rẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ election, wọ́n rówó gbà dọ̀la. Ìjọba mọ̀ fi wọ́n ṣe ni pé wọ́n fi ara aráàlú ní wípé tí àbá ń jẹ wọ́n tọ̀rọ̀ owó gbà, wọ́n rí ronú pé wọ́n ra jàǹkà káàkiri ìjọba méjì àbẹ́tọ̀ wọn. Àbúrò olówó lọ́wọ́ ni kò lọ ní ọtí kọ́kọ́ lẹ́yìn ní kò ní ìbẹ̀rẹ̀ ní ìtọ́jú fẹ́ wà wàhálà. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ló kọ̀ọ̀tún aráàlú. Àrà tó wọ̀ lọ́wọ́ aráàlú dá tó yẹ wípé Nigeria politicians, they are killers either directly or indirectly. Omi lásán aráàlú ló ṣe fún fúnra ẹ̀, iná aráàlú ló ṣe everything fúnra ẹ̀. Tó lọ́wọ́ ọ̀rọ̀ Yorùbá yẹn ká jà fún yìí, ojú ti là. Ojú ti là gidi gan ni pé àwọn eléyìí ti ọ̀fà aráàlú náà, ṣùgbọ́n torí pé wọ́n rò gbọ́n, wọ́n gbé wọn káàkiri olófà Kíní kan ṣẹlẹ̀, mi ní sọ̀rọ̀ jù. Wọ́n ní ẹlòmíì sójà mi wà tó sì máa fi gbálẹ̀ káàkiri. Ọ̀rá ìdílé sójà kan tó gbálẹ̀ rẹ̀ sẹ́ńdì ìyàwó rí. Ọ̀sẹ̀ ìrọ̀rọ̀ sójà kan tó gbálẹ̀ sẹ́ńdì ìyàwó rí.
Mo rí sá, mo rí. Lọ́nà Ògùn State.
Ìmí ni wọ́n sì máa gbálẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Pé wọ́n á gbọ́ gbálẹ̀ báyìí, gbálẹ̀ ló máa gbà. Ọmọ ẹgbẹ́ ìwọ APC ẹgbẹ́ lọ́wọ́ ni wọ́n. Wọ́n á gbà gbálẹ̀ báyìí, ìbọn wọn là máa gbàdá lọ́wọ́. This is tó ìpa wàhálà.
Agbára náà.
Torí pé ìyá jẹ́ àlù.
Púpọ̀.
Ókè, wọ́n ti parí election sí i. Kí ló ń fa short of money circulation?
Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn paráàlú ni ètò ìwọ ìbá ní pé tó bá ti sí kìí sìn. Wọ́n lè bẹ́ẹ̀ rájú, báyìí lè bẹ́ẹ̀ ráyè tọ́jú agbára yìí. Wọ́n lè bẹ́ẹ̀ tọ́jú ẹbí, wọ́n lè bẹ́ẹ̀ tọ́jú ara.
Kò possible. Kò possible.
And everything in Nigeria, ó kàn inflate, owó inflate, owó inflate ní everyday. Look at what happened in Lagos couple of days ago. Táwọn ní owó ní wọ́n tó gbà pé àwọn òṣòwò mọ́, àwọn òṣòwò ta mọ́, aláàbí àwọn aláṣẹgbá, aláṣàwọ̀. Gbogbo tá à ń ṣe àwọn tẹ̀ pa ìrírí ìwọ Kóìkì lápá Ọlọ́run ànígbà Yorùbá ní sẹ̀lẹ̀ ní ẹ̀lẹ́pọ̀ nínú àbọ̀kọ̀.
Àṣẹ, àṣẹ Èdùmàrè bàbá, ẹ ṣé gan ni.
Ní agbá ẹlẹ́gbẹ̀rẹ̀ ìrọ̀rùn àtayọ̀ ló lọ wà ń bẹ̀rẹ̀.
Àṣẹ o, àṣẹ Èdùmàrè.
Àwọn ọ̀rẹ́ pa òní pálásẹ̀ lọ́gbọ́n Ọlọ́run bọ̀.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni bàbá. Mo rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀. Kí la máa ṣe sí báyìí? Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni, àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin bàbá àgbàlagbà, kò sí bá a ṣe fẹ́ wà tá à ní àwọn àgbà call mẹ́ta lẹ́yìn call mẹ́ta yẹn àwa ń dà. Mo kí ìyá mi Gbémilékè, ẹ̀gbọ́n mi Azeez, mo kí ìyá mi Beauty, àmọ̀ pé mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ yín. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi ṣẹwà.
Yà, Mr. Koiki, ẹ káàárọ̀. Ẹ wo inú kan náà ń lò, òun náà ní kẹ́ máa lò lọ. Inú kan ló ń gbé yín débi tẹ́ dé tó lé ní o. Mr. Koiki, mi ẹ̀ ń parọ́ fún yín. Mo dẹ̀ kú, mo kí ìdílé yín, mo kí wọn pé wọ́n kú oríire. Because irú àwa yìí ọba tí mọ ẹni tí ń jẹ́ Kóìkì family. Ẹ̀yin lẹ gbé orúkọ family yín, ẹ̀yin lẹ gbé jáde. Tọ́lá wa yóò mọ sórí pé ẹnìkan, àwọn family kan bẹ tán jẹ́ Kóìkì. Torí nígbà mi ti bá wo orí péjì nígbà mi tí mo bá wọ àwọn píṣọ yín tẹ́ máa post nígbà mi, mo máa ń wò pé níjọ́kanjọ́kan wọ́n ṣe bẹ́yìn náà ṣe máa ń gbé píṣọ bàbá Awólọ́wọ̀ jáde, làwọn àrọ́mọdọ́mọ náà ṣe máa gbé píṣọ yín jáde pé ah, bàtà ń jàjà fúnlẹ̀ Yorùbá ń gbà yẹn, ẹnìkan bẹ tán ń pè ní Kóìkì Media ni, wọ́n bá àwọn Nàìjíríà fa ìdí òtán lẹ̀. Wọ́n wá máa ń ro ìgbà tí yẹ̀ yẹn bá máa jẹ́ bóyá 200 years ni o, bóyá 100 years ni o, bóyá 150 years ni o sì sí o, mo kàn máa ń rò ni. Ṣé rí message tí àwọn ìyá Onítìrí tán fẹ́ pass sí olóyè, tán pass sí olóyè, kò sí tán fẹ́ pass, tán pass sí olóyè Sunday Igboho, òun náà pass sí bàbá Adéníran tí bàbá Adéníran fi resign tẹ orí yẹn. Message náà pass sí olóyè because gbogbo bí ìyá Onítìrí bó ṣe ń sọ fún bàbá olóyè Sunday Igboho pé tán ṣe pass message pé kán fi bàbá Akíntóyè lẹ̀ káwọn lè fa bàbá olóyè mọ́ra. Bàbá Adéníran mọ̀ ń pa bó ṣe ń pass message yẹn sí olóyè. Ṣẹ́rí bàbá yẹn, ẹni bá mọ èèyàn wò dáadáa á rí pé bàbá Adéníran, tó bá mọ èèyàn wò, á ti mọ̀ pé bàbá Adéníran ò sí èèyàn gidi láti wọ́n beginning. Ó níjọ́ kan tán fẹ́ pè fún rally tí bàbá yẹn wà lórí program ní One Media. Bàbá yẹn dé yìí mú, bàbá yẹn ò mọ̀ báwọn èèyàn wọ́n notice nǹkan tó ń ṣe lọ́jọ́ yẹn. Bàbá yẹn ó yín mú pé ó sàn fi ó yín mú pé rally ìpìlẹ̀ fẹ́ ṣe. A kàn ń wò lọ́jọ́ yẹn nìkan àbá ní bàbá yìí ṣe máa wà báyìí. Ṣé ló ti pẹ́ tí bàbá yìí ti wùwà burúkú yẹn? Ó ti pẹ́. Òtítọ́ ló dẹ̀ máa ń lékè irọ́. Òtítọ́ yẹn ló jáde lọ́jọ́ ìní o tó gbé yín lékè báyìí o, pẹ̀lú gbogbo nǹkan tó ti fojú yín rí lórí ọ̀rọ̀ rédíò yẹn. Ṣé rí wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòyí tó máa ń bá òtítọ́ yẹn ló délé nì. So gbogbo àwọn tó ti ṣẹ̀yìn nígbà yẹn, tó ti bú yín, tó ti ṣe gbogbo ẹ̀, ká máa lọ torí àforíjì lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ìwà tó ti wù ú gbà yẹn. Torí àdàbí ọmọ ń jà ju ègùn lọ, àdàbí ọmọ ń jà ju ògùn lọ. Torí wọn mọ àwọn tó ti fẹnu kọ látara yín, wọn ò mọ̀ wípé ẹ̀ fọwọ́ mẹsẹ̀ pa ọ̀rọ̀ rédíò yẹn.
Jáde sí ìbò náà fẹ́ fojú sí báyìí. Àtẹnitẹ́jọ́ ń sọ̀rọ̀, àtẹnitẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ mọ, tẹ́jọ́ ríra jọ ojúmọ́, ibo náà fẹ́ fojú sí? Sẹ́rí banijẹ́ banijẹ́ kọ́ máa rántí ọjọ́ kan táwọn kan náà máa ba òun jẹ́ o. Kọ́ máa rántí ọjọ́ kan táwọn kan máa ba wọn jẹ́. Ṣé ara àwọn èèyàn notice kankan ni àwọn tó gbé bàbá Adéníran sáàrin wa? Láti Ilé Ifẹ̀ lọ̀rọ̀ ẹ ti jáde wá pé táwọn èèyàn mọ̀ láti Ilé Ifẹ̀ ni ọ̀rọ̀ ẹ message bàbá náà ti fi bàbá Adéníran láti fi pàrókò sínú Yorùbá Nation, bẹ́ẹ̀ kò yí àwọn èèyàn. Bẹ́ẹ̀ Ọlọ́run dẹ̀ mú pé bàbá Adéníran tẹ́ mọ̀ pé ìjọ tí heritage máa kọ́kọ́ ṣe ìbúra fún bàbá wa Bánjí Akíntóyè, ṣé mọ̀ pé nígbà tó ṣe ìbúra fún bàbá Bánjí Akíntóyè tán, níṣojú gbogbo àgbáyé ni heritage ṣe ìbúra fún bàbá Bánjí Akíntóyè náà, ó tún gbé bàbá dì sí bàbá Adéníran wá sórí program ẹ̀ láti wá ṣe ìbúra. Àwọn Yorùbá lè sọ wípé ọjọ́ tí ọmọdé tó bú ìrókò tó bójú wẹ̀yìn ni, òòjọ́ kọ́ lolúwere máa ń pa ni o. Ọ̀rọ̀ bàbá dé tí bàbá Adéníran kó rántí pé òun ti múlẹ̀ fún àwọn ọmọ Yorùbá, ó ti ṣèbúra níwájú gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ó ti ṣèbúra wájú wọn o. Ilẹ̀ lọ́jà lọ́jà ìpè lọ́jà bàbá Adéníran sí o, òun ló tú àṣírí bàbá Adéníran síta o. Ẹni tó bá kú, ẹni tó bá múlẹ̀, oríṣiríṣi ọ̀nà ní ilẹ̀ máa fi dá lọ́mọ ní ilẹ̀ tó bá dalẹ̀, oríṣiríṣi ọ̀nà ní nǹkan máa fi ṣe o. Kò ṣe nǹkan tó pè sílẹ̀ lọ́jọ́ tó ń búra yẹn, kò ṣe nǹkan tó pè pé kíkẹ́ bá ń ṣe òun, kò ṣe nǹkan yẹn lọ́mọ, kò ṣe àti bí nǹkan tó pè yẹn nìkan yẹn ti máa bẹ̀rẹ̀ ti ṣe o. Nǹkan mìíràn wọn lọ́mọ fi gbà yọ sí ní búra tó búra yẹn lọ́mọ máa gbà yọ sí tó sì máa bẹ̀rẹ̀ sí jà níjọ́ tó bá ti dalẹ̀, torí bàbá yẹn ti dalẹ̀ tipẹ́, ó ti dalẹ̀ tipẹ́, dẹ̀ tún wá búra níwájú gbogbo ọmọ Yorùbá wípé tó bá dalẹ̀, ó dẹ̀ tún wá ilẹ̀ tó tún wá dà yẹn, iṣẹ́ kó wá stop ẹjọ́ tó búra yẹn, ó tún wá pọ̀ tí láti máa dalẹ̀ yẹn lọ. Ilẹ̀ ìpè yẹn ló wá ń jà bàbá yẹn sí.
Ẹ ṣé gan ni, bàbá wa.
Bàbá yín dúpẹ́, Mr. Koiki, bàbá yín dúpẹ́ pé Ọlọ́run gbérí, ó ń gbérí, ó ń gbé yín jẹ́rí àwọn ọ̀tá yín.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run dẹ̀ máa gbé yín jẹ́rí láyọ̀ lágbára Ọlọ́run.
Thank you so much. Ẹ ṣé gan ni.
Ìṣọ́ rẹ̀ tó ní, ìṣọ́ Ọlọ́run tó nípọn, tó nípọn, Ọlọ́run máa fi sọ yín lọ sọ yín gbogbo bí tẹ́ bá lọ ẹ̀ ní kàgbákò lójú ọ̀nà. Wọ́n jáde kò wọlé, kò ní jẹ́ ti yín lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Wọ́n jáde kò wọlé, kò ní jẹ́ tàwọn ọmọ yín.
Àmín.
Kò ní jẹ́ tàwọn ìyàwó yín, kò ní jẹ́ tàwọn àbúrò yín, kò ní jẹ́ tẹbí yín. Gbogbo ibikíbi tẹ́ bá ta gbòdé tẹ́ lẹ́ka dé, ẹ ní gbọ́ bànújẹ́ aburú lórí wọn lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Ọ̀rọ̀ ayọ̀ lásán.
Inshallah. Ẹ ṣé gan ni. Mo kàn ń wo one of the WhatsApp tí wọ́n forward sí mi, even after tí wọ́n náà fẹ́ set up a committee lórí ọ̀rọ̀ rédíò yẹn, but Ọlọ́run yọ yín, àtẹni tó set up committee yẹn àtàwọn tó fẹ́. Ọlọ́run yọ yín pé pè mí wá sínú committee yẹn, but gbogbo chat yín ni wọ́n send sí mi. I'm not gonna mention the name of everybody there, but Professor Wale Adeniran wà nínú committee yẹn. This is recently o, nígbà tó ní kó lọ wọ́n ní kó lọ investigate èmi lórí ọ̀rọ̀ rédíò, the same radio tí bàbá Adéníran àti Maxwell tó da gbogbo ẹ̀rù. Ọlọ́run yọ yín, gbogbo yín ni mo sọ. Ìyàwó mi ní, "Ah, ó dà bẹ́ẹ̀ ṣe pè mí wá sínú meeting committee yẹn." Ẹ gbọ́ ṣìgìnì ọ̀rọ̀. Kí ni mo sọ fún yín? Ọlọ́run yọ yín ni mo sọ. Wọ́n ń bi lára àwọn tó jọ wà nínú committee yẹn, ẹgbọ́n kan tẹ́ni yẹn sọ. Ẹni tó bi wọ́n pé, "Good day, sir. I would like Mr. Koiki to be part of this committee. Good day, ma. I would like Mr. Koiki to be part of this committee." Professor Wale Adeniran ní, "Have you been able to reach?" Mo ní dárúkọ ẹnì kan tí wọ́n ń dárúkọ. Wọ́n ní, "No, sir. That is why I called you. I wanted to get a number from you, sir." Then the next person tún béèrè pé, "Good day, sir. I would like Mr. Koiki to be part of this committee. Good day, ma. I would like to Mr. Koiki to be part of this committee." Arábìnrin wa ń béèrè lọ́wọ́ Professor Wálé Adéníran pé, "Deputy Alana sir, do we need to add Koiki to this committee?" with a question mark. Lẹ́yìn tẹ́ gba owó rédíò lọ́wọ́ èmi tí mo kó fún yín, tẹ́yìn da gbogbo ẹ̀rú pẹ̀lú Maxwell. Wọ́n ní ẹ̀gbọ́n kan tí ẹni yìí sọ kẹ́ lè mọ̀ pé bàbá Wálé Adéníran ti sọ tó máa ṣe fún wọn. Ó ní ẹni wá ní, "I can't remember you mentioning his name. Mr. Ayo wants him to be." Yes sir. Ẹ mọ̀ tí Professor Wálé Adéníran sọ at 14:18 p.m., "Is it necessary?" Pé so necessary kémi wà níbẹ̀, because wọ́n mọ̀ pé máa tú àwọn ọ̀rọ̀ sílẹ̀. But Ọlọ́run yọ gbogbo yín o. Ẹ lọ dúpẹ́ fún rí yín pé ẹ pè mí sínú committee yẹn. Ìyẹn kan náà tún sọ, "Koiki doesn't have to be a member of this panel, but I think we must invite Architect Akinola George, Koiki and Dr. Coker to face this." Kò ní dáa fún gbogbo yín bẹ́ẹ̀ ṣe pè tó bá yẹ pé pè mí sínú panel yẹn, ẹ bá rí èpè lẹ́nu mi. Mad people all over the place. Èyí olùlọ́sí burúkú yìí. Ọlọ́run yọ yín. Ìyàwó mi ó ń pet mi nígbà yẹn, ara mi gbóná gan nígbà tí mo sọ fún un. Ó ní ẹ má jẹ ìyàwó mi. Ó ní tó bá yẹ pé pè mí sínú panel yẹn, gbogbo yín pátápátá ni máa fún lépè, gbogbo yín pátápátá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èmi jáde wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, wọ́n raise owó lórí platform, èmi kówó bàbá Wálé Adéníran àti Maxwell. Ẹ̀yin ṣé mọ̀ pé rédíò yẹn tó ṣe ń ṣe online radio, tí bá sọ fún yín pé online radio is already active, yàtọ̀ sí rédíò tá a fi ṣe. There's already online radio pẹ̀lú apps tí Dr. Kuka ti ṣe. Mad people all over the place. Wọ́n ti infiltrate wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àkọ́ ń pariwo Yorùbá Nation, no going back, Yorùbá Nation, ẹ jẹ́ á ṣe protest, ẹ jẹ́ á ṣe rally, ẹ jẹ́ á ṣe this. Àwọn kan fà wá sísàlẹ̀. Dr. Coker has already had the radio, the online version tó ń ṣe èyí ká tó fẹ́ ṣe. The online version was already running pẹ̀lú apps ẹ̀. Ó da gbogbo ẹ̀rù. And today àwa ń pariwo pé àwọn èèyàn ò gbọ́ Yorùbá Nation. Èèyàn mélòó ló fi máa jókòó máa gbọ́ 3 hours 28 minutes live show? Was that not the reason why we wanted the radio? For now, this is going to be my last call. I'm not involved with anybody. I'm adashing nǹkan mi fúnra mi báyìí. Mad people all over the place. Ẹ̀gbọ́n sókè ìyá mi. Ẹ fẹ́ bá mi lórúkọ jẹ́. Kọ́ máa pè mí sínú committee. Bàbá Wálé Adéníran ló sọ bẹ́ẹ̀ o, ẹ má bínú ọ̀làjà ẹ jọ̀ọ́. Bàbá Wálé Adéníran ló sọ bẹ́ẹ̀. Wọ́n bi bàbá Wálé pé, "Deputy Alana, do we need to add Koiki to this committee? I can't remember you mentioning his name." Bàbá Adéníran ní, "Is it necessary?" Ọlọ́run yọ yín.
Hello?
Ẹ̀gbọ́n sókè mà.
Yeah. Ṣe rí ọ̀rọ̀ àwa Yorùbá, àfi kéèyàn fi sẹ́nu kó dákẹ́. Àfi kọ́ lọ́n ṣàánú fún wa. Àwọn bàbá tó jẹ́ pé ó yẹ ká máa wò, kó jẹ́ pé kó máa káyè, kó jẹ́ pé ká máa ní pé ó yá ibi tó ń kó wa lọ, káwa náà máa tẹ̀lé wọn. Àwọn náà tó ń ṣe bọ́n ṣe ń ṣe. But mo ṣáà mọ̀ pé dájúdájú Ọlọ́run á bá wa ṣe.
Àmín.
A dẹ̀ máa débi tó yẹ ká dé lágbára Ọlọ́run ọba.
Máa débẹ̀.
Ọlọ́run kàn fi gbogbo wọn hàn náà pé at least lẹ́yìn pátá bá débi tá à ń dé, àwọn èèyàn náà iná la máa bára lé, la máa ní pé àwọn lè bọ̀.
Ọkàn spread down ni,
At the end of the day, àwọn kọ́ wọ́n máa sọ nǹkan ní bálabàla mọ́ nù lọ́wọ́ ni. But thank God tọ́lọ́run bá wa fojú wọn hàn, Ọlọ́run ọba ló máa máa dá ẹjọ́ fún wọn. So irú nísìnyí, gbogbo ìgbà tó ń pariwo ti ní lórí ọ̀rọ̀ rédíò, everybody, gbogbo all these medias tó ń sọ̀rọ̀ pé Koiki ṣe náwó, ó ti kówó rédíò jẹ ọ́, kán béèrè lọ́wọ́ Koiki
Ó ń béèrè. Mo mọ̀ pé dákẹ́ ẹ̀sán kankan gbogbo ìgbà yẹn. So and the wisdom tó lọ́n fún yín, lágbára Ọlọ́run Ọba, kò ní gbà lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run Ọba, gbogbo bọ́lọ̀ bẹ̀rẹ̀ ṣe ń ṣe, lágbára Ọlọ́run Ọba, ẹ̀ ní ṣàṣe tí ojú òde ní tì yín lágbára Olúwa. Ọlọ́run á máa dáàbò ẹ̀bùn yín, á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ yín àti gbogbo nǹkan tó ń jẹ́ tì yín lágbára Ọlọ́run. Masha Allah, la hawla wala quwwata illa billahi al-azim. Ẹ̀rọ ẹ̀kú iṣẹ́ gan-an ni, ẹ̀kú iṣẹ́ o.
Ẹ ṣé gan ni, ìyá mi. Thank you so much.
Yorùbá Nation, lágbára Ọlọ́run Ọba, wá sí ìmúṣẹ.
Ìsọgbọ́n ẹ̀ lọ́fẹ̀ẹ́ bọ́kọ̀.
Yàrá. All right then.
Ẹ ṣé gan ni. Thank you so much. And that is going to be our last call, and I'm just going to start summarizing. Ẹ fọkàn balẹ̀. Ẹni media tó confirm. Ìlú òyìnbó lèmi gbé for 24 years. Background tó dáa ni mo ti jáde. But àwọn táwa kọ̀ bá pàdé láàrin journey làwa kàn finú kan bá gbogbo wọn lò. Ìgbòho náà kàn finú kan bá gbogbo wọn lò. At the end of the day, they had a different mission. Bàbá yẹn wá yẹn wá já, irú bàbá yẹn ló máa jáde, tèmi máa bì. Mo rántí reaction mi bá mi. Èyí ni gbogbo jágbajàgba yìí kẹ́ ẹ jẹ́ má ti ẹ jẹ́ ìyẹn ó yẹ yín. Kódà bàbá Adéníran gan ó ń gbọ̀n ni. Bàbá yẹn ló wá ń jáde lẹ́yìn wọn á release audio. Audio wo ló ń release? Èmi wà nù fíìmù yẹn ni. Kọ́ sọ pé mo parọ́ pé àlọ́bì kan, kọ́ sọ pé àwọn kọ́ ni bàbá ní kọ́ hand over, kọ́ handle rédíò. Ṣé bàbá Akíntóyè sọ fún wọn pé kọ́ má fi Kóìkì sínú inú rédíò committee nígbà tí mo kówó fún ìlànà ẹ? Ṣé bàbá Akíntóyè sọ pé ẹ Kóìkì ọmọ mi o? Kódà nígbà tí mo lọ sí Ifẹ̀, tí bàbá ìyẹn ó lè Wálé Bánkọ́lé tẹ̀ ń Bánkọ́lé yẹn, kí nìyẹn pé rẹ̀ tí wèrè yẹn gbé wá tó ń daṣọ bojú, lèmi tí mo ti mọ ẹni tó jẹ́ nígbà yẹn pé ẹni tó ń pè lélẹ̀, gbogbo wọn ti kájọ bàbá yẹn, wọ́n ti gbà owó tí yẹn gbà lọ́wọ́ bàbá Akíntóyè, òun ló ń lọ náà nǹkan yẹn. Kí lórúkọ ẹ tó ń da tó jáde tó ń dẹmọ tó lóun ti lérúkọ àwọn ọmọ? Ṣé Bánkọ́lé àbí kí ló ń jẹ ẹ? They are all criminals. Nígbà tí yẹn rí mi lórí ìjókòó tí bàbá pè mí, bàbá dá dúró pé ọmọ àwọn kan ń bọ̀, ẹ Pásítọ̀ Bánkọ́lé, bàbá Akíntóyè, wọ́n dá dúró pé ọmọ àwọn kan ń bọ̀, pé ṣèbó náà. Nígbà tí mo dé báyìí tó rí mi báyìí, ó náà mọ̀ pa rédíò. Bí ó ti parọ́ fún bàbá pé òun mọ̀ pa rédíò, fi gbọ́ owó yẹn lọ́wọ́ àwọn bàbá. Nígbà tí mo dé, mo ní ẹ̀yà ìṣàlàyé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe rédíò yẹn fún wa, ìkọ̀sí mi ò ní sọ bá a ṣe fẹ́ ṣe. Mo ní káwọn kóun kọ́kọ́ ṣàlàyé tiẹ̀. Àwọn méjì lọ́jọ́ jókòó. Nígbà tó sọ gbogbo ẹ̀ báyìí, ó get message pé ọmọ olóyìnbó lélẹ́yìí, eléyìí ń ṣe kọ̀kájọ bàbá yẹn. Bàbá yẹn kọ̀ believe everybody. Bàbá Akíntóyè ni mo sọ, believe everybody. Owó tí yẹn gbà lọ́wọ́ bàbá Akíntóyè ló lọ náà nǹkan yẹn. Láwọn kan ló ti ní problem ní Benin Republic, according to what I heard. Ẹ ṣe jàre, ìyá mi Sarah. Ẹ fọkàn balẹ̀ yẹn, ọmọ Yorùbá. Bí bó bá ti rẹ gbogbo media, ìgbà ilé gbogbo tèmi ṣẹ̀ máa dìde. Wàhálà wà lórí program. Àwọn ọmọ wọn mọ èèyàn tí mo jẹ́, mo sọ fún yín. Nígbà tá a ṣe wà ní Ṣàngó Òde tá à ń jáde, àwọn wàhálà ló lè ròyìn fún yín, cousin mi. Ẹ mọ̀rọ̀ engine tó wà lára mi. Mo ní Yorùbá Nation, mo ní full time lèmi ṣe. Nígbà tí wálé yẹn tó bá ìjọ ìmọ̀mọ́ tó ní òun ni Pásítọ̀ Bánkọ́lé. Mo ní sọ ìwọ tẹ̀ ní tẹ́ni gbé wá. Ok, mo kàn ń wò báyìí. Ó ti kóríṣiríṣi lé bàbá yẹn lọ́wọ́, ti sọ oríṣiríṣi lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló náà mọ̀ pa rédíò, ó náà wọ́n lè ṣe o. Ok, that's fine. Báwa ṣe tún take up padà wá sí Ìbàdàn nìyẹn pẹ̀lú àwọn security bá mi. Èmi nìkan mo lọ́ngbà yẹn o, pẹ̀lú èyí tó criminal Criminal, ẹ ti mọ̀ yẹn. Bọ̀dá mi, bàbá mi, bàbá mi, ẹ ti mọ̀, ẹ ti mọ̀, ẹ ti mọ̀ sọ. Kí n má ti dárúkọ ẹ̀. Bàbá mi, bàbá mi, ebi ń pa mí, mo ì tí ì jẹun. Ikùn mi ń taná, ikùn mi, ikùn mi, ebi ń pa mí. Ẹ ti ràn yẹn. Tó bá ti pè nígbà yẹn, èmi náà ni mo gbé gbogbo wọn, mo promote wọn níbí báyìí. Ní bàbá mi, ìyàwó mi a máa sọ pé criminal ni gbogbo àwọn eléyìí tí wọ́n ń sọ yìí o, criminal. Ẹ mọ̀ pé ọkùnrin yẹn, kí ni ìyá yìí sọ? Nísìnyí ìyàwó mi máa ń fi mí rẹ́rìn-ín ní sọ pé criminal ni gbogbo àwọn tó ń bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi. Bọ̀dá ló ní bọ̀dá òṣì, èyí ò lè. Criminals all over the place. Àní bàbá mi, bàbá mi, ebi ń pa mí, bàbá mi, ṣekúṣẹyẹ, ṣekúṣẹyẹ. Àní bàbá mi, bàbá mi, ebi ń pa mí. Má dárúkọ ẹ̀. Àwọn tó mọ̀ tí mọ̀, àwọn tó mọ̀ tí mọ̀ sọ tí mo ti yọ. They are all criminals. 419. Àwọn expect ìpọ́rọ̀ Yorùbá nation máa lọ bá ṣe ń lọ yìí. They thought it's like a money venture. So we were like a threat to a lot of them. Ó lọ kọ́ àwọn ọmọ kan wá níjọ́ náà kan, wọn náà wà ní igbó kan, òun wà pẹ̀lú wọn, ó wá kọ́ àwọn boys yẹn dé, ní àwọn ọmọ yẹn dé gan, wọ́n lé kinní kan. Ló tún bypass, á tún bypass. Ó ti gba díẹ̀ lọ́wọ́ Yèyé Dára, á tún lọ báyìí, ó dà kó gbà lọ́wọ́ àwọn kan náà ní Canada. Àwọn tó wà láwọn diaspora tó wá ń dì pẹ̀lú àwa nígbà yẹn, wọ́n fi gbà á náà, àdé dì pẹ̀lú Koiki mọ́, à dì pẹ̀lú the right source. Wọ́n gbá gbogbo yín dáadáa. Bọ̀dá mi, bọ̀dá mi, they are criminals. Èmi àti ẹ̀ lájọ lọ níjọ́ náà lọ́hùn. Ẹ má worry, classify information àgbéyẹn sábẹ́ ẹ̀kún. Bọ̀ bàbá Adéníran, ọ̀nà méjì tí mo sọ̀rọ̀ lé lálẹ́ yìí, ẹ kọ release audio kan, ẹ sọ pé ọmọ pamọ́ yín, pé ọmọ yín o, Koiki lórí tó ń sọ lórí show yẹn, ó kọ̀ fi ń dẹnu ni. But mo sọ fún yín pé ẹ mọ̀ pé kan èmi àti Ìgbòho lájọ tẹ̀lé yín. Ìkejì, ẹ lè sọ pé at least lórí ìjókòó mo raise ₦2 million ọ̀rọ̀ rédíò, but ẹ yọ mí ní setting rédíò náà lé ní nísìn, ẹ jẹ́ kó deliver. Ẹ̀yin gangan lẹ jẹ́ kó deliver àti Maxwell, because ẹ ní another agenda, but ìyẹn kọ́ kò ní jáde lálẹ́ yìí. Ṣé àwọn pọ́n ní Maxwell náà tún ṣe rédíò tiẹ̀? Ẹ̀hẹ́n, ó yẹ yín. Àwọn fẹ́ ṣe rédíò fún Yorùbá, ìyẹn náà tún ṣe rédíò tiẹ̀. Àwọn ọmọ Yorùbá wá ń dúró de rédíò. Ẹ wá ní rédíò jáde, ó máa jáde. Ẹ jẹ́ a gbọ́ You Don See Igboho ká máa lọ jàre. Mo ti shoot over time. Èèyàn mi náà dẹ̀ ní kí la máa ṣe sí báyìí. Èèyàn lólùfẹ́ wa sọ fún yín, máa fojú wọn ìmọ̀, máa fojú wọn máa bó, máa fojú wọn máa bó. Àwọn ọmọ Yorùbá wọn dúró de rédíò, wọn á pe Kóìkì, Kóìkì rédíò náà dá. Olè tí kówó jẹ, olè, olè. Bàbá tó dẹ̀ tí wọ́n dẹ̀ kówó yẹn fún, ta fi kó fún Dr. Koka gbowó lóòótọ́ o, gbọ́ pé rédíò jáde, ẹ̀ gbọ́hùn rédíò yẹn, bàbá Adéníran ló wà involved because they had a different agenda. Because we were go tí bá ṣe test rédíò yẹn, ó jáde test ibi. Ok, Tesla bá fẹ́ jáde nísìnyí, wọ́n kọ́kọ́ máa ṣe test. Tesla mọ́tò yẹn, wọ́n kọ́kọ́ máa parade ẹ̀ káàkiri, wá ṣe test. In tó bá ti mú eré test, ó gbọ́dọ̀ jáde nìyẹn. So kí ló wá dé tí rédíò jáde? Ah, wọ́n ní gbẹ̀gbọ́n àwọn nígbà tí Dr. Koka pé àwọn tó sọ pé 30 million, because they had a different agenda. So many times ní Maxwell náà ti pè wọ́n ní ẹ pé àwọn fẹ́ fún àwọn media kan lówó, kí èmi wá bá wọn raise owó lórí platform èmi. Ẹ ti gbà pé gbọ́wọ́ lọ́wọ́ mi. Ẹ jẹ́ àgbọ̀ ìdán sí gbogbo àwọn tó lọ́wọ́ má people over the place. Well, Miss Prince Ademola, àwọn èyí bẹ́ẹ̀ pé I don't even know the reason why you won't be part of the committee. Because mọ̀ pé tí bá wà nínú committee yẹn, a gbọ́dọ̀ execute ẹ̀. Orúkọ tèmi ló wà at stake. If I was part of the committee, Tí Dr. Coker dẹ̀ ti ṣàlàyé tá a fẹ́ ṣe fẹ́mi tí mo dẹ̀ mọ̀, tí mo dẹ̀ ní kọ́ lọ present ẹ̀ fáwọn náà. So kí ló wá kù? Ẹ release owó kí iṣẹ́ dẹ̀ máa lọ. Ọkẹ́ ọ̀dẹ̀ padà wá, a máa máa sanwó every month. Ìyẹn dẹ̀ di wàhálà, rédíò dẹ̀ get stuck. And the two main people there was Maxwell and Professor or Babawale Adeniran. But Yoruba Nation is still going on. But a dúpẹ́ pé topic alẹ́ tí mo fẹ́ ká mú jáde ni pé the Yoruba Nation is non-violent. Pẹ̀lú bí ṣe pariwo tí mo ṣe dẹ́nu tó, àyìnbọn fún yàn kankan, àdẹ̀pọ̀ olóṣèlú kankan in the 3 years, torí pé a kì í ṣe mùjẹmùjẹ. Expectation yìí nìyẹn pé a máa wọlé, a máa lọ máa pa yín. Ìgbòho máa ní ká wá pa yín sínú ilé. No, bọ́ lórí media, máa pa gbogbo yín lórí media. Ẹ ní nísìnyí sórí ìwọ tó ń support Tinubu, ó jẹ́ sá kúrò lórí Koiki Media, torí wàá ní àtàtà. Kí ni mo sọ? Wàá ní àtàtà. Ẹ tí mo fẹ́ bá yín fà, ẹ mọ tán pè ní media ni. Mo sọ fún yín pé it is not àmàlà joint, ó ń ṣe búkà. Ẹ jẹ́ play anthem ká máa lọ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Thank you so much, everyone. Mo kí àtọ́gbé mi lọ́mọ. Yeah, service charge, máa kàn ṣe rédíò, àní máa sanwó, ọ̀fẹ́ la máa ṣe. After wo installation tìbá máa sanwó every month. Oríṣiríṣi èèyàn wá ń pè ẹ̀kọ́ ìkẹ́ àfi bá ṣe meeting ẹ̀fẹ̀ ní àkàn ó bá pè mí pẹ́rẹ́ ẹ̀ tẹ̀ tó bẹ́ẹ̀ náà anyway. And that's the reason why they know. Because route tèmi fi gbà lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tó bá yẹ pé wáyé ká tẹ̀ mọ́lẹ̀ dáadáa ni, by now government á ti gbà sí fún government. Bọ̀wọ́ jẹ́ ká tẹ̀ mọ́lẹ̀ dáadáa. It's okay, it's no problem. Anthem ni mo wá o. Tó bá yẹ pé a tẹ̀ mọ́lẹ̀ dáadáa fún federal government, by now the federal government will be asking us to come and sit on the round table. But since people like àwọn bàbá yẹn, bàbá Wálé Adéníran, ẹ imagine tó bá yẹ pé rédíò yẹn ti ń fluctuate, tó ń penetrate gbogbo local area, àwọn kìnìún kan, they are criminals. Ayọ̀míkún, thank you so much. Mo kí gbogbo ọlẹ́ nǹkan sí i. Wọn ò ní bàjẹ́ níwájú yín, ẹ̀yin náà rẹ̀ ní bàjẹ́ níwájú tèmi. Tó bá ń sọ ọ̀rọ̀, ẹ̀yin má worry. Ó lè take mi ní 6 months, 2 months, 3 months, but tí bá jáde, màá fún yín ní evidence ẹ̀. Àfi tí bá mọ̀ bọ́ lórí movement, àfi tí bá fi sọ̀rọ̀, torí kò ṣe gbogbo ẹ̀ náà ni màá sọ, àfi tí bá fi sọ̀rọ̀. I know a lot, and that's why they know and they're scared of me. Mo sọ fún yín pé ìyá yẹn, èmi ló wish pé kó gbé mọ́ra ju the other guy tí ó ń bá wọn ṣe program lọ, but they know that I will not be involved in that nonsense. Kò ṣe pé mo perfect, but lórí ìrìn àjò yìí, àbá yín fa wàhálà. Small body yìí, àbá yín fa wàhálà. Mo dẹ̀ sọ fún yín, ẹ bá káàkiri káàkiri, ìyá tèmi náà, àdúrà kò dúró. Ìyàwó tó béèrè tí mo fẹ́ sílé, kò wọ́n ń ṣe lójoojúmọ́ ni. Èmi máa ń sùn tí bá ti lọ nínú, mo lọ sùn níyàn, máa datọ́, mo kàn án rún ni. Mo bá ti sùn ní sí, mo sùn lọ, mo dẹ̀ ń lálàá, mo ní kankan. But tó bá jẹ́ pé rọ́ọ̀lì mi pa fún gbogbo ọmọ Yorùbá tẹ gbogbo tẹ bá ń ṣe á ràn mí. But tó bá jẹ́ pé kò ń ṣe rọ́ ni mò ń pa bẹ́ẹ̀ lọ sínú inú ẹ̀mí burúkú, kò lè ràn mí, because káwọn èèyàn wá lálàáfíà, ká bọ́ nínú pẹ̀rú lèmi gbé dání. But a lot of you will now realize you are all criminals. Ìgbòho kọ́ ọmọ ní àti bàbá Akíntóyè, ẹ kàn ń bá wọn jẹ, ẹ ń bá wọn mu, ẹ̀yin náà lẹ́ ń tà wọ́n. Ẹ wá ní kémi má fún wọn ní loyalty ni. Àwọn méjèèjì ní loyalty ni mo sọ fún wọn, and that loyalty will be there forever. Orí àwọn la máa sùn. Bẹ́ẹ̀ ni ìyá yẹn, èmi gangan ló fẹ́ gbé mọ́ra, èmi gangan ó dùn gan bí a gbogbo tó lọ ṣe pé Kóìkì ló máa tẹ̀lé wọn, máa fi Ìgbòho sílẹ̀, máa tẹ̀lé nonsense. Yorùbá Nation, no going back. Yorùbá Nation for life. Orin àlá máa sùn. Àgbéga Àgbéga. Ìgbàgbọ́ àti bẹ̀rù. Ṣiṣẹ́ ìṣọ̀kan nìkẹ́jẹ́. Eunice. Bẹ́ẹ̀ ni, èyí náà lẹni kí n máa fọ̀rọ̀ sí kùbí àgbà. Mò ń rọ́jù mo dẹ̀ fi síbẹ̀ fún ọjọ́ ọ̀la náà ni. Ẹ ṣé gan ni, ẹ̀yin ìyá alálùbáríkà, ẹ̀yin bàbá alálùbáríkà. All hail Biafra! I love you all, and I love everyone that wants freedom as well. Ọlọ́run àbá wa tún Nnamdi Kanu sílẹ̀ o. Ìyá mi gbé mi lékè, ẹ bá ń kí grandma dáadáa. Òrò ayọ̀ la máa sùn. Bye for now. Àyẹ̀rẹ́ kápẹ́lì díyà òjò bí ẹ̀ka tó máa lọ àti bá mi òòṣà. I love everybody. Yorùbá nation for life. No going back. Akínwándé Francis, ẹni tí n bá dárúkọ ẹ má fi ṣèbínú. Ayọ̀míkún Dámíjú, everyone, I love you all. Ìyá mi Beauty àmọ̀ pé Dizzy 123, bye for now. Ẹ ìyá mi Comfort, àwọn tó ń tọ́jú mi dáadáa nìyẹn. Love you all. Kúnlé Bakers, I saw it, my brother. Ó dàárọ̀.
Ọmọ Oòduà. Ọ̀gá Fúlàní, ọ̀gá Fúlàní, ọ̀gá Fúlàní ló jẹ́ o. Yorùbá nation yìí ti gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sílùú mìíràn.
Ó dàárọ̀ wà látà.
Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful.
Ìyá lálùbáríkà, ìyá Kóìkì gangan nìyẹn, ìyá ọmọlára, ìyá bàjálà, èmi gangan. Wọ́n ṣe ń bù ìyá yẹn lójoojúmọ́ báyìí. Ó sọ fún wa pé Kóìkì lòun máa ṣe òun ṣe ti yín. Gbogbo platform máa ti ń bù ìyá yẹn, ìyá yẹn ò dá wọn lóhùn. Ẹ ṣé gan ni, ìyá mi. Thank you so much. I love you so much. Ó dàárọ̀. Bye for now.